Mohbad náà ni mo sì fi ṣàánú. So far tá a bá ń gbọ́ orin ẹ̀ tó sì ń dùn létí wa, tá a bá dẹ̀ máa pè sí show, àmọ́ nǹkan tó máa gbà ní ọwọ́ wa. Ẹni tó dẹ̀ ṣe ẹ̀yìn bí báwo lọ́yìn ń ṣe, èèyàn tó ṣẹ̀yìn ló ṣẹ̀yìn dáadáa tí ò gbàgbé ẹbí ẹ̀ má jà.
Ẹni tó ṣojú ẹni ò ṣe é, ẹni tó sẹ́yìn ló pegedé.
Ṣojú Ló pegedé. Ẹ ṣé ìyá mi, God bless you. So àwa tí a fẹ́ ṣẹ̀yìn, ẹ jẹ́ ká dúró dáadáa, ká wò pé wẹ́ ẹlòmíì lè ní à kí ni ṣé family ni no. Èèyàn tó bá ti jẹ́ ẹlẹ́wọ̀n ẹlẹ́ran ara bíi tiwa, tàdé jẹ́ pé ẹ̀mí kan náà ló jọ ń mí nínú wa.
Adeke Benson.
Tí anything bá ṣe, a gbọ́dọ̀ dúró tí in case nǹkan bá ṣàwọn náà lọ́jọ́ iwájú, kéèyàn lè dúró tì wá ní.
We are back. A wá lọ sí àwòdì àwọn tí Wùnmí.
Kò sẹ́ni tí ó kọjá àdánwò. Ẹ má jà ṣe mistake o. Àdọ́tán ni ká má rí. Kò sí ẹni tí ò lè ṣe àṣìṣe, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò lè mú láti gbéga. Ọlọ́run máa ń mú ẹlòmíì láti gbéga, Ọlọ́run dẹ̀ máa ń yọ ẹlòmíì láti yẹ̀yẹ́, Ọlọ́run máa ń promote ẹlòmíì láti yẹ̀yẹ́. Ó depend lórí ìwà tó bá ń wò ní kọ̀kọ̀. So lórí ọ̀rọ̀ eléyìí tá à ń sọ lọ lọ́wọ́ ẹ̀, mo fẹ́ rọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ wa, ọ̀rọ̀ Mohbad yìí beyond of Mohbad nìkan alone, bó bá ṣe dúró ta stand tí wọ́n divert wa tán, distract wa, ta padà sórí ẹsẹ̀ wa pé ṣe àyàbí kankan. Ẹ jẹ́ kí gbogbo anything distractions wọ́n sọ̀rọ̀ báyìí o. Nǹkan tá a kò máa ṣe ni pé àwọn screen record tẹ̀ ń ṣe yẹn, ó make sense gan, ó dáa. A kò lè máa document nǹkan tẹ́lómi bá ti sọ ká mọ̀ pé ó against nǹkan tí à ń fight fún torí ọjọ́ iwájú.
Akínwálé Benny Stonson, you are welcome, ma.
A lè screen record ẹ̀ ká dẹ̀ máa send ẹ̀ sínú green app tí a máa ń send ẹ̀ sí in case of incasity. But láti ọ̀dọ̀ wa lórí platform wa ń bí bíbá yìí, a fẹ́ búyàn kan, a fẹ́ retaliate, mo fẹ́ kẹ́yìn ìyá mi rí gẹ́gẹ́ bíi pé Ọlọ́run ti gbé wa kọjá level yẹn lálẹ́, a ti ju level yẹn lọ. Mi ò ní parọ́ fún yín, platform yìí wọ́n mọ̀ l'Aso Rock, wọ́n ń wò yín, wọ́n ń wo platform yìí láti Aso Rock l'Abuja. Àwọn tó jẹ́ àwọn alágbára country, wọ́n monitor. Àwọn tó dẹ̀ jáwọn ọ̀gá tó ń jáwọn ọ̀gá forces lórílẹ̀‐èdè, wọ́n monitor wa. So ẹ kàn jẹ́ ká máa ṣe program yẹn lọ, ká fi Mohbad ṣe subject, ká máa yọ oríṣiríṣi course lára ẹ̀. Ara àwọn course yẹn a ti ń sọ fún wa ń bí tipẹ́ pé ìwọ tó o bá ní agbára, tó o mọ̀ pé ọmọ kan ṣẹ̀, má bully ẹ̀, má bully ẹ̀, ṣàròra fílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ìyẹn ní ti Sam Larry case study. Tó o bá ní ọmọ tó bá ń ṣiṣẹ́ l'under ẹ̀, tó bá ní nǹkan báyìí lòun fẹ́, tó bá mọ̀ pé ò lágbára àti ṣe fún un, terminate contract yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀ lọ, má bàjá, má bully ẹ̀. O mọ̀rú ẹ̀dá tó jẹ́, bóyá ẹlẹ́jẹ̀ funfun ni, jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Mo fẹ́ ká gbọ́ díẹ̀ ní ká tó sọ̀rọ̀ tiwa o.
Lórí yẹn, Naira Marley máa kọ́gbọ́n bẹ̀. Portable dẹ̀ ti kọ́gbọ́n látàrí òun ló ìrora fọmọ Young Duu yẹn sílẹ̀. And again, a tún rí i pé ìyá tó bí ọmọ, bàbá tó bí ọmọ, wọ́n filẹ̀ fún ìyà jẹ. Lórí yẹn, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ di àwọn ọmọ yín mú. Ẹ má jẹ́ kí èèyàn kankan kó ṣe nǹkan kan tí ẹ ní nífẹ̀ẹ́ fún ọmọ yẹn. Ìyẹn bá ìyá Mohbad àti bàbá Mohbad, ìyẹn bá wọn wí. And another thing, lórí ìyàwó olóògbé, lórí ti ìyàwó olóògbé, lórí ti side ti tọ̀dọ̀ ẹ̀, òun ni pé bí ọkọ yẹn bí ó ṣe ń ṣe nígbà tí wọ́n ní ara ẹ̀ ò yá, cause mi ò rí nǹkan kan tí mo.
Now, Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káalẹ́. Good evening, good afternoon, good morning, wherever you're watching me from. You're welcome to Prevailing Nations with Ajoke. Your host is Ajoke. Tonight, we came back and we met Gbas Gbos, Gbas Gbos. In fact, if you were on the program before I went off, yeah, I was showing one mommy. You understand? Mommy was online and she was giving us an update of the coroner inquest. These are people, that is Baba Mohbad's spokesperson on Facebook. So, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Now, two things I wrote out there. The burial of Mohbad. According to the spokesperson, they said Mohbad, Daddy Baba has agreed to bury his son, but he's now looking for donation from People to support him in ensuring that his son is given a befitting burial on that same land where he was exhumed. Now, that's number one. Number two, why was the coroner inquest cancelled today? Now, let's talk about the first one, which is the one we heard from the blogger. Yeah. Today, they were supposed to go for the coroner inquest. I think it was cancelled, like I said. Now the blogger came out. That's Baba's blogger, Baba's known blogger on social media. And she has not hidden it from anybody. She has told you from the onset that she's working for Baba. She's the Baba's spokesperson because whatever we want to hear the truth, we get it from her. She was the one that supported this our life in Nigeria and the whole world by exposing that man, the African television man. She was the one that came out to tell us that, ah, African television man, no, has gba ọ̀nà kọ́rọ́ to get money. So we believe her 100%, no, 80%. I won't say 100% because there are some things that she will say that might not be correct. It depends on the information she gets, rather from Baba, whether from Baba or others. Now, there has been issues concerning the burial of Mohbad. We know that the case is still at the inquest stage, which is fact gathering stage. Fact gathering stage of the mysterious death of Mohbad. That is the stage it is at the moment. We have five suspects that have been in police custody. Two have been discharged. I mean, kí lẹ máa ń pè ná, allowed to go home. So whether discharged, not lẹ máa lò or those ones are Sam Larry. They said I want to buy a car for Baba. Sam Larry. Oh, area girl. Ah, okay. They didn't say son's burial ma is for his legal needs. Okay, let me change it so that it's not good. So that people are not confuse people. Not to, ah no, it's not good. So let me just correct that. Thank you so much, area girl. They said that is for the legal whatever, to get a lawyer. Okay. Because we know that they said they were going to bury. Ẹ má bínú. You know, sometimes when I'm a boy, it's too much. You go and say something that they would have to give you gbas lójú gbà mí. Èké ìbídùn, eléke òṣì, see the èké you went to do now. So let me correct that before we move. Edit posts. Baba soliciting money for edit posts. Ah, no. Edit posts. Mo fẹ́ ṣe now, edit post. Okay, Baba soliciting money towards legal costs. Is that, yeah? Thank you very much. Okay, that's good. Sorry about that. I've corrected that. They said that money is meant for the legal costs. We know that Baba has been unfortunate that all the money they have been raising for him, some people are just taking it. They said they also need money for donation for the burial. Okay, ma. Elijah said they need money. Adunya Abdul. Anyway, let's go straight to why we are here. Number one, we remember that Iyabo Ojo, Tonto Dikeh, and some celebrities took it upon themselves to ensure that Mohbad's corpse was exhumed. And then they went ahead, donated money in Liam's name and opened an account for him where he cannot even access the account until he's 18, or even his mom cannot access that account. So we know that there are lots of donations going in into that account. And that was what the people said, that was what made Baba feel like, ah, owó rèé, I don't know, alleged. But then, we understand the fact that we are so sure of the fact that Iyabo Ojo and Tonto Dikeh had gone already To a place where they got a vault for Mohbad in Ikoyi, that's the private cemetery where they've been given the best of everything, that the befitting burial that we Nigerians thought we are going to be giving to Mohbad. They have worked so tirelessly to get it. Thank you, Esadok. So, but unfortunately, I think it's not going to be as we have envisaged. You understand? Because now, we remember some time ago, Baba came out to shout and said, ah, they want to go and carry his son's corpse, that people should not go there again. Even though as at that time, we didn't know that Baba had made alternative arrangements for the burial of his son. Mama Mohbad came out, shouted, cried out to Nigerians that they should please allow them to bury the son, that the police had released the son's body, that it is Baba Mohbad that is still holding on. Whatsoever, we didn't know anything, but today they have confirmed it because Baba's speaker came out to inform us that there are lots of things that she alleged, which are not part of what I want to be talking about on this. Of course, I can just mention them. She alleged that San Falana, who happens to be, I guess I was thinking he was standing in for the whole family initially, but we have been made to understand the fact that he's not standing for the whole family, he's standing alone for Wunmi. You know, like we know they all have different lawyers now working for each other, for one another. So it's not one family again. We can't be deceiving ourselves. The family is divided. Everyone is doing their own way, their thing their own way. They now have Team Wunmi and Team Baba Mohbad instead of Justice for Mohbad. Anyway, now they have come out today. That's the Team Baba Mohbad has come out to say San Falana has been compromised. According to them, they feel that Baba Falana has not been doing it well because he knows, according to them, he knows what by Mohbad that Wunmi had told him. Yeye Femora, Yeye Muradayo, sister me, how are you? You know, so they have come out to today that they are having the burial. So now they said Baba Falana has been compromised. Even the spokesperson said she didn't even know that Baba Falana, that there is no money that cannot buy somebody. That Baba Falana, ah, ṣé pé kò sí owó kan tá lè fi ra yàn. You understand? And then she even complained about the police, the way police has handled this case. Of course, we all can see that when it comes to the rate at which they did their investigation, people felt that they didn't do it right. That is according to them. For us, I was not there, so I wouldn't know to what extent they did their investigation. But we could see that they told us certain things, though she showed us a video where the police said what they recovered from the house, about six syringes, and that there are some bloggers that went to interview the suspects, the three suspects in the police custody in prison where they have been locked up. They give him befitting burial. It's not that they are ready to have the burial. Okay. Area girl said they said when it is time, they will give him befitting burial. It's not that they are ready to have the burial. I was on the show. No verse, I didn't interrupt. So you're doing well. I love it when people come in to tell us. I'm not saying that they are ready now, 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 now. Of course, we heard when the speaker said Baba might not wait for justice for Mohbad before he buries his son, that he's going to go ahead and bury the son. Of course, they have made up their mind according to the, you know, even somebody was asking the speaker that, why can't Baba, you know, why can't, they were asking her to tell Baba, to speak to Baba, to bury him in Ikoyi. And she said it that, no, you can't, I can't tell Baba where to bury his son. I'm only helping out.
She was like, she was only helping out and that she can't control Baba on where to bury his son. According to what they said, yeah, Baba wants to bury the son in that church. You remember that it was Mohbad that bought that land for Baba. I think Baba wants that land to be a significant kind of thing so that he can remember to always to have that place to have it's just going to be like a symbol of Mohbad, because Baba said he bought that land for him to build a church on it. Now, we remember the efforts of people like Iyabo Ojo and others that had worked so much to get something befitting for him. I know that Baba, àwọn ló bí ọmọ wọn. Stop pressing red, please. Please, you put that on my life. Please, can you press love and like? Because they are pressing red. Why are you pressing red now? Who is that person that is? Please now, don't press red. I'm begging you, please. Ẹ má bínú. I know you're... Or maybe is that red for you to say you disagree with me or you are disagreeing with Baba, you know? So now, Temifolu Kayode, ẹ ṣé jàre, Baba mi press love and like. Baba has said that he wants to bury his son on that land. Remember, he buried him there and they exhumed him. Now, it is now left for them to decide. But on my platform today, listening to the speaker, I know she has come out to support Baba. Like I said, everyone has rights to choose whoever they want to support. Akinyele, it's a lie. There is no symbol. Konkon, that man is up to something. I swear, let him come out and swear that he doesn't have, excuse me, evil agenda. Ah, mi ò mọ̀ yẹn ma o. That's, no, I don't know, ma. So, anyway, according to that speaker, Baba is still looking into having that boy buried in that same place. Do you understand? So, and that's, I'm just wondering, you understand, just for every one of us, I am not looking in that direction of, "Ah, bóyá wọ́n fẹ́ fi ṣe nǹkan ni," no. I'm just thinking, Baba, there are certain things I feel about the whole issue of the burial. There is one thing that I really want us to talk about. Number one, Baba, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ní Yorùbá. Baba gbóyìnbó náà is at least he understands this little one that I'm speaking. You understand? Burying Mohbad in that place, it is very, very insecure for him. Number one, you know how that place is. Baba, maybe Baba doesn't understand the fact that that boy was a legend that we didn't know. The world did not know. After he left the world, they gave him an award. I think he won two awards overseas. We understand that fact. Baba doesn't understand the kind of son he had. Bàbá ò mọ, okay, ẹ jẹ́ ká sọ Yorùbá. Bàbá ò mọ nǹkan tó gbé dání. Mo mọ̀ pé ẹ wo speaker yẹn ṣe nǹkan kan lénìí. Mo sọ àwọn ló jẹ́ ká kọ́kọ́ rí àṣírí ẹni tó gba owó that time. You remember that man? The same thing, she brought out another one, another scammer. Everyone seems to want to eat out of your son's sweat. Bàbá ò dẹ̀ mọ̀. Wọ́n ń lo orúkọ ọmọ yín láti fi jẹ yín. But ibẹ̀ yẹn kọ́ aláwa náà wà ń lọ lálẹ́. Where we are going tonight is the fact that ṣẹ́rí mi ò mọ nǹkan tó ti sọ nípa àwọn Ìyábọ̀ Òjó fún yín bàbá. Maybe one on one wọ́n ti sọ àwọn nǹkan kan tẹ́ feel pé, ah, bóyá àwọn Ìyábọ̀ ń ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ lórí pé Ìyábọ̀ ò ṣe òdodo láàrin pé kó ẹ̀ sọ pé wọ́n tọ́jú bàbá, wọ́n ṣe ó mú wọn wọ together.
It might be that is not what we are talking about. But bàbá, ẹ jẹ́ kán sin ọmọ yín síbi tó yẹ àti ibi tó dáa, tó yẹ pé ní ọjọ́ ọ̀la you will not regret it. Ibẹ̀ yẹn, the insecurity in that land, though ẹ ti sọ pé wọ́n máa fence ẹ̀, the way she was saying that they will fence the place and make the place secured and everything, but that is not the case there in Ikorodu. We can see the boys, they are hungry. Most of them are boys that you cannot handle when it comes to tó bá fẹ́ deal pẹ̀lú èèyàn. Do you understand? Because bàbá gangan, daddy, ṣe rántí pé ẹ̀yin gangan lẹ fún àwọn Ìyábọ̀. Bàbá ló lọ́mọ ẹjọ́ Ọláníwájú ẹ̀rìn. Wọ́n ní bàbá ló lọ́mọ. Mi ò ní bàbá kọ́ ló lọ́mọ. Bóyá ẹ understand. Tí bàbá ṣé kí tí bàbá bá fẹ́ ṣe dáadáa, bóyá ẹ̀yin tí bàbá tẹ bá wà ń bí àti blogger àwọn yẹn, honestly, when you look at area tó fẹ́ láwọn fẹ́ sin ọmọ yẹn sí, kò ń ṣe ibi tó dáa. Tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe rí ibi tí àwọn tó ti lọ ṣe that Ikoyi vault, it is still there, Daddy. And they said your his uncle was there too on that day. His uncle went with them to the Ebony Vault place. Ọláníwájú Àjọkẹ́, you don't get me, Àjọkẹ́. Okay, ma, I don't understand. Maybe I can come back. Kẹ́ sọ dáadáa fún mi. Do you get me? I said he used him. Ọláníwájú Ẹ̀rìn, you said I said he used him. Ah, Ọlọ́run máa ń jẹ́, mi ò rò bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó lu ọmọ wọn. Mi ò rò bẹ́ẹ̀. Mi ò mọ̀ yẹn o. Nǹkan tẹ́mi ń sọ ni pé tí bàbá bá fẹ́ ṣe dáadáa, kí wọ́n jọ nítorí Ọlọ́run ọba, kán ṣe abiyamọ yìí, kán ṣe délẹ̀. Ibẹ̀ yẹn, àwọn hoodlums, àwọn tẹ́yìn gan ò mọ̀, wọ́n lè lọ wú òkú Mohbad, kí wọ́n gbé òkú ẹ̀ kan gbé kúrò ńbẹ̀. They can use his corpse for anything. Wọ́n ní wọ́n máa ń lo òkú ọmọ ológo. Èmi ò mọ̀. Kò sí ẹni tí ò mọ̀ pé ògo ọmọ yín, ògo megabyte tí ò lè já mọ́ ni. Ògo tó yìí ń wú jáde nínú erùpẹ̀, òun ni ògo Mohbad. So for him to be given a befitting burial, sir, ẹ jọ̀ọ́, ẹ gbàgbé nǹkan kí nǹkan tí ẹ bá ní against àwọn Ìyábọ̀. You can even sideline them. Maybe they have not told you, Baba. If you don't want Iyabo Ojo and others to take part in the burial arrangements, Daddy, get the people that you want them to be involved in that burial arrangement. But please, sir, ẹ má lo gbẹ̀rígbẹ̀. Reasons pọ̀ o, kò ń ṣe ẹyọ kan. It's not because of the fact that that place is not secured enough because his corpse can be exhumed again by all those people. No. Aside from that, Daddy, aside from that, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ ṣe òdodo, ẹ fẹ́ dúró gẹ́gẹ́ bí òbí, bàbá dáadáa lẹ jẹ́. Area girl, no, I don't support him being buried there. Sincerely, God bless you. Ẹ ti ẹ jẹ́ àìgbàgbé Wunmi has right, Wunmi has no right. That is not even where we are going now. Even the Ikorodu people are saying no. That is the truth. Ikorodu people are saying, don't bring him here. Don't come and bury him here. You remember, Daddy, that on that day they were burying your son, we saw you standing there. You heard them saying, ẹ wo bí tó wá sí celebrity wá sí. Daddy, nǹkan tìjú ni. Tẹ́ bá rántí, Daddy, even what is his name? Portable was like making jest of him, saying, our boys, somebody, they will behave as if they have land in Ikoyi, in Lekki. See where they are burying them. See where they are going to be burying them. Bàbá mi, ibi tí wọ́n fi ọmọ yín ṣe yẹ̀yẹ́ pé ẹ wá bury ẹ̀ sí, tí Ọlọ́run fẹ́ gbé ògo ẹ̀ jáde tó gbé kúrò níbẹ̀ padà, ibẹ̀ lẹ tún fẹ́ gbé padà sí. No, kò dáa. Àwọn ọmọ Ìkòròdú gan sọ pé àwọn ò gbà kẹ́ wá sin celebrity àwọn síbẹ̀. Ìyẹn ẹ̀kan. Ìkejì, daddy mi, gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ jẹ́, The difference between that particular place ní Kòròdú tẹ́ fẹ́ lọ sí sí yẹn, tẹ́ pé tẹ́ bá ṣe fence, tẹ́ ṣe gbogbo ẹ̀, òru kò sẹ́ni tó bá wọ́n máa wó gbogbo fence, wọ́n á gbé ní tó bá máa gbé, wọ́n á gbé òkú ọmọ yín kúrò ńbẹ̀ tó bá máa gbé. Ìyẹn ẹ̀kan nìyẹn, torí wọn lè máa ṣọ́bẹ̀ 24/7. Ibi tó fẹ́ lọ gbé sí yẹn, that is ibi táwọn Ìyábọ̀ ti bá yín lọ, that his uncle too went with them. I think his mother's brother was there. And Iyabo said it that day, that is, she said it on Daddy Freeze show, that the brother has everything. He has all the documentation to the vault and all it takes, everything, they can leave it with them. So they can contact Baba, ẹ lè pe àbúrò Mama Mohbad, kán bá yín continue pẹ̀lú àwọn tí yín tẹ́ fẹ́ kó wà in charge. Now I can see that you don't want Iyabo Ojo, Tonto Dikeh, and all of them to do the burial again. You agreed in the first place. But fine enough, good enough. You have done well because you feel that they have not been fair to you concerning the way tí wọ́n fi handle ẹ̀yin àti Mama Mohbad. Kò sí rọ́ńbẹ̀, àwọn náà lè ní reason wọn. Reason Ìyábọ̀ said was pé àwọn ò lè máa wá bẹ̀rẹ̀ torí nǹkan tó ṣẹlẹ̀ sí Cute Abiola. People have condemned her too, pé it doesn't matter. But that is not even where we are going tonight. Ọ̀rọ̀ ti kọjá gbogbo yẹn. Ibi tá wà nísìnyí ni pé burying that boy in that land á fún yín ní orúkọ burúkú o, daddy. Mo ti kọ́kọ́ sọ first instance fún security body ọmọ yín. Of course, people say when you're dead, the soul is gone, the spirit is gone. It's only the body that is there. But mind you, body yẹn náà ni àwọn ẹni bí fi ń ṣèkà. Wọ́n á gé orí èèyàn, wọ́n á gé apá èèyàn, wọ́n á gé àìmọye òkú tí wọ́n máa ti dismantle tó lọ ń ta parts wọn. Mi ò rò pé fẹ́ kọ́ ta parts Mohbad. Ìyẹn ẹ̀kan. Ìkejì, bàbá mi, lórí ọmọ tí Mohbad fi sílẹ̀, lórí ọmọ tí Mohbad fi sílẹ̀, for now, until proven otherwise, that is the only child tí Mohbad fi sílẹ̀ o, bàbá mi. That is the only child. And for all of you, ẹ̀yin abiyamọ tẹ́ dúró ti bàbá Mohbad, tẹ́yin náà fi ẹ̀yìn pọ̀n wọ́n gẹ́gẹ́ bí abiyamọ ayé, ẹ̀yin náà ò ní ṣubú. Ṣùgbọ́n one thing I want you to know, ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ bàbá Mohbad wípé kán jọ nítorí Ọlọ́run, ibi tó máa sin Mohbad sí á jẹ́ ibi tí ìyá ọmọ tí ó bí àti ẹ gbàgbé o ṣàpé nísìn ẹ ń sọ gbogbo wọn yìí sọ nísìn pé ẹ Wunmi has no right over that corpse. Laughable. It is indeed laughable. Laughable in the sense that traditional wedding is highly recommended, highly recognized in Nigerian constitution. Highly recognized in Nigerian constitution. Ìyàwó ẹ̀ ni. She was not a baby mama when they were together. They had traditional wedding. Ẹ lọ sanwó orí ẹ̀. You went to pay, baba. Ẹ ra iṣu, ẹ dọ̀bálẹ̀, mo dọ̀bálẹ̀ fẹ́, ẹ dọ̀bálẹ̀ fẹ́. Though àwọn bloggers yìí sọ pé Mohbad was crying in the car. I don't know why he was crying. That he was crying in the car, that wọ́n force òun engagement, tradition, kí lẹ́nu mọ̀ pé mọ̀mí mọ̀ ẹ́ introduction lásán lọ́lọ́run fẹ́ ṣe. Even with introduction, it shows that even introduction alone, it shows that you were happy for your son to go ahead and have something to do with her. Okay, Area Girl said she has no right. Ẹ jẹ́ ká máa gbọ́ Area Girl o. Ẹ máa gbọ́ Area Girl said, ẹ mọ̀ pé on this platform, please allow everybody to open their hearts. Allow them to talk.
We are not for anybody on this platform. We are for the truth, justice, and fairness. Please allow her to talk. You said, Area Girl said, she has no right because she's a suspect. She has no right to take decision. The gas is in court. Okay, the case is in court. That is likely, it's likely Wunmi kpai Mohbad until proven not guilty. Thank you. Hey, Area Girl, can you call in? You can call in. I have the number pinned down. Anyway, Area Girl, the same case you quoted there, you said the case is in court until Wunmi is proven not guilty. Yes, as far as you are concerned, she is a suspect. That's your own part. For some of us that has got brain to think, you've got your own brain, and that is your own opinion, which you're right. To me, for me, Wunmi is still not a suspect until, or a criminal until she is proven otherwise. Do you understand? Even suspects have rights. This one, she has not even been called a suspect in the first place. So, ẹ má jẹ́ ká tiẹ̀ lọ síbẹ̀ yẹn. But for now, let's first and foremost address the issue of ìyàwó ẹ̀kọ́. Ìyàwó ẹ̀ tẹ́ni kò ń ṣe nǹkan yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I believe you are a woman. I believe you are a woman, Area Girl. And I've seen you severally, you have been good enough. Do you understand? I really want to ask you, when Chioma was with Davido, when they had their first son, we were all calling her Ìyàwó Davido. We were happy for them. If anything had happened to Davido as at that time, if anything had happened to her as at that time, okay. If anything had happened to Davido as at that time, definitely, definitely, you wouldn't have said Chioma was a baby mama. In fact, it was Auntie Kem Kem that was calling her baby mama, baby mama. Most of us were calling her ìyàwó wa, ìyàwó wa, ìyàwó wa. Because ó ti bímọ fún. But now, you are now talking about somebody that they have done mommy moe, that they have carried all the necessary thing to the family house to say, we want to marry your daughter. Do you understand? It's a different thing totally. Fún ẹ̀yin tí ẹ̀yin ń sọ pé Wùnmí òkè, ìyàwó Mohbad ni Wùnmí. Ó wá pọkọ ẹ o, ó di apọkọ jẹ́ o, it's another thing totally. Táwọn kóòtù díẹ̀ máa bá wa yanjú ẹ̀. But ẹni tí èèyàn fẹ́ ní ṣùlọ́kà, ó ti dìyàwó ẹ̀. Traditionally, customary law accepts that she is a wife. Before the event of Oyinbo coming to us, where we did we not have our way of getting married? We had our own way. And we still do it. Even though we still go to court, we still go to church, we still do the normal one. Wọ́n máa sanwó orí ẹ̀. Ìyẹn ni pé wọn ò mú ẹ ní títì, wọn ò kàn mú ẹ níyàwó sàrà. Wùnmí ò kì í ṣe ìyàwó sàrà torí wọ́n sanwó orí ẹ̀ ni. Even though you have given us narrative of how she has been sleeping around with him, we have seen their pictures when they were very young. Táwọn méjèèjì dàbí pákó. Rachel Akande, you are welcome, jàre. Do you understand? We have seen them together. So even if you are saying that definitely, wọ́n bára wọn sùn, ọmọ tó ń kọ́, ìyẹn tún yàtọ̀. Kò sẹ́ni tó kọ́ nínú gbogbo ọmọbìnrin. 1001 lọ́kọ obìnrin. Ẹyọ ọkùnrin orí ẹ̀ ló máa gbé sínú ilé. Most of us, tá wà lórí line tá à ń ṣe ó lé àdàǹdà o, àìmọye yìí tó ti fẹ́ fi o kíní tá à ń wí, tó ti fẹ́ fi ba area yẹn jẹ́. Do you understand? Tó ti fẹ́ fi nǹkan tá à ń ṣe kíni n tá à ń wí, tó ti fẹ́ fi ba ayé ẹ̀ jẹ́ kó tó wọlé ọkọ. Ẹlẹ́ni lọ́dọ̀ ọkọ ẹ̀ anytime, any day, because ẹni tó sanwó orí ẹ̀ gangan nìyẹn. So Wunmi was married the traditional way. If you're married in the traditional way, are you saying I have no right over my husband because we have not gone to court to corroborate? No. Now, we are not fighting over that now, which I'm not too sure if Wunmi's legal practitioners or legal representatives will work on that. Because if Baba is insisting on burying his own son his own way, now, the second one that I said, you're talking about burying that boy in that land. Like I said, the first one, that place is not secured enough for him. Secondly, Baba, Mohbad son, the only son tó fi sílé ayé, ó ní right láti mọ ibi tó ti bàbá òun sí, ó ní right láti lè lọ síbẹ̀ freely, ó ní right láti dayẹ̀ pẹ̀lú bàbá ẹ̀ lórí. Mo ti rí where they said the first burial, Wunmi did not carry Mohbad, Liam to put iyẹ̀pẹ̀ lé lórí. I don't know, because gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ náà, you could see that even on that day, I don't know if I have that video. I really want us to see where this man, if you've seen it, where the pastor officiating the burial, the thing, shouted at Wunmi, "Dáńkọ́ tó bá dá sí, dáńkọ́." Ṣé irú yẹn, will she have time to even bring her son láti da ẹ̀pẹ̀ sí sọmọ ẹ̀ lórí, sí bàbá ẹ̀ lórí? Ah, mi mọ̀ bí mo mi mọ̀ tí mo jù yẹn sí. Ah, mi fẹ́, ẹ má bínú. Ah, mo dẹ̀ copy ẹ o, because I saw it and I said I was going to show everybody. No, mo dà pé bíbá ẹ̀kọ́ mo fi sí. We saw the pastor. He was angry. He was aggrieved, as if he has heard so many things about Wunmi. That was the pastor that was officiating the burial. He shouted at Wunmi. Dákọ́ tó bá dá sí kókó rẹ̀ dákó, like, who are you? Jọ dákọ́ tó dá yẹ̀pẹ̀ sí lórí kó máa lọ. Ṣé irú yẹn ló máa ráyè láti gbé ọmọ wá kọ́mọ wá da yẹ̀pẹ̀ sí lórí? Moreover, we saw everything that was happening at that time. If Wunmi had brought that boy there, ọlọ́mọ ẹ̀kọ́ pọ̀ ọmọ ọmọ lọ́wọ́ gan ní ọjọ́ yẹn. Ah, mi rí. Mi rí. The pastor officiating was shouting at Wunmi. Dákọ́ tó bá dá sí kókó rẹ̀ kó bẹ́ẹ̀ dákọ́, like, now, going forward, Baba Mohbad, that place, Wunmi can be his wife, but it's not news that wives buy hubby before the reverse is indicated. Kí ló ń jẹ́ area girl? Kò sí ẹni tí ṣe rí pé obìnrin ò lè pọkọ ẹ̀ is a lie. Ọkùnrin lè pàyàwó, ìyàwó lè pọkọ. Ṣé ti understand? Kò sẹ́ni tó fi jiyàn. But kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n, kí ló dé tẹ́ fi pa ikú de kú? Ah, kí ló máa ṣe ń sọ náà? Ẹ ṣe dúró. We know that lots of narratives have been coming out. Do you understand? But ẹ jẹ́ ká sọ òótọ́ nítorí ọjọ́ ọ̀la tiwa. A lot of people, and that's why I said I will only listen to people that are close to those people, depending on what they say. Do you understand? Now, on giving us information about burial, lèmi ń sọ nísìn. Baba Mohbad, ibi tẹ́ fẹ́ lọ sin ọmọ yín sí, ṣé ní ọjọ́ ọ̀la, ṣé ọmọ ọmọ yín lè débẹ̀? Ẹ kọ́kọ́ rò ná. Tẹ́ bá eventually, if you eventually do the DNA, and the DNA confirms that that boy is your son, do you think that boy will be able to go there tomorrow and check his father's grave. Gbogbo wa la fẹ́ lọ síbi tó sì ìyá wa sí, tó sì bàbá wa sí, tá máa lọ ṣàdúrà síbẹ̀. Ẹ rántí o, nǹkan tẹ́ gbìnlẹ̀ fún mi, mo yìí ń sọ. What the social media has done at this point in time, if all the boys in Ikorodu, or even 15% of boys in Ikorodu, if they set eyes on Wunmi coming there on that burial day, they will buy her. No. So are you saying Wunmi has no rights? Even if you agree or she agrees that you go and bury him in that Gberigbe, are you saying she has no right to bring her son there? Kó lọ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún. Bọ́ kò lè débẹ̀ nítorí pé ibẹ̀ yẹn ti dangerous, ibẹ̀ yẹn ti di èèwọ̀ fún ohun tí tẹ bá yanjú gbogbo ìtẹ́ dá sílẹ̀ yìí. War tí ẹ ti dá sílẹ̀ láàrin ẹ̀yin àti Wùnmí, until that war is solved. Without doubt, without that, Wunmi cannot go there and come out alive. No. So that means you're depriving your grandson of that last minute right. If you go and bury that boy in that place, Wunmi cannot go there. And you know, Daddy. And gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ fẹ̀yìn pọ́n bàbá, ẹ mú òótọ́. That means pé ẹ fẹ́ kí Mohbad, Liam kó lọ ṣẹ̀yìn ìkẹyìn fún bàbá ẹ̀ nìyẹn. That is number two, sir. Number three, gbogbo àwọn celebrities. Now, your brother has said it that you want, it's Christians that you want your Christian brothers to go and bury your son for you. Which, bravo, Baba, is beautiful, it's brilliant. But àwọn yẹn tẹ́lẹ̀ fẹ́ kó lọ yẹn, ṣáwọn nìkan ni, ṣáwọn lọ̀rẹ́ Mohbad ni, ṣáwọn làwọn tó jẹ́ pé ó jẹ́ kán fún Mohbad ní last respect ẹ̀, even though they can be there as fathers, because bàbá ló máa jẹ́ fún Mohbad. Àwọn tẹ́ fẹ́ kó lọ sin Mohbad yẹn, àwọn Christian Association tẹ́ fẹ́ kó lọ sin Mohbad, bàbá ló jẹ́ fún àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ojúlùmọ̀ ẹ̀, wọ́n gbọ́dọ̀ wà níbẹ̀. With what happened to Cute Abiola that day, sir, do you think any reasonable person will go there? Kọlọ́ba yín sin ọmọ wọn ò ní débẹ̀. Ah, jẹjẹjẹjẹjẹ, kò, wọn ò ní fẹ́ débẹ̀ torí aláwù wákìbárú, aláwù wákìbárú. Ìyá, in fact, ìyá Cute Abiola ó jókòó sórí àwọ̀ báyìí tó ń fa àwọ̀ báyìí ni, Ọlọ́run bá mi gbé ọmọ mi wálé, Ọlọ́run bá mi gbé Cute wálé, ọmọ tó olórí ọmọ mi rèé, ó mà lọ ṣe ìrẹ́ yẹn ni. Wàláì, pẹ̀lú àdúrà àwa gan tá a bá Cute Abiola tán, we sat here and we were praying that Cute Abiola, God will bring you out in safety o. God will bring you out. O ní kú síbí o, o ò ní lọ síyàn dáràn o. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtàdúrà ló gbé Cute Abiola kúrò ńbẹ̀ because of that area. We know some areas in Nigeria are volatile. We know that. And that place, that Gberigbe side, is one. I'm from Isale Eko. I'm not a celebrity. I guess this guy is from Isale Eko. Kí ló ń jẹ́ náà? Àṣàkẹ́. You can imagine kí ọ̀tá Àṣàkẹ́, ọ̀tá ẹ̀ ní olórúkọ Jésù, kí nǹkan kan ṣe, kí wọ́n lọ fẹ́ lọ sí sínú Ìsàlẹ̀ Èkó. Ẹ mọ̀ pé àwọn bọ́dà mi Ìsàlẹ̀ Èkó, wọ́n ti fa kọ́ńkọ́ń, tán bá ra wọn gbá, wọ́n gbà ẹ́ ẹ̀yin ẹ kọ́kọ́ kó tọwọ́ yín lẹ̀ lọ́ máa sọ. It is normal for areas like that. Hood ni, trenches ni, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. So, daddy, ẹ ní fún ọmọ yín ní ẹ̀yìn ẹ a befitting burial by allowing him to be buried in that place, because none of those people will be there. Táwọn èèyàn bá máa sọ wá ní tọ́ọ̀ bá wá ń kọ́, ta ni wọ́n? Èèyàn ni wọ́n, because irú àwọn èèyàn tí ọmọ yín gan máa sùn sínú ẹ̀ máa dùn pé ah, ó dẹ̀ ṣojú ó ṣẹ̀yìn ni wọ́n. Ẹ fẹ́ kán lọ síbẹ̀.
Apart from that, Daddy, Ọlọ́run ò ní jẹ́ ká figi gún olóore. Ẹ gbàgbé ọ̀rọ̀ àwọn Ìyábọ̀ sẹ́. Ìyábọ̀ lè ní grudges against the Naira Marley tẹ́lẹ̀ o. Ẹgbẹ́ yẹn ló fẹ́ fi jà o. I'm not talking about that o. We are talking of how did we get to where we are today about them exhuming that body and conducting the autopsy we are all waiting for. It's because of people like Iyabo Ojo and others that stood their ground that they want to know the truth about the death of your son. Ẹ má figi gún olóore. Ẹ má figi gún ojú olóore yín. Olóore yín ni àwọn Ìyábọ̀ Òjó Foundation. Olóore yín ni àwọn Tonto Dikeh. Ẹ má jẹ́ káwọn tó ń jà lórí social media, ẹ má kàn tàn yín. They've had their beefs. That is the truth. And everybody, n ta bá lè fi bára wa jà la lè fi bára wa jà. Eyín ara ara ìjà ló wà ní. But ẹ má jẹ́ kán lò yín. N tẹ máa ṣe lọ́jọ́ ọ̀la tó wọ́n máa dùn yín, tẹ máa gé ka jẹ, Ọlọ́run ò ní jẹ́ kẹrí gé ẹ ní gé ka jẹ. Number one, wọ́n ti fún ọmọ yín ní pósí tó dáadáa dìbò yẹ ẹ̀ mọ̀ ni. Ọlọ́run ò ní jẹ́ kó fún gbogbo àwọn ọmọ wa ní pósí tó dáa lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, you will not bury your children in the mighty name of Jesus. I will not bury any of my children. I will not know their caskets in the mighty name of Jesus. You will not know yours too. Wọ́n ti lọ síbẹ̀. They have chosen for him. They have given them everything necessary to have him befittingly buried. So that kò ní sí, in fact, bàbá tó fún wọn ní ilẹ̀, ó tún sọ pé òun fún wọn ní báyìí, òun tún fún wọn báyìí, ó tún fún wọn ní discounts on so many things. Do you want that to just go like that? Now, I saw your blogger, like they said, the money she was asking for, it's for legal representative, which is fine. But she also said that they are looking for money to do the burial, that Baba needs, he needs our help. Definitely, Baba doesn't even have money to fence that place. Ó dà pọ́n ti fence ibẹ̀. Ó dà pọ́n ti fence ibẹ̀. But they will need money to buy a befitting casket. Olufunke Tayo said, don't mind him. They didn't give Baba money, okay? I don't know about that. No, sincerely, let's be open-minded on this. Do you get me? They're asking money for people to donate because they still need to buy coffin for him. Ṣé mọ̀ pé coffin tí Dagocha lọ rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bended neck ló fi ṣe. Wọ́n kún ọ̀run ọmọ yín. Though you said you didn't see it. Hello, caller.
Hello, Sajoke. Good evening again.
Evening, ma. Evening, ma.
Yes, ma. You see, I don't even believe they are not going to bury him in the place that they already got him. I think the one they are doing now, asking for, soliciting for money, is just for, it's just that they will use that place to gather money and they will say they have pacified them to bury it in that place. In the place that they already got for him. I don't believe that Baba is going to bury that son in that place. You understand? But if he did, if he's serious and he did, then there's something to it. You understand? There's something to it.
Yes, sir.
I really don't believe. I believe he's ready to, because they have told him now that, okay, if you like, keep your son till next year, keep your son for the next few years. Now the story has changed. They want to bury him whether justice or no justice. So now this is the opportunity for them to make money. So when they contribute money, because they say, okay, they are contributing money for burial, they are doing this. At the end of the day, they will bury him where they have already gotten. And where they are, okay, they said, okay, people said people cannot come to Ikorodu because unless Baba is not, I don't know, Baba can't be that stupid now that he will say he want to go and bury that boy in Ikorodu.
Bury the son in that place.
Yeah, I don't think he's that stupid. And you see the boys there. You already said it. The day they were burying him, the boys were screaming that this is the day where their own Celebrity is being buried. Now, they have opportunity to take him out. The courtesy of Iyabo Ojo, Tonto Dikeh that are now enemies. Because that is the way I'm seeing it. These women, these two women, they scream Nigeria down. And everybody joined them. These other ones that are coming on throne now or on board now, they're just coming there to make money and to make noise. You understand? The real thing, what is that woman that's always scream, always back when he's talking, is because he's always backing. So what has he been able to do? Because I always block all these bloggers. But for one day, I said, let me even go and see whether people are that gullible to be following her. And majority of the things that were there, they were cursing her back on her platform. A lot of people were cursing her. When she was doing they were returning it back to her. You understand? Because I have not seen an educated person that speak like that woman. You understand? You don't have evidence, and you are boldly coming on a national platform to say something that you can be held liable for. You understand? Because all these things may die down today, and some people will start with her, with the likes of them that are just making. And the Baba, because of his own greed, whatever they bring that is about money, he will follow them.
You see, why I'm doing this show is to enlighten Baba, just awareness, because Baba might not know the extent these people are going to milk him. And then the damages is going to cause in future if that boy is not buried where it is arranged for him.
You see, just as you said earlier, traditional marriage, which is hello?
Hello, go on.
I said that traditional marriage, which is known as a customary marriage, is legally binding. And that is our tradition. That's our, you see, all this court, church, Nikai, all those things are borrowed culture. It's not our culture. Our culture is they go to your family, they pay your bride price, and you become a wife. And she has a legal right. I don't even understand how they are saying they want the Baba to bury her, to bury his son. Wunmi and her son have the right to that body. They have the right to that body. So if Baba, you see, this is where they are going to generate a lot of problems. You understand? If Baba insists on saying he wants to bury that boy in Ikorodu, you will see that people will not attend that burial.
Yes, ma'am. That is it now. That is why we want you. You see, everybody, please don't help us to beg Baba. Let Baba understand. If you call in, just let Baba understand the extent, what the damage is going to cause.
Because he's not going to Baba. Nobody will go there. Oh. Only him and the people around him will bury the boy.
Benny.
You understand?
Yeah.
Just the way he did. We all saw now. We all saw what
What happened to Cute Abiola?
Yes, now.
And they call the other number.
Yeah.
Go on, go on.
You see, Baba, to me, Baba is not a very good human being. You understand? He's not a very good human being.
Thank you.
Because look at Iyabo Ojo, look at Tonto Dikeh, look at all they did.
They turned them against Baba. They turned Baba against them. That is the truth. They turned Baba against them.
You see, Baba asked Iyabo to go and ask Mama Wunmi to bring his son document. And that wasn't her business. You understand? And that is where she disagreed with Baba on. And then they going to visit Mama Mohbad and Wunmi in Mohbad's house. It's one of the reasons why Baba is fighting them.
Yes.
Which to me is very flimsy. It's nothing serious.
All right, ma. Let's take another person.
Okay,
All right, ma. Thank you so much, ma. Hello. Hello.
Hello, I am Sister Joker.
Yes, ma. Good evening, ma.
Good evening. Good evening. Sorry, I'm using the private number to call you because I'm calling from work.
Yes, ma'am. Okay, go.
Yeah, and well, I've been watching all these things going on on social media about Mohbad, but I have never said a word because they're actually very confusing for me. Now, all these bloggers, I don't know where you guys come up with all sorts of information and how, without talking to the source, who is the father or the mother, directly, or bringing all sorts of information to social And for me, it is quite disrespectful.
The media.
For something to happen to somebody personally, and a lot of people think they have opinion.
Okay, ma'am.
Without respect to the family and the dead. It's annoying as a parent. It's annoying.
Everybody should just keep quiet. People calling Baba Mohbad name, calling Mama Mohbad name, are they in their shoes? Have you all walked in their shoes before?
Okay, ma.
Because we don't even, we can have opinion of what we see, but we don't know the nitty-gritty of what is going on in this family.
That's true, ma.
There's a lot going on in this family. So somebody coming out to say Baba Mohbad is not a good father.
No, that's not, maybe, mommy, that's not what we are talking about here now.
The last caller said he's not a good man.
And that's why you heard when I told, you heard when I, hello, ma.
Children by himself.
Hello, ma. You heard when I said that, that's not why we're here. We want to talk to Baba because his blogger came out today. Mommy, listen. That is why we are holding this thing, because you, I can see you are Abiyamo gidi, Abiyamo tòótọ́. What we want to beg Baba for is, if you look at the burial arrangement, Baba agreed initially, shey you understand, that Iyabo Ojo and others should just carry on with the arrangement. Let's assume, it doesn't go with their arrangement again, but burying him in that Berigbe is what we are talking about.
I don't think you should do that. And I don't think you should, but if you watch what is going on, because I've been following this thing going on on social media with keen interest.
God bless you.
If you look at what is going on, Iyabo has derailed.
No, mommy, forget about Iyabo. That's why I said we should not leave Iyabo out of it. But what we are talking about is
She came out with good intention.
She came out with good, Okay.
Initially.
Good, ma.
Initially, I loved her energy. A good intention. I thought, yes, this is what we need. We just need somebody to start this and all of us will follow suit. Regardless, how many people does the police want to kill? How many?
Can you give me the Speaker,
We're ready to do this. But at some point, I can see Iyabo pitching tent with Wunmi. Iyabo is pitching tent with Wunmi, coming out to say, oh, Baba Mohbad does not have the right to ask for.
That is, mommy, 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 let's forget, you know.
The mother, she has a mental.
Mommy, mommy, that's not what we are talking about now. You are not, you're deviating.
No, I'm just clearing. I'm just
Okay, I do, I get you now. But Shemo, I want us to beg, I want us to beg, I want us to
Does not want to go.
Go on, ma.
When you said maybe Baba Mohbad doesn't want to take the funeral arrangement.
Yes.
But you said maybe Baba Mohbad doesn't want to take the
No, that was what the speaker said. The speaker said, no, the speaker said that Baba has decided to bury him.
I understand what you're saying, and I'm trying to say, Baba can become angry with Iyabo personally because of the fact she's now treading on this matter. However, this is about Mohbad. This is not about how Baba feels.
God bless you.
Mohbad deserves to be buried appropriately.
God bless you.
In a very decent environment.
That's what we want to hear.
He's a hero. He's a hero.
That is what you see. I know you are Baba's supporter, and I want you to stand for the truth.
I wake up in the morning, it's Mohbad that comes to my mind.
Hey, yeah.
Who made me? Everything about Mohbad all day in my head. It's like the
I'm only trying to reconnect now. Don't flag this. Hello, ma.
Hello.
Hello, ma.
Hello.
Yes, ma.
Yeah. Ẹ kú ètò.
Good evening, ma.
First and foremost, gbogbo àwọn tí wọ́n ń sọ wípé Ìyábọ̀ ó dìre ó ṣe kìíní. I don't know what people want to get from this Ìyábọ̀ Right?
That was the flag, wa.
Ìyábọ̀ was the one that insisted that that guy should be exhumed from that place. She was the first person that came out on that.
Kí Tonto, before Tonto now joined her. When they were doing all these things, marching to the commissioner of police office, all these useless blogger, they were there. Nobody raised eyeball there. Then Iyabo was talking to Baba Mohbad before. We should all remember God, and we should all remember that one day we will all go to where Mohbad is today. There is no how. And we should watch what we say about other people. We should watch what we say about other people, right? When this thing happened, some people were saying Iyabo did not go to Baba Mohbad house to go and see him the way she went to Iya Mohbad. Iyabo did not go to Iya Mohbad house. Iyabo went to Wumi's house with a delegation.
Can you hear mommy? Can you all hear her?
It was there.
Ṣé wọ́n wà audible enough?
Iya Mohbad. It was there they met Iya Mohbad. It's not as if Iyabo go to Iya Mohbad house. First, Iyabo cannot go to Baba Mohbad house then.
Go on, ma. Ó dà pé network wọn. Wọ́n ní no connection. Okay, you can hear her. Network wọn ò dáa. Hello, ma.
Hello?
Yes. Okay, go on, ma.
Yeah. We all saw what happened to Tabiola on the day they bury Mohbad. They nearly injured or killed that boy on that day. All the celebrity that went to Gberigbe that day. So you cannot expect any celebrity to go to that area. You cannot expect any, even for the first 1 month of Mohbad's death, nobody can go and shoot in that area, shoot movie. This is the area we normally use to shoot movie. I was in Nigeria, I was shooting my movie. We have to leave that area. Berigbe, Bagidon, all this area. Everybody have to run away from that area. All the guys in that area, they are not that thing. We saw what happened when Murphy Afolabi died.
Yes, the same thing.
We saw what happened. We saw what happened when the day they bury Mohbad there. So how on earth would you people now expect Iyabo and Tonto to go to there? And when you people are complaining, she came and said she do talk to Baba Mohbad. And the last time she spoke to Baba Mohbad, what Baba Mohbad asked her to do, It's none of her business because it's their family issue.
She couldn't.
Baba Mohbad have to send Iyabo. And that was after when they were doing the coffin and the area where they're going to bury. Baba Mohbad accepted. They always give him the updates. But the day Baba Mohbad told Iyabo to go and ask for the documents, his son's document, from Wunmi and her family. And Iyabo came out to let everybody know. I spoke to Baba Mohbad. This is what he asked me to go and do. You people are the one crying and screaming and yelling, shouting everywhere that she doesn't talk to Baba Mohbad, she doesn't do this. She spoke to Baba Mohbad. Baba Mohbad did not discuss about the arrangement and the updating of bury Mohbad. What Baba Mohbad was asking Iyabo to do, the errand he sent Iyabo was to go and ask for the documents of his son. And Iyabo went to Wunmi and said, "This is what your father-in-law says. Where is the document?" But That is carrying everybody along.
One flag one.
This is what Baba Mohbad told me, asked me to do. She came out to tell us. This year I went to Wunmi. Oh, this is what Wunmi tell me. Oh, she came out to tell us. So what else? And when all of you are now opening your Jesus thing, I want to bite him, want to strangle Iyabo.
Vivian, yes.
Then she stopped. She stopped calling Baba Mohbad. She stopped. So that there will not be any, if she called Baba Mohbad and they discuss anything and she did not come out to update you people because she believed it is you people that sent her. So she needs to come out to be updating you. You were screaming. She came out to update you.
Were saying she's not supposed to. When she did not talk to Baba Mohbad, you were saying she did not talk to Baba Mohbad. You were saying, how many of you go to Gberigbe to see Baba Mohbad? Why can't you people go? If Iyabo go or Tonto Dikeh go to Gberigbe now, if anything happens to them, because they will move them. Apart from even being, now, shooting a movie in that area alone, this gang will come. If you didn't give them money, even if you give, they will be asking for like a half a million. If you didn't give them, they're ready to damage your equipment, to seize your camera, to do anything there. So the celebrity are running from that area. Most especially when this thing happened, the mobile something happened. No police can arrest all these boys. They will do the damage they want to do and they will run away. So kí ni problem tí wọ́n wá ń kó mọ́ Ìyábọ̀ lọ́rùn? Tí àwọn tí wọ́n ń kó, àwọn tí wọ́n sọ wípé wọ́n fẹ́ lọ bá bàbá Mohbad sí i, kọ́ jẹ́ kó lọ sí gbẹ̀rígbẹ̀ tó lọ sí tó fẹ́ sí sí. Àwọn tó fẹ́ bá raise owó, kọ́ bá raise owó. Ìyábọ̀ kúkú ti sá sẹ́yìn, ó ti sún sẹ́yìn fún wọn. Kọ́ bá raise owó kó lọ sí òun ló nà ọmọ ẹ̀. But the only thing I know ni wípé tí Wùnmí ò bá ní family tí kò dẹ̀ ní lọ́ọ̀yà tó lè jáde fún, bàbá Mohbad ò ní ṣe wípé òun máa sin ọmọ yẹn láì ṣe wípé ìyàwó bàbá ló jẹ́ náà sórí máa yí pé ni.
Ah, mummy, ẹ ṣáà má jẹ, ẹ má bú mummy, ẹ má bú bàbá wa lé ní ẹ má bú
Mi ò mi ò ní orí ẹ̀ ò pé o, mi ò ní orí ẹ̀ ò pé o. This is a question. Ṣé orí ẹ̀ pé ni? It is a question. I am not abusing him. I am asking a question.
Okay, ma. Okay, ma.
Right? Ọmọ tí ẹ ti fi ọmọ legally, traditionally and legally lẹ́fẹ̀ẹ́. Traditionally náà ní legal. Going to registry is just a formality. Right? Ìyí tó wà recognize gan, wọ́n bá lọ registry tẹ́ engagement, a rí gbogbo àwọn tó ń fẹ́ra wọn nílùú òyìnbó tó bá ti lọ registry, they will still go back to Nigeria to go and
Tó máa ṣe àtọ́ máa lọ ṣe ìyàwó gidi, wọ́n máa lọ sanwó orí ẹ̀ láì kí í ṣe ìyàwó kìíní.
Ìyẹn náà ń pè níyàwó. Even though tó bá ṣe engagement tí wọ́n bá lọ sí registry, tó bá decide láti fira wọn lẹ̀, they will still go to court to go and divorce. That is to say the government recognize the dowry and the engagement. Are you getting me? So báwo ló ṣe máa sin ọkọ lọ́kọ tí ẹni tó lọ́kọ dẹ̀ wà láyé, tẹ́ni tó dẹ̀ fẹ́ sin tó bímọ, nítorí wípé ẹ ṣáà fi òkú ọmọ yìí ń ṣe fracas lọ́tùn lósì, nítorí wípé àwọn eléyìí tí wọ́n like Ìyábọ̀, tí wọ́n ti ní flaws pẹ̀lú Ìyábọ̀ tẹ́lẹ̀, wọ́n keep tent sẹ́yìn bàbá Mohbad, wọ́n wá fẹ́ fi yé Ìyábọ̀ wípé ẹ gbogbo arrangement táwọn ṣe, àwọn ò ní go with it.
Yes, ma'am.
Ẹ wá, Ìyábọ̀ ò tọrọ owó náà. Wọ́n gbé pọ́ sílẹ̀ fún wọn lọ́fẹ̀ẹ́ ni, wọ́n fún wọn níbi tí wọ́n máa sín sí lọ́fẹ̀ẹ́ ni. Kò ń ṣe pé wọ́n tọrọ owó de went there láti to go and buy coffin ni máa yẹn decide láti sọ pé this is what and what and what and what I will do, ẹ má worry. So ẹ̀yin wá ṣẹ̀ṣẹ̀ ń bọ́ sórí social media tọrọ owó. Ṣé kò ti ẹ̀rùn, ṣé kò tó clean létí wọn ni? Bàbá Mohbad yìí náà lẹ́tún lẹ fẹ́ ra mọ́tò fún. Ó dẹ̀ bọ́ta, ó sọ fún wa pé Wùnmí ló lọ ra mọ́tò, ló ra mọ́tò fún òun. Wùnmí ló gbowó lọ́wọ́ ọmọ òun tó ra mọ́tò. Ẹ̀yin dẹ̀ tún fẹ́ ra mọ́tò fún bàbá Mohbad yìí náà lẹ fẹ́ bá fẹ́ yàwó ní London. Ṣé òkú ọmọ ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká fi máa yí sílẹ̀? Ẹ jẹ́ àtòun àtàwọn tó jọ ń kóra wọn kiri kọ́ àyè tó máa ra ticket láti ìlú òyìnbó, àwọn tó wà lóyìnbó kọ́ lọ sí gbẹ̀gbẹ̀gbẹ̀, kọ́ lọ bá sí náà, káwọn lọ tí wọ́n bá tó bẹ̀ kọ́ ra ticket.
Àwa ò tiẹ̀ fẹ́ kọ́ sí, àfẹ́ kọ́ sí nísìkúsì náà la ṣe ń bẹ̀ wọ́n.
Kò sí nǹkan tó kan anybody for me o, kò sí nǹkan tó kan anybody mọ́. Àwọn kan fi bàbá Mohbad lẹ̀ pẹ̀lú àwọn supporters ẹ̀, but tí Wùnmí, àfi tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ń sọ nípa Wùnmí tòótọ́ ni, because Wùnmí tó bá lọ sí court, wọ́n á stop bàbá Mohbad. Wọ́n á stop ẹ̀. Òun jẹ́ bàbá ọmọ ni, òun kọ́ ni ìyàwó ẹ̀. Wọ́n ti sanwó orí Wùnmí. Kò lè lọ sí ọmọ because ṣe ẹ rántí wípé níjọ́ tó kọ́kọ́ lọ sí, Wùnmí lòun wà lọ́dọ̀ àbúrò màmá òun ní ewu ẹlẹ́pẹ̀ làwọn gbọ́, làwọn rí lórí, làwọn kan rí lórí social media pé wọ́n ti ń sin Mohbad ní gbẹ̀rígbẹ̀.
Wọ́n sin.
Kọ́ tó sáré, ewu ẹlẹ́pẹ̀ kò fi bẹ́ẹ̀ jìnnà sí gbẹ̀rígbẹ̀. Kọ́ tó sáré máa gba gbẹ̀rígbẹ̀ lọ láti ewu ẹlẹ́pẹ̀. Kò ń ṣe pé wọ́n pe Wùnmí wípé wọ́n ti gbé Mohbad dé, wọ́n ti ń gbé lọ gbẹ̀rígbẹ̀, wọ́n lọ sí òun ọ̀ pé o wọ́n.
Mohbad dé gbẹ̀rígbẹ̀, wọ́n ti ń sin káwọn kan tó send ẹ̀ sí Wùnmí lórí social media o, kó tó sáré máa gbabẹ̀ lọ, kó tó tẹ̀lé lọ síbẹ̀ o. Bọ́n ṣe máa ṣe léyìí náà nìyẹn. So tó bá wà Wùnmí kó lọ gba injunction ní kóòtù, wọ́n á restrain bàbá yẹn, wọ́n máa restrain ẹ̀ legally, kò ní sí lẹ́yìn ìyàwó àtẹ̀yìn ọmọ. This time around, kò possible. Gbogbo àwọn tí wọ́n ń bá gba owó, tí wọ́n ń support bàbá Mohbad lórí eléyìí, tí ó bá jẹ́ àwọn ni ọkọ wọn kú, kí bàbá ọkọ wa sọ pé òun lọ sin ọkọ wọn lẹ́yìn wọn àbí ọkọ ọmọ wọn, tí wọ́n bá lè gbà bẹ́ẹ̀, irú iná tó jó Wùnmí, Ọlọ́run á fi jó wọn, á fi jó ọmọ.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Irú iná tó jó Wùnmí, Ọlọ́run á fi jó wọn, á fi jó ọmọ wọn. So ẹ fi bàbá Mohbad lẹ̀. But àdúrà tèmi ni pé ọmọ àlè làwọn supporters ẹ̀ tó bá ń gbèlú òyìnbó, tó bá lè ra ticket lọ bá sí nígbẹ̀rígbẹ̀ yẹn. Ẹ jẹ́ kó lọ sí sígbẹ̀rígbẹ̀, kó ra ticket kó bá lọ sí nígbẹ̀rígbẹ̀.
Àwa nígbà kan sí kinní wá sí gbẹ̀rígbẹ̀ ò, no, no, no.
Èyí yóò kọ́ni owó ṣẹ̀bí òun àti Wùnmí lọ́jọ́ ní case yẹn. Tí Wùnmí bá gbà, kó gbà. Tí Wùnmí ò bá gbà, kó jẹ́ kó jọ lọ sí síbẹ̀. But tèmi ni pé káwọn supporters bàbá Mohbad kó ra ticket, àwọn tó wà ń lo òyìnbó gangan, kó lọ sí gbẹ̀rígbẹ̀, kó lọ bá sí, kó lọ wo nǹkan tójú àwọn máa rí gbẹ̀rígbẹ̀. So wọ́n dẹ̀ ń pariwo Ìyábọ̀, wọ́n ń pariwo Ìyábọ̀. Ṣé Ìyábọ̀ ò ṣe tó ni? Tó bá fi dídà gbogbo yín, wọ́n ti kọ́ ọrùn ẹ̀, wọ́n ti rì mọ́lẹ̀, ibẹ̀ náà ló máa wà. And that's the end. Tí ó bá ń ṣe Ìyábọ̀ tó dìde, ṣèbí nígbà tí Ìyábọ̀ dìde ni gbogbo àwọn yòókù ṣẹ̀ṣẹ̀ ń dìde náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń support ẹ̀. Ẹ dẹ̀ wá ń crucify ọmọ ọlọ́mọ nítorí pé ẹ ti ní flaws pẹ̀lú ẹ, nítorí pé ẹ̀yìn àti ẹ̀ ò rẹ́ tẹ́lẹ̀, nítorí pé ẹ ti ní nǹkan kan pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀. Ṣé yẹn must be done ni? Ṣé yẹn ni nǹkan tó wà nílẹ̀ yìí ni? Ó dẹ̀ ti tún sẹ́yìn fún yín. Ẹ lọ kẹ lọ sí òun kúkú kọ́ ló fún pósí, òun kọ́ ló fún ní grave.
Ó kàn ló ohun ẹ̀ ní.
Millions of naira. Ṣebí millions of naira ní ibi grave tó fún àti pósí, millions. Ẹ̀yin náà rè sí millions of naira. Irú ibi tó fẹ́ sí sí yẹn, ẹ lọ ra lẹ̀ ń bẹ̀ kẹlẹ́ fẹ́ sí síbẹ̀, ẹ lọ ra pósí ń bẹ̀ kẹlẹ́ irú pósí tó fẹ́ rà, ẹ lọ rà kẹ̀dẹ̀ ra mọ́tò fún bàbá Mohbad. Ọlọ́run má jẹ́ ká fi ikú ọmọ wa ká fi ṣe ògo ayé wa. Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí kankan nu wa. Àwọn ọmọ wo ò ní kú lójú ẹ̀mí wa.
Àmín Jésù, ẹ ṣé mà.
Àní mọ̀ gbẹ̀yìn ayé wọn. Iná ọmọ ò ní jó èèyàn kankan wa.
God bless you, ma. Àmín Jésù, àmín Jésù. Ẹ ṣé gan mà, ẹ̀yin náà ní fojú sunkún ọmọ. Ẹ wo ẹ̀yin tèmi, this is the video I told you about. See the way the pastor was shouting at her. See the way the pastor was shouting at her. Ṣé wo bí pastor yẹn, ẹ ti rí fídíò tí mò ń show. Ẹ wo. Ẹ wo bí pastor ṣe ń, ẹ wo. Bú tó bá bú sí. Ṣe bóyá jágbe mọ́ ìyàwó ẹni tó ń sìnkú ọkọ ẹ̀. Ẹ rí. Did you see that? And that is the same place you want them to go and rebury him. Dákọ́ tó má dá sí. Kú o. Sí. Ẹ wò ó. You can see now. Now. Hello, ma. Hello, ma.
Hello, hello, ṣé ń gbọ́ mi?
A ṣe fẹ́ gbọ́ yín sìn ni.
So ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí last caller yẹn ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan náà. Tí Wùnmí bá ń gbọ́ àbí àwọn tó bá mọ Wùnmí tí wọ́n bá ń gbọ́, kó lọ fún court injunction. Wùnmí has 100% right láti sọ pé ibi báyìí ni ọkọ òun fẹ́ sùn.
Over her
Bàbá ọmọ òun, ibi tí ọmọ yẹn lè máa tọ́ka sí, ibi tó befit ọmọ yẹn láti sùn. Now, Àbú bàbá Mohbad o, but gbogbo àwọn tí wọ́n tí nǹkan bá ti ṣẹlẹ̀ tó bá bounce back, tó máa ń wá sọ wípé ẹ bàbá Mohbad wà vulnerable ni, ẹ bàbá Mohbad ò mọ nǹkan tó ń ṣe nígbà yẹn ni. Ìkà ní gbogbo wọn o, ìkà ní gbogbo wọn. Bàbá Mohbad mọ nǹkan tí wọ́n ń ṣe. Bóyá wọn ò dẹ̀ tún wá mọ̀. Ẹjọ́ bàbá Mohbad, tí ẹ bá sin ọmọ yín sí gbẹ̀rígbẹ̀, ṣé ẹ fẹ́ máa fojú rí burial ground ọmọ yín lójoojúmọ́?
Ah, Ọlọ́run má jẹ́ àrírú ẹ̀ o.
Ẹ fẹ́ máa jí lójoojúmọ́ kẹ́ lọ máa kí lórí burial ground ni, àbí mi kò yé mi? So ilẹ̀ yẹn, ṣé Mohbad nìkan ló máa sí síbẹ̀? Kò ṣe pé ẹ fẹ́ kọ̀ọ̀kan mí síbẹ̀. Ẹ wá máa fojú rí wípé ibi tí ibi orórì ọmọ yín rèé. Ẹ fẹ́ fi hatred tẹ ní sí Wùnmí, Ẹ fẹ́ fi deprive Mohbad láti sùn sí ibi tó yẹ, níbi tó tọ́ sí, níbi tí àwọn èèyàn, níbi tí wọ́n gbé ọlá tó gbé ọlá fún sí. At some point, mo rò wípé gbogbo àwọn fans ẹ̀ tó wà ní outside, whenever they come into Nigeria, I believe they will want to visit his graveside just to pay respect to him. Ṣé gbẹ̀rígbẹ̀ lẹ́fẹ̀ẹ́ kan wá? Eh? Baba, it is not about you. Lágbájá ṣẹ̀yìn, tàmẹ̀dú ṣẹ̀yìn, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mohbad. Wọ́n ní ojú kan ló ń bímọ, igba ojú ló ń wò. Mohbad ti jẹ ọmọ àgbáyé. Èyí tẹ́ ẹ sọ pé Alọ́ba ló yẹ́sà, Alọ́ba ló ń jẹ́, but Mohbad ti ní family. Ó ti ní family. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ wípé Liam ti pé bíi 15, 16, 17 years, ṣé kò ní ní sè nínú àti sin bàbá ẹ̀? Hábà, bàbá Mohbad, ẹ̀ kì í ṣọmọ kẹ ẹ sùn, ẹ sùn, ẹ sùn oorun mẹ́rin tí ẹ̀dá ń sùn kẹrò. Gbogbo àwọn tí wọ́n ń tì yín yìí, ẹ kọ́kọ́ wò wọ́n, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbèésí ayé wọn, ẹ wo surroundings wọn, ẹ rí i pé gbogbo wọn, wọn ò láyọ̀, wọn ò dẹ̀ tì yín. Ọ̀rọ̀ yín kọ̀jọ bára wọn mu ni. Ẹ̀yin náà nǹkan tẹ́ ẹ fẹ́, because I ẹ àti Àjọkẹ́, ẹ rántí pé I have said this thing months ago. I've said it because a blogger actually said it. And what the blogger said was, owó tí àwọn Ìyábọ̀ gbà yẹn, tó bá fẹ́ ṣe dáadáa ni. Nítorí pé Mohbad ti promise bàbá ẹ̀ pé òun máa kọ́ church fún, kí wọ́n jẹ́ kí wọ́n lọ sí Mohbad síbẹ̀ yẹn, kó wá fi owó yẹn kọ́ church. Who does that? Níbo ló ti ń ṣerú ẹ̀? Á kí ló dé? Wọ́n dẹ̀ ń sọ pé ẹ hate ọmọ yín, ẹ hate ọmọ yín, and you are proving it. Ipò títí dójú ikú. Títí dójú ikú. Ẹ̀yin kan náà, nígbà tí wọ́n ń bully ẹ̀ tó ń sọ, ẹ̀yin kan náà lẹ sọ pé wọ́n ń fi àjùlọ hàn ni, ẹ ṣe nǹkan kan sí. Now àwọn èèyàn tún dìde, gbogbo àwọn tí wọ́n wá ń rí oúnjẹ jẹ lórí ọ̀rọ̀ Mohbad sí, gbogbo àwọn tó ń gbá yín, gbogbo àwọn tó náà wọ́n ṣe speaker fún yín, àwọn tó ń lè ṣọrùn tí wọ́n ń fẹ́ fìgbà tó sí Mohbad, kò sí ẹnì kankan nínú wọn tó bàtà pé kí wọ́n lọ exhume body yẹn. Ìyábọ̀ ló lend voice yẹ. Wọ́n dẹ̀ ti arrange, ẹ ti ṣe gbogbo bọ́, nítorí pé ẹ ní kí Ìyábọ̀ bá yín gba ọ̀rọ̀ property yìí náà ni. Lára mo fẹ́ digress díẹ̀, lára àwọn tí wọ́n jọ ń tọ́jọ́ ń tàn yín, tọ́jọ́ ń bá yín, I was surprised nígbà tí mo gbọ́ lánàá tí ẹni yẹn ń polówó lẹ̀. Àti Àjọkẹ́, èèyàn ní ká ó. And like I said, bó ní gbá bá ṣe pé gbá ẹ̀ lọ́ ṣe máa bá gbé. Èèyàn nìkà. Ìgbà téèyàn yẹn ń polówó lẹ̀, this is ẹni tó ti ń takò pé wọ́n forúkọ Liam sórí ìwé. Ó ní ẹ lọ ra lẹ̀, ẹ má ẹ má ẹ má ẹ ẹ invest ilẹ̀, ẹ rà á, ẹ forúkọ yín rà á, ẹ forúkọ ọmọ yín rà á. He made that statement yesterday. Mo ní wow.
Kọ́ forúkọ ọmọ rà á.
Wọ́n forúkọ ọmọ wọn rà á. This is àwọn tí wọ́n against pé Mohbad fi orúkọ Liam sí ara ilẹ̀.
Ẹ bóyá èjì Liam làwọn ń rò pé ọmọ 2 months ni.
Ọmọ lọmọ ń jẹ́, irú èjì wo? Ṣé Liam ò ní dàgbà ni? Ṣé kò ní dàgbà? Ẹ wo wickedness of the highest order. But ṣẹ́jọ́ wọn ni? Kò kì í ṣẹjọ́ wọn. Bàbá Mohbad ló wọ́n ní gbódú bá ṣe pé bẹ́ẹ̀ lọ́ ṣe máa bá gbé. Bàbá Mohbad ló gbé family ẹ̀ síta, ló jẹ́ kó bá wọn tọwọ́ bọ̀ kán ṣe yamayama. But bàbá Mohbad, ẹlẹ́dàá Mohbad ò ní dáríjì yín tí ẹ bá jẹ́ kí wọ́n sin síbi tí ò yẹ kí wọ́n sin sí. Ẹlẹ́dàá ò ní dáríjì yín o. Mm-mm. Ẹlẹ́dàá Mohbad kò ní dáríjì tí ẹ bá tún pa ọlá mọ́ ọmọ yẹn lára, tẹ bá tún pa ògo mọ́ ọmọ yẹn lára. Just like the last speaker said, wọn ibi tí àwọn Ìyábọ̀ lọ, wọ́n ti kówó dání láti lọ ra ilẹ̀. Ara wípé Ọlọ́run tó ṣẹ̀dá ọmọ yẹn.
Olórí Abba, please don't abuse her. Don't abuse this blogger here, please. Ẹ má bínú. I'll just delete your message. Go on, ma.
Ẹ́? Tó jẹ́ wípé Ọlọ́run tó jẹ́ pé ó ti fi ọlá sí ọmọ yẹn lára ló jẹ́ kí gbogbo èèyàn dìde mọ́, tí wọ́n dá owó, tí ẹni tó níbẹ̀ yẹn sọ pé ókè, nǹkan báyìí lòun máa fún yín, nǹkan báyìí lòun máa fún yín lọ́fẹ̀ẹ́. Náà ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀, ẹni tó kọ́kọ́ ní pé kẹta kó ibi tó ti fẹ́ tẹ kó máa bá yín raise owó láti fi sí tírélà ti gbàárín yín kọjá o, ní bàbá African TV o.
Bàbá African TV ló kọ́kọ́ mú sí yín lórí lẹ fi bọ́ síta wípé k'anybody má lọ gbókù ọmọ yín o, wọ́n náà fẹ́ lọ gbókù. Ẹ jọ, nítorí Ọlọ́run, ṣe bẹ́ẹ̀ lẹ fẹ́ dúró de autopsy ni wípé in case tí result yẹn bá jáde tí ò bá da, wọ́n á lè tún mí ṣe. Kí ló dé tẹ fẹ́ lọ sí sìn? Kí ló dé tẹ fẹ́ lọ sí nísìn? Wọ́n ní kẹ́ gba fàkáǹtì sílẹ̀, wọ́n bá yín, wọ́n ti ṣí account míì fún yín. Gbogbo ẹ, wọ́n wọ mọ́tò, wọ́n fẹ́ gbá yín létí, propaganda ní gbogbo ẹ̀. Sympathy lẹ́ ń seek kọ́ba lè dáwọ́ mọ́tò fún yín ni. Ó wá lè má jẹ́ yín, ó lè jẹ́ àwọn blogger yín lọ́ba yín lọ́ mú yẹn sí yín lórí. Gbogbo wọn la mọ̀ àmọ́ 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 nǹkan tí wọ́n ti ṣe. Ṣé ẹni bó ṣe gbé yín sókè tó, bàbá Mohbad, bẹ́ẹ̀ lọ́ ṣe máa jọ̀ yín mọ́lẹ̀, nítorí àti rí àti rí àti rírú ẹ̀rí. Bó ṣe gbé yín sókè tó lọ́ máa ṣe jọ̀ yín mọ́lẹ̀. Kódà wọ́n á jọ̀ yín mọ́lẹ̀, ẹ̀ nílé dìde. Gbogbo yẹn àyàbá ni. Again, I am coming back to Wunmi. Wunmi, if you can hear this, if anybody can hear this, go and get court injunction. Wọn ò gbọ́dọ̀ sí ọkọ ẹ. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo yín pátápátá ni Mohbad máa béèrè lọ́wọ́ ẹ̀. Fight for your husband and fight for the future of your son. If truly you love your husband and if truly you love your son, fight for him.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. You saw the video I showed where we saw Baba Mohbad. Ẹ rí hatred. Bóyá daddy wa ò rí eléyìí. Bóyá daddy ò rí, ṣe mọ̀ pé ojú wọn dín ní ọjọ́ yẹn. Ẹ má bínú, mo fẹ́ ká gbọ́ voice yẹn because ó dà pé mo tan TikTok àwọn tèmi lẹ́tẹ̀lẹ̀. So wait, let me so that a lè gbọ́ TikTok yẹn dáadáa. Baba Mohbad, ẹ gbọ́ ohun tí bàbá pásítọ̀, odindi pásítọ̀ Ọlọ́run, ẹ gbọ́ ohun tó sọ. Pásítọ̀ Ọlọ́run nìyẹn o, because of nǹkan tẹ́tí táwọn èèyàn ti gbìn. Òun mo ṣe sọ pé á le fún Wùnmí àbí ọmọ ẹ̀ kán lọ sí gbẹ̀rígbẹ̀ tẹ́ bá fẹ́ lọ sí síbẹ̀, á jẹ́ pé ẹ kò wùn yín kọ́ lọ ọbẹ̀ nìyẹn, because àwọn èèyàn máa wọ́n máa ṣe wọ́n báṣabàṣa ni. Ṣe ti understand? Ah, níbo ni mo ti rí báyìí? Ọlọ́run jẹ́ n rí mọ́. Oh gosh. Hello, caller.
Hello, Aunty Àjọkẹ́.
Yes, ma. Ẹ kálẹ́, ma. Good evening, ma.
Ẹ kú ètò.
Yeah.
Ẹ wò, ọ̀rọ̀ tèmi náà yẹ yàtọ̀ sí gbogbo ohun tí everybody ti sọ látàárọ̀.
Ẹ kàn bá mi bẹ̀ bàbá Mohbad ni o, ẹ jọ̀ọ́.
Ah,
Kán lè understand and give him the reasons, because ẹ dúró náà, kò ṣe pé bóyá kọbẹ̀. Ẹ understand. Ẹ jẹ́ kí bàbá mọ reasons tẹ feel pé tó bá lọ sí Mohbad sí gbẹ̀rígbẹ̀ kò lè pay wọn. Ẹ jọ̀ọ́, ẹ kàn ṣàlàyé.
Gbogbo Area yẹn la máa touch. But mi ò mo máa ṣe pápápá torí others náà.
Okay, ma.
Máa kọ́ bẹ̀rẹ̀ lórí gbogbo abiyamọ kí a gba àdúrà pé kí Ọlọ́run gbogbo ata àti márì ká àti níbi ìjókòó, we might not need àdúrà now. At least by now yẹ ká lè mọ̀ bóyá ilé rere láyà sí Ilé wèrè lára sí.
Àwọn ọmọ wa.
But ká máa gba àdúrà fún àwọn ọmọ wa. Yorùbá tó ní aya burúkú, ọkọ burúkú ṣe é fẹ́, ọ̀tànà burúkú ò ṣe é ní. Wọn ò parọ́ o. Ká dẹ̀ máa gbàdúrà pé kí Ọlọ́run má fi ọ̀rọ̀ wa ṣe àpèjúwe aburú.
Àmín Jésù.
Ṣé rí bàbá Mohbad, mo believe pé nǹkan kan tí wọ́n lack nínú situation tó wà nílẹ̀ yìí ni pé wọ́n béèrè fún ọgbọ́n, ìmọ̀ àti òye lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. As a pastor tó ń claim to be, tí nǹkan bá rí báyìí, èèyàn seek fún ọgbọ́n, ìmọ̀ àti òye pé tí Ọlọ́run darí èèyàn. Kó tó jáde síta, Ọlọ́run á gba ẹnu ẹ̀ sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún bàbá yìí, I won't call him bàbá. It's just like a big brother to me ní èjẹ. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ fún kó jókòó, kó kàn tiẹ̀ ní opportunity kó wo ìgbésí ayé wọn. I'm not gonna mention anybody's name, but ẹni tó ṣe wípé ayé títí ẹ̀gbọ́n yẹn ò lè fi tọrọ ayé, tó ṣe pé ní òwúrọ̀ àti ẹni tí ò bá tí ò bá jí, tó bá mọ̀ á bí Ọlọ́run wípé gbogbo nǹkan tó wà nínú ayé òun má jẹ́ kó rí bí ayé lágbájá yìí, tó ṣe pé ẹni ẹ náà ló wá ń lead ayé máa yìí.
Julia Adams.
Mo sẹ́ èmi ò ní ìbẹ̀rẹ̀ pé kó má sin ọmọ ẹ̀ síbi tó bá fẹ́ o, àfi tí Wùnmí ò bá mọ right ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó òun ló kù náà máa pọ́nlé, because lálẹ́ nígbà tí mo ń listen sáwọn show kan, èyí fúnra yín lẹ show lẹ ọ̀dọ́ tí yín ni mo ti wò ó. Irú dẹ̀ ẹ̀rùn mi, mo ń wò wípé irú èèyàn wo ni bàbá yìí? As the same arábìnrin yìí ń gbé ọmọ tí obìnrin yìí tún bí fún ẹ tó jẹ́ àbúrò ẹni tó kú yìí, ó ń gbé ṣépè, ó dẹ̀ wà láyé.
Oh, these girls.
Wọ́n wá ló ní ìdòwò tó ń fẹ́ lọ sí sígbẹ̀gbẹ̀ nígbà tí wọ́n ti tí Ọlọ́run ti lo Ìyábọ̀, because Ọlọ́run ló yọ Ìyábọ̀. Is it not the same boy tó lọ rì mọ́lẹ̀, tó fẹ́ rì mọ́lẹ̀ láàrin òru nítorí pé ò fẹ́ fi ojú sí òkú ẹ̀? Ọmọ yẹn náà ló wá fẹ́ máa lọ sí burial ground ẹ̀, tó wà wá gba burial ground ẹ̀ kọjá every day. Hello?
Hello ma, ah, mo ń gbádùn yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Gbogbo ẹ̀dá tí ò bá ti ní ọgbọ́n, tí ò ní ìmọ̀, tí ò ní òye, bí ọ̀rọ̀ wọn ṣe máa ń rí ni ọ̀rọ̀ bàbá Mohbad ń rí. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó ṣe ó jìnnà sí o. But ilé tó bá wà scatter, ṣé wọ́n lè get, because the so called justice for Mohbad, where are they going to get that justice? Where? Divide from divided house. Èmi pẹ̀lú kí ló dé tí wọ́n dé pẹ̀lú situation tó wà ń taná, wọ́n wá padà sínú ilé wọn, kó wọ́n máa ṣe gbogbo pé ìyàwó ló pa ọkọ, ṣe nǹkan kò ń ṣe ọ̀rọ̀ tuntun.
Kò ń ṣà nǹkan tí mo sọ fún èèyàn kan lẹ́ẹ̀kan nìyẹn pé ìyàwó ń pọkọ, ọkọ ń pàyàwó, ní ò ń ṣe.
Kò ń ṣe ọ̀rọ̀ tuntun. Èmi ò sọ, mi ò lè sọ anyway, mi ò lè fọwọ́ sọ̀yà wípé ọmọbìnrin yìí kọ́ ló pa ọkọ ẹ̀, pé bàbá ẹ̀ gan kọ́ ló pa ọmọ ẹ̀, pé ìyá ẹ̀ gan kọ́ ló pa ọmọ ẹ̀.
Wùmí ò mọ̀ ń pa ẹ̀.
Kò sí ẹnì kankan tó lè sọ nínú gbogbo wa, àfi ẹni tó bá ṣe pé iná Ọlọ́run á máa rọ̀ jù lórí ní gbogbo ìgbà tó bá la ẹnu rẹ̀. Ṣùgbọ́n question tí èmi béèrè lọ́wọ́ ara mi, nítorí wípé bí ìgbésí ayé Mohbad àti Wùnmí ṣe rí, mo fẹ́ lè sọ pé ó sún farapẹ́ ìgbésí ayé tèmi tí mo bá yín sọ̀rọ̀, nítorí wípé ẹni tó bá bá ọkùnrin bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, a máa ń fẹ́ àṣeyọrí. Tí ọkùnrin yẹn bá wá ṣàṣeyọrí tán, tó bá ti ẹsẹ̀ gbé, obìnrin lè bínú. But ẹ rántí wípé upcoming artist la máa gbé Mohbad. Gbogbo ìgbà tí ó rí àná ọ̀báyọ, òun ìgbà tó ń meet ọkọ Ìyábọ̀. Kì í ṣe pé Mohbad ti ní owó lọ́wọ́. Gbogbo ilẹ̀ òṣì orí burúkú tó ń jà fún yìí, ilẹ̀ yìí máa jẹ́, ó máa jẹ́ bíi nǹkan kékeré ní nǹkan tí
2 acre tó yẹ pé wọ́n máa gbàgbé ẹ̀ fún bàbá gan ni nígbà tó lọ́n bá ṣọlá dé fún un, bàbá gan wọ́n kàn gbàgbé ẹ̀ fún pé.
Kí ló máa jẹ́ gain Mohbad tó bá pa tí èyí kó ló máa jẹ́ gain Wùnmí tó bá pa Mohbad at this stage? Kò sí gain. Nǹkan táwọn èèyàn fẹ́ láti realize nìyẹn. Ok, ẹ ló ó ní òun claim pé ó ń withdraw owó. Ṣé nígbà tó kú yìí sí ìta ló máa withdraw owó yẹn from his account? I don't get it. Àti tó bá ṣe pé Wùnmí fúnra ẹ̀ ní problem, because èmi mo ṣe ń bá yín sọ̀rọ̀ tí mo fẹ́ pa ọkọ mi, ẹ jẹ́ ká sọ pé mo fẹ́ pa ọkọ mi, question tí mo máa rò, àwọn tó ń pa ọkọ wọn tá à ń rí l'Amẹ́ríkà ní gbogbo ẹ̀ káàkiri, tẹ bá wò wọ́n, owó náà fi ń pa wọ́n.
Àwọn tó ti ṣe insurance, tó fẹ́ gba insurance ọkọ wọn.
Ẹ̀ẹ́dẹ̀ ní àti ìjọ kẹ́sẹ̀ mọ̀ pé insurance yẹn ò ṣe £100, ó ṣe $100.
Owó gidi.
We're talking about cow millions. Ìbùnmi ní ìdí tí Mohbad wà láyé ju ikú ẹ̀ lọ. Ó lè ṣe pé in the next 10 years tí Mohbad máa jẹ́ o, tí Wùnmí bá pàǹgbà yẹn, a máa sọ pé torí nǹkan tí Mohbad ti ní. But wọ́n ṣe ń ralẹ̀ sí gbẹ̀rígbẹ̀, wọ́n ń ra plot of land, wọ́n ń ra acre. Ṣé ìyẹn jẹ́ property? Ṣé ìyẹn jẹ́ nǹkan tí obìnrin máa gbò tuntun? Obìnrin tó wí pé ó mọ̀ wípé tó bá lọ ṣe gig kan, tó bá ní ìtẹ̀ tán, ó lè gba £1 million dé. Èmi á wá pa at that stage. I don't know. Ọ̀rọ̀ because gbogbo àwọn tó ń fún bàbá yìí, because every day là ń gbóríṣiríṣi. Bóyá bàbá ló ń gbé síta ni o, bóyá àwọn tó ṣe wípé èèyàn ò lè fi ayé wọn tọrọ ayé, bóyá àwọn náà ń gbé síta ní ebi dẹ̀ mọ̀ pé lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀. Bàbá Mohbad náà máa gbàdúrà jẹ breakfast. Ibi tá àti expect breakfast gan-an fún wọn breakfast jẹ. But at this stage, èmi á rọ Ìyábọ̀, tí Ìyábọ̀ bá ń gbọ́ mi lálẹ́ yìí, kó máa gbọ́, kí Ìyábọ̀ jáwọ́ pátápátá nínú family wọn.
Kí Ìyábọ̀ jábọ́.
Ó jáwọ́, kò sí point. Kí Ìyábọ̀ jáwọ́ nínú family wọn, because ilé ṣẹlẹ̀ gbogbo nǹkan ẹ jẹ́ wo àti àjọkọ́ mi ìmọ̀ bí ẹ bóbìnrin o, ẹ jọ máa gba àdúrà fún gbogbo ilé tó bá jẹ́ wípé 100 náírà, mo kàn tó ń pè ní 100 9 náírà tó bá jọ wọn lójú, kéèyàn big race.
Irú ìdílé bẹ́ẹ̀ yẹn ni Mohbad jáde. Tó ṣe pé wọ́n lè fi iná ta ẹ̀kọ́ fún wọn jẹ. Wọ́n lè fi ₦100, wọ́n lè fi yí kádàrà wọn padà. But by all means, ó fẹ́ là látara ikú ọmọ ẹ̀. By all means, ó fẹ́ káyé gbóhùn òun nípa ikú ọmọ ẹ̀. Tí Ọlọ́run ò bá sọ bẹ́ẹ̀, ẹ̀dá kan ṣe lásán ni. That's the only thing to fail láti realize, and that is bí tí mo rí tó ń lọ nìyẹn.
Ẹ ṣé ma.
Gbogbo àwọn nígbà tí wọ́n bá ṣe tán, ojú everybody máa dá. Wọn ní blogger kan tó promise ẹ̀ ₦100,000. Ẹ béèrè ẹbí ẹ̀ mélòó ló ti fún ₦100,000 ní December tàwa náà, ìtàn Christmas, bí ẹgbàá ìfiṣóúnjẹ ó máa tó rẹwà. Ẹ jẹ́ kán push ẹ̀ ibi tó yẹ kán ti lọ sí, kí gbogbo èèyàn máa sọ pé bọ́lá ń sin sí.
Ah, táwọn international, ẹ wò, èèyàn kan ló sọ ń bì báyìí, wọ́n ní wọ́n ti lo orúkọ ẹ̀ fi ṣe Christmas lights.
Èmi á lọ máa wo fún Mohbad ń gbẹ̀rígbẹ̀, wetin I dey look for for gbẹ̀rígbẹ̀?
Ẹ ṣé mà. God bless you.
Tí mi fúnra mi ò ralẹ̀ sí gbẹ̀rígbẹ̀, èmi á wá lọ sí gbẹ̀rígbẹ̀, máa lọ máa wò fún Mohbad. Ẹ rí i pé
Ṣáwa táwa ra lẹ̀ mí láìkẹ́, ẹ má bu wa náà, àwa táwa ra lẹ̀ sí ilé ìgbẹ́, ẹ ṣọ́ra yín.
Bóyá eré ẹ̀yẹn lẹ ti wá ilé rà.
Ẹlòmíì kọ́lá, ó yá, speak on. All right ma, ẹ ṣé gan. Ẹ reduce ní tẹ́ fi ń pè wá.
Hello, sis. Ẹ̀ka
Ẹ ká sọ máa ṣe wà okay ma.
Yes, ma. A kú ètò máa o.
Yes ma. Ẹ go on, ma.
Yeah, okay. Ṣé case yìí mi máa dá sí from a different perspective ni.
Your own opinion, ma, you are fine.
Yes, ma. Ṣẹ́rí, number one thing, gbogbo obìnrin ká máa gbàdúrà pé káwọn ọmọ wa máa ṣe iléyà.
Àmín Jésù. Ẹ go on, ẹ má sọ̀rọ̀ lọ mà.
Basis ọ̀rọ̀ yìí, ìṣẹ́, that's my own opinion about it. Ìṣẹ́ ni basis ọ̀rọ̀ yìí. Ọlọ́run má jẹ́ kí ìṣẹ́ ṣẹ́ wa. Ṣẹ́rí family tí ìṣẹ́ bá ti ṣẹ́, nǹkan kékeré ó máa ń jọ wọ́n lójú ni. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Because if not ni, mi expect kí daddy Mohbad. Ọmọ yẹn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ life ẹ̀ ni. And he has places to still go. So a lot of things will still come for him, tó yẹ pé in a very, very big way ni. So he just allow people to manipulate him for in a wrong way. And our people here, they have their own wrong motives entirely. They have what they are fighting for. So that aside, the issue of burial or no burial, sister, mi ì fìpẹ́ ní ó yẹ ká jẹ́ kó bẹ bàbá Mohbad o. Òye ẹ̀yin àgbàlẹ̀ máa ń pòwe kan. Ẹni ẹ̀yìn òkú lòkúrè, bàbá ọmọ ló lọ́mọ. Wùnmí wá fẹ́ wọn ní òun ló lọ́mọ ẹ̀. Kò bá àsún jẹ, kò bá àpá jẹ. Ṣebí history máa wà ń bẹ̀. History will never forget. Thank God for life of social media. Liam máa dàgbà. Mo mọ̀ pé níjọ́ yẹn tó bá máa sin anywhere tó bá wù kọ́ sin sí. Àwọn tó ṣe táwọn kan ṣe sọ pé àwọn ní antenna. Àwọn tí ò ní antenna, gbogbo ẹ̀ ló máa wà ń bẹ̀. Wọ́n dẹ̀ máa gbé sórí social media. So ọmọ yẹn máa rí i. So ẹ má jẹ́ ká disturb ara wa. Nǹkan tó bá wù bàbá yẹn bí ẹrẹ́ pè mí ni wù mí o. Ọlọ́run má jẹ́ kó jẹ́ mi ni wù mí o. Bọ́ bá sọ fún mi dédé. Síbẹ̀ bá wà secure fún mi láti lọ, I will go. If not, ṣé ní ariwo tó máa pa tí Wùmí ò bá lọ for our own security kò ju èyí tó ti ń pa nípa èyí lọ. Kò lè tún jù lọ. So left to me, kí Wùmí máa tó bá ti mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ò wà secure fóun láti lọ pẹ̀lú ọmọ òun, kó má lọ. Bàbá ò bá sin Mohbad sẹ́yìn kò lélẹ̀ ẹ̀, kò bá sin sínú church ẹ̀, kò bá lọ sí sínú gbọ́, nǹkan tó bá wọn ni kó fi ṣe. And the man said it all, ó lálọ́ba ló ń jẹ́. Fine, alọ́ba ló ń jẹ́.
Somebody is online.
Liam ní títí Wùmí.
When you finish, you can talk. Hold on.
Muhammad ní ti ẹ Mohbad ní ti bàbá ẹ̀. Ọlọ́run ti pín ìgò, Ọlọ́run ò bẹ̀yàn kankan ló jẹ́, Ọlọ́run ti pín fóníkálukú. So let Wunmi just hold on to her son.
Okay, ma.
And the issue of DNA there, I think that is not even a, it's not no go area lọ́rẹ́ yẹn to me. I always say it. Nobody tó lè bá mi sọ. Àfi tó bá máa jí ọmọ yẹn dìde. Tó bá máa sọ pé òkè o, òun fẹ́ lọ ṣe DNA ọmọ òun. Fine. But ọmọ mi, ọkọ mi ò bá ti lè dìde kó fèsì mi pé òun fẹ́ lọ ṣe DNA. Ó kò tiẹ̀ kó wọn lọ lẹ́yìn mi, I don't even need to know.
Ẹ má worry, à á sọ̀rọ̀ DNA, à á sọ̀rọ̀ DNA lọ́la. Ọ̀rọ̀ burial la fẹ́ sọ lẹ́yìn.
Ọ̀rọ̀ láti discuss.
Ọ̀rọ̀ burial ni fẹ́ ká face lẹ́nu.
Pé wọ́n fẹ́ bẹ bàbá yẹn, kò ní ìdí ká bẹ bàbá, ẹ fi bàbá lẹ̀ o, ẹ jẹ́ kó ṣe ọmọ ẹ̀ bó ṣe wù ú. That's my own take, ma.
Okay, ma. Thank you very much, ma. God bless you, ma. Yes. Hello, caller.
Hello, sis. Good evening.
Good evening, ma.
Yes, it's your cousin. I just want to ask a quick one. A friend just called me now, and then she told me that at Mohbad's burial, that Baba Mohbad was there.
Yes, ma.
Is it true? Do you have the video?
That Baba was there. Yeah, I saw it, but I don't have it here. But I saw it. I don't know anyone watching us. If you have the video, you can send it to me. I saw him standing. He was standing just close to the place, not so much, but he was there. I saw it myself.
So why did he tell us? So why did he tell the public that he wasn't there?
Ah, maybe I don't know. He said no. He said he was not there when they arranged, when they prepared him for burial.
Okay.
So I don't think he said.
But it sounded like as if he did not witness anything. All right, that's aside. Regarding him burying Mohbad in Ikorodu, I think if Baba Mohbad can be telling us that the public wants the DNA of Liam, then I think the public have the right also, because the son now is a public figure, obviously, and it belongs to the public now. So we can easily say to Baba that we are not agreeing for him to bury Mohbad in Ikorodu or not to give him a befitting burial. That is not a place that Wunmi or Liam would be able to, in another 5 or 10 years, go and visit Mohbad's vault.
That's why we are begging him.
We don't have to beg him. It cannot happen. The case is in court. Yes, it is his son. We have all agreed that Mohbad belongs to him. Likewise, Mohbad had a wife and he has a son. So he had a son and he had a wife. And I think Wunmi too has the right. Liam has the right. Baba has the right. Even his mother has the right. We keep talking about Baba Mohbad. What about Mama Mohbad? That's her son. She has a right as well. So they are giving this man too much attention. He wants to do that because he needs money. He wants to use it to raise money. Already there is a vault provided for Mohbad. Already there is a coffin. A casket has been given to Mohbad for free. So why does he want to raise another money? Because he needs money. He wants to use his son's glory to bring himself up. It's not something like this man is grieving in any way. And this is uncalled for. Everything that is on social media, I think he brought it upon himself and his family. And he has caused a division in his family. We were told that Mohbad was private. He didn't want anybody to know who Wunmi was. He didn't want anybody to know about his son. But this man brought them to public. He's granting interviews here and there, saying to some people, yes, he hasn't disputed that Liam belongs to Mohbad. At the same time, he just wants a DNA. Let them go through the proper channel if you want a DNA. DNA is a civil matter. If they go to a magistrate court, justice for Mohbad is to who killed Mohbad. They are not talking about the man. And now they are changing the narrative from Prime Boy, saying different things aside from what Prime Boy has already said in his statement.
That's the next one we are going to be talking about, because we are surprised the way things are going now, making it look like
It's not going to change anything. That's why the police are not listening. They're not watching everything that is going on on social media. Social media and online judges, they are just making money out of this. And unfortunately, they are not giving him. The person that is giving him 100K, she's getting the money from the money she's making. It is not that she doesn't have a job. She used to have a job. But right now, she doesn't have a job. And they are using him. And he needs this publicity. He wants to make money at the same time. This is uncalled for. There's no way it's going to bury Mohbad. Wunmi should go to the court. Wunmi needs to stand up now. I don't care what anybody wants to say. That child belongs to Mohbad. That child belongs to Wunmi. If they were living in America, the fact that Mohbad's last name is on the birth certificate, we don't want to know what happens anymore. Mohbad accepted that child, and that's his child. If you want to use the contention of him not having a DNA and exonerate or not giving what's her name, Wunmi, the right to Mohbad, that is unfair. Wunmi is only 24. Why are they bashing her like as if she's an adult?
Ah.
She's a child as well.
Like a mommy, like a big mother, like our age mates.
They keep harassing and bullying And cursing her. It's sad. What is going on on social media now is really, really sad. We have actually lost that humanity. Well, like, in terms of this, oh, sorry, I mean, I'm deviating a bit, but it's just that I don't think this man is going to be able to bury Mohbad in Ikorodu. He wants money. He's using it to raise money.
Okay, that's your own thought about it.
That's my opinion.
That's your own opinion that he's just using it to raise money. That he knows I cannot bury his son there.
He doesn't have the money to bury him, but he needs money. Already, Tonto Dikeh and Iyabo have made this provision. If he goes with them, he won't be making any money. The African TV has been foiled now. He cannot make money through African TV anymore. Who does that? A child that is not buried yet. And then you are signing his royalties, you are signing everything that belongs to this boy to yourself. What about Liam and Wunmi? What about his mom? They keep saying that, oh, he looked after. I mean, we have a right. You brought Mohbad to this world. It is your duty and your right to look after Mohbad.
That's it.
And when the child grows up, it is our right if we want to. Some children grow older and they don't even look at their parents. Mohbad has done so much for him than he did for Mohbad anyway. He's been selling the piggy bank when he was 13, 14. He told us that they used to call him Omonikolo. They don't call him Omonikolo, but they call him Omonikolo. The 500 and 1,000 naira he brings home is what he uses in feeding his stepmother and his other children. Why is this man so, why is he so greedy? He can't bury Mohbad. That is my own. We are all his family now. He brought this case to online and we are all chipping in. We are Mohbad's family. We are his family. We are Liam's family. We are Wumi's family. And we are saying we want a befitting burial for Mohbad. Period.
Thank you so much. God bless you.
God bless Thank you.
Thank you so much. In fact, you all have said a lot. You understand? Like I said, when I saw that, I was worried about it because I felt people are misleading Baba because of the grudges they all have against each other. And they want to force Baba to go and bury that boy in that same place. So if we all can collectively come out, whether you are against Wunmi o, or you are for Wunmi o, or you are against Baba o, or you are for Baba o, let us collectively, if we are fighting for Mohbad's justice, please, let's come together and beg Baba and his supporters that they should not let this boy, they should not let a soul curse you people even in death, because this boy was denied all the goodness when he was alive. Hello, ma. Hello, ma.
Please, nobody is begging Baba. Don't tell people to beg Baba. How can you say they should beg him?
No, I'm not saying you don't understand, ma. It's not for them to beg Baba. They should let Baba understand the importance.
The other person should beg Baba so that they will not bury Mohbad there because Mohbad is a celebrity, right? Why are they begging? Baba have said it before that that place, Mohbad said he like to build a church there. That's why he wants Mohbad to be buried there, so that every day he can be seeing Mohbad. Hey, they see Baba see like that, let him bury his son there. And he should be consulting his son every second. They will be doing vigil together. He will be praying with Mohbad in place together. And leave him. All these things is on Wunmi now. If Wunmi like, Wunmi should go to court. Nowhere, nowhere in the world. They will tell that man to go and bury Mohbad without the consent of Wunmi, without him and Wunmi agree on where to bury Mohbad. Nowhere. I've never seen any that court. So all this money they're generating for Baba, eventually, like the other caller said, Baba wants to use it for another. All these Baba supporters and all these people, bloggers that causing will be doing all this. What they've already ruined that man's life. Ask me why. They didn't know. They come on social media that they want to get a woman for Baba. Definitely, the woman at home, Baba will not find peace with that woman.
That one will be saying, so you are still out there begging for ladies out there.
O tún yìí ń ṣèranù, ọmọ ẹ̀ wà lórí ó kú, o tún lọ ń tọrọ obìnrin ní orí social media. That one will be giving him wahala again.
Baba girlfriend that has been sleeping with Baba in Mohbad's house, that has been following Baba to court. That one is a problem. Can you see the wahala the Baba brought on himself? So no need.
Kọ́lá Adéoyè Ajayi.
Injunction. It's left for her to go and get injunction because no court will rule in favor of Baba concerning where to bury Mohbad. No court, no court take it. No court. They have all these no court will allow Baba to go and
Okay, ma. Thank you, ma.
Okay.
Hello?
Hello, go on. Go on.
Hello, good evening.
Good evening, ma.
Hello, can you hear me?
Yeah, we can hear you. Whatever you're using as the other device, put it down so that we can hear you well.
Oh, okay. Sorry.
All right.
Good evening, everyone. My own opinion is going to be a little bit different. And honestly, for a very long time, I just chose to be quiet on this whole Mohbad stuff and all of it. Because for me, my take, I believe it's the fracas blogger that made this whole thing become a fracas thing. And they have succeeded in doing one thing, destroying an entire family. And unfortunately, even every caller, I've been listening, every caller, I'm not excluding anybody, every commentator is still doing the same thing. We are going deeper and deeper and deeper in helping this family to stay destroyed. Why? Why are we doing this? Why? Why in God's name? Why can't everybody just stop at this point? And if Wunmi has done anything bad to anybody, if Baba Mohbad has done anything bad, if Adura, any of them, why can't everybody come together and help put this family together rather than everybody coming up to help them destroy the family the more? We all have families now. We all have families. Family is important. I live in America. I love to go to Nigeria to visit my family because family is so important. During Thanksgiving, every member of the family come together to do things together. Why are we destroying the whole family? That is my take on this. And I listen to everyone. We are still doing the same thing. We keep going deeper, helping Baba Mohbad to have something against Wunmi, helping Wunmi to have something against her father-in-law. Most of us are married. Is this how we destroy our homes? Why can't we just allow this family? Why can't we help them to come together? All these fracas blogger, you guys are the ones that are causing this problem. You decided to fracalize it. Why? This is so unfair. It's unfair. Why can't we be talking about how to bring this family together? Why are we talking about how to make it deep? How Wunmi has to continue fighting? How Baba Mohbad has to gather money? Gather money for what? For what? Why can't we just bring this family together? This is my pain. Honestly, I've been quiet for a very long time because I'm like, wow, wow, everybody is just destroying the family and we feel it is okay. Why are we doing this? Thank you very much.
Thank you so much. I appreciate you, ma. Thank you. Thank you. Like I do say sincerely, they need our love, not for us to tear them apart the more. I understand our pains. Most callers will say, yes, Baba brought all this to himself by, wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. But in as much as we know that we still try as much as possible. Like she said, sincerely, you will see that those warring parts really tore this thing even to this extent. That is why they can give us that narrative of Iyabo Ojo wanting to use this particular case for popularity, clout chasing, and blackmailing and all that. So that is why we want to stand for justice and fairness. And I will say, please, everyone, like we do say, you understand, we know we cannot stop them. And that's why we cannot even stop talking, because it's all over the world. Somebody on my platform said it the other time that even in America, they used Mohbad's name for Christmas lights. You can see how it is. The guy Has refused to allow us to keep quiet. One day, another story, another day, another story. You heard when their blogger came out today to say that, still talking about DNA, still talking about how Wunmi by her husband and all that. Like, that one is for tomorrow for more analysis on that. But for today, I got interested when she mentioned the fact that, yes, they are trying to see that this lady, Mohbad, is being buried back in that place. And that is why I've come out to rush out to say, please, Baba, ẹ má jẹ́ kán tàn yín, ẹ má sin Mohbad síbẹ̀ yẹn mọ́. Ìbànújẹ́ ọkàn ní kẹ́ máa rí Mohbad lójoojúmọ́ níbi tẹ́ bá sin sí, torí ẹ fẹ́ fi ibẹ̀ yẹn ṣe church ni, ẹ sọ di museum. Church tẹ́ máa máa wọ̀, tẹ́ máa máa dé. Ẹ Ọlọ́run ò ní jẹ́, kó sẹ́ni tó gbàdúrà ká rí ibi tá a sin ọmọ wa sí, a ní fọwọ́ sin ọmọ wa. Then apart from that, people all over the world want to come and see your son. Ọmọ yín ti legend lọmọ yín, ó ti yé yín, ó ti kú, but he is a legend. He's dead, but ó ti kú, ẹ ti understand? But àwọn èèyàn yìí ń worship ẹ, ó ti yé yín. They want to come from abroad. Ṣé gbẹ̀rígbẹ̀ náà ti máa wá wò ni? It is very difficult for people. And then gbogbo ètò àwọn èèyàn ti ṣe, wọ́n ti ṣètò ibi tí ọmọ yín máa sùn, ibi tó dáa tó yẹ pé yes, àárín àwọn olówó, àárín ọlọ́lá, àárín ọlọ́nà ni wọ́n fẹ́ gbé ọmọ yín sí. Then ẹ mọ̀ pé ti ní problem pẹ̀lú ìyàwó ọmọ yín tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí Kọ́lá yìí ṣe sọ, wọn ò parọ́. Like that day I went to Temi's platform, when Wunmi was there listening, apart from praying for her and all that, I said, never ever disrespect your father-in-law. Look for a way to just say, well, when you see Baba, good afternoon, sir. Tẹ́ bá pàdé ní court, you don't have to be disrespectful, no matter what you have gone through with him. We all have them. Kò sílé tí ò sí. Mo níyàwó ọmọ. Mo mọ nǹkan tó ti, you understand, but ọmọ mi ló jẹ́, no matter what. Ọmọ mi, bí bá ṣe lè mú ìyàwó, bí bá ṣe lè mú ọmọ bíbí inú mi ni mo ṣe máa mú ìyàwó ẹ̀. Tí ọmọ mi bá ṣẹ̀ mí, ṣé máa ní ayé ẹ̀ tí ó ti dìkejì òdìkejì ni? No. So for that blogger, mo dẹ̀ fẹ́ bẹ̀ àwọn náà. I know it is difficult. Mo fẹ́ bẹ̀ yín, blogger Baba Mohbad, all the bloggers of Baba Mohbad, you are fighting for a cause, and that cause is for you to unravel the death of Mohbad, that mysterious death. You are not doing badly. You want to unravel because you have your suspicion on Mohbad's wife, which you have brought out so many narratives. Good. We wish you all the best. But for people like me and my platform, we stand for fairness. And that is why we say we wait until the court proves otherwise. Aside from that, we want unity within that family. People are saying it's difficult, but this is the time for you as his bloggers. Do you understand? Oladele Williams. Ah. I beg, no, ẹ má sọ̀rọ̀ jù. Well, whatever that killed him, me, I don't know until they give us the autopsy results. Alakoba. Hello, caller. Hello, caller.
Àjọkẹ́, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ mà. Go on, ma.
Yeah, I tell you online.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́ mà, we need to face the fact.
Okay, ma.
Àwọn èèyàn tó ń sọ pé àwọn èèyàn kan wà, wọ́n dig deeper into the family. Bàbá ló gbé family wọn jáde. Anybody ò yọ fork and knife lọ bá family wọn. We don't know what is happening there. In as much as we are not happy about everything going on, bàbá ló tú wọn síta, ìyẹn number one. Number two, èmi ò mọ ibi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tí òbí ti ń sọ yí pé òun máa gbé òkú ọmọ òun dání. Àdúrà tí gbogbo àgbà ní pé ká má mọ sàárè ọmọ.
Àmín.
Tí bàbá Mohbad bá ń gbọ́, bàbá ẹ̀ tún ní mọ sàárè ọmọ mọ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Kò yẹ kẹ́ ẹ sin ọmọ yín síbi tẹ́ ẹ ti máa máa rí. It's never done. That's number two. Number three, bàbá nìkan ò ní right lórí ọmọ yẹn. Àwọn Wùnmí àti Mohbad ṣèyàwó, Wùnmí ló ní right
Ọkọ ẹ̀ ipe báyìí ni ó ti Bible sọ yìí pé tó bá ti tó ẹ̀hún, ọkùnrin máa fi ilé ìyá àti bàbá ẹ̀ sílẹ̀, ó máa cling to the wife.
Bẹ́ẹ̀ni.
Mohbad is married. Wùmí ló ní right ibi tó máa sí ọkọ òun sí. Mi rí judge tó máa sọ pé kí bàbá lọ sí òkú yẹn, àfi kí Wùmí dìde. Wùmí ló ní right ibi tó máa sí ọkọ òun sí, kò ń ṣe bàbá. Bàbá kọ́ lè máa ní ọmọ mi ìta lọ́ba, ọmọ yín ti marry, kò dẹ̀ kì í ṣe baby. Number four, Wùmí is just 24 year old. Ká lọ bóyá àwọn tó ń bú Wùmí, tó ń ṣépè fún, kọ́ lọ wo ọmọ wọn tó jẹ́ 24 year old nílé, kọ́ wo bọ́mọ yẹn ṣe kéré tó, kọ́ wá rò ó pé bóyá bí amọ̀ làwọn kọ́ jọ nítorí Ọlọ́run. Ó lè continue o. Èmi bí ní pé gbogbo èèyàn tó ń gbọ́ ọmọ yẹn ṣépè, ara wọn ló ń ṣépè fún, ọmọ wọn ló ń ṣépè fún. Number five, bàbá ò ní right láti gba DNA lọ́wọ́ Wùmí. Bàbá sọ fúnra ara wọn pé Mohbad gbé ọmọ láwọn lọ́wọ́, ya fọ́tò. What else does he want? Bàbá kò ní right kó lọ jí ọmọ ẹ̀kọ́ bẹ́ẹ̀ wá bẹ̀rẹ̀ DNA lọ́wọ́ mi. Wùmí ò gbọ́dọ̀ ṣe DNA, kò lè gbọ́dọ̀ sọ kankan. Ẹ ṣé, ó dàrú.
God bless you, ma. Ẹ ṣé, ma. Yeah, ti DNA yẹn, like I said, we are going to talk more about it tomorrow. Sincerely, I want to know your thoughts about the DNA. Tomorrow we'll talk about that one. But for tonight, we'll face this one squarely. We have told Baba about everything that he needs to know in case you pé bóyá wọn ò mọ̀ ni. Hello, ma. Hello, ma.
Hello.
Yes, ma.
Nígbà tí bàbá ti lóun fẹ́.
Kí ni yín yóò clear dáadáa, mummy? Abẹ́ máa pè sí the other number wa yẹn tí ó ní speaker yẹn. Ẹ jẹ́ bá pè yín sórí yẹn. Ẹ jẹ́ n pè yín sórí yẹn. Torí lè yóò clear dáadáa. Ẹ jẹ́ kí n pè wọ́n sórí ilé yóò clear dáadáa. Tó bá ń sọ̀rọ̀, à ń gbọ́ wọn dáadáa. Hello, ma. Yes, ma. À ń gbọ́ yín sìn.
Hello, ṣé lè clear?
Bẹ́ẹ̀ ni, ma.
Hello.
Ó clear, ma.
Okay, ṣé lè clear?
Bẹ́ẹ̀ ni, ma.
Ah, eh. Ìgbà tán ní wọ́n ń dáwó fún bàbá láti fi sin ọmọ. Kí ló dé tán tún wá ń sọ pé gbogbo owó tí àwọn Ìyábọ̀ generate tán fẹ́ lò fún Mohbad tẹ́lẹ̀ kán kúkú kó fún bàbá kó fi kọ́ chọ́ọ̀chì? Kí ló dé wọ́n ń ṣe èrè ni? Kí ló dé? It's an asking question. Mo ní wọ́n ń ṣe èrè ni. I am asking. Kí ló dé? Kọ́ kówó fún Wùmí àtọmọ ẹ̀ náà. Ìgbà tí bàbá tí lóun máa san ọmọ òun sínú ilé òun, àwọn jọ máa sàn, wọ́n máa jí. They should give her that money. There was a caller that said we should try to unite the family together. You that you are anchoring this show, how many show did I did on Instagram begging Baba Mohbad?
Yeah, you did a lot.
Begging Wunmi that They should come together, that Baba Mohbad should invite Wunmi and say, "Sit down there.
Bẹ́ẹ̀ni, you did.
You are my daughter."
You did, ma. You did.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. How many times did I say bí àgbà bá ṣe ọmọdé, ọmọdé ló máa bẹ̀? Bọ́mọdé bá ṣe àgbà, àgbà ló máa bẹ̀.
Bẹ́ẹ̀ni, ma.
Did Baba give a chance? I know about four people after my show that they call me that they've been making series of attempts to talk Baba down, to accept Wunmi, to settle it. And Baba was standing on kóun tiẹ̀ tó lè bá sọ anything, ó gbọ́dọ̀ lọ ṣe DNA náà. Then wọ́n gbọ́dọ̀ kówé document ilẹ̀ ọmọ òun léun lọ́wọ́. Kóun àti ẹ̀ tó lè sọ̀rọ̀. For what? For what? Wunmi ti accept láti ṣe DNA tẹ́lẹ̀, but now kò tiẹ̀ ṣe DNA. Kán jí Mohbad, kí Mohbad sọ wípé, "Okay o, you must do the DNA." No judge. I am saying it. Àwọn lọ́ọ̀yà orí social media, káwọn náà lọ ṣe research wọn. No judge can tell Wunmi that Wunmi should listen to her father-in-law to go and do the DNA.
Will force her to do that.
Then we ask Baba herself, when your son was alive, has he ever contest the paternity of that boy? Has he ever told you that he is doubting if he's the father of that boy? He will say no. Àbọ̀ máa wá tún parọ́ tó bá dìgbà yẹn pé ó ti pè wọ́n rí sẹ́yìn, ó ti sọ pé kinní kan.
No.
He will say no because he has come to the social media wípé his son gave the boy to him 4 days before he died and started taking picture. He has come to the social media that he is not doubting pọ́mọ nǹkan ló ní Liam.
Come and off the lights.
But nítorí pé àwọn public bọ́ta wọ́n sọ pé kó ṣe DNA, lòun náà ṣe support pé kó ṣe DNA. Does that make sense? How can the public be controlling your family for you, be telling you what you are going to do with your grandson and your daughter-in-law?
So gbogbo yẹn wà lórí social media, kò ṣe kinní náà. Evidence ni fún bàbá wípé ó máa lose case, wípé tó bá ń compel pé kí Wùnmí, the only thing tó máa ṣe, kó lọ máa gba royalty. Gbogbo owó táwọn Ìyábọ̀ ti generate tẹ́lẹ̀ tọ́rọ̀ kan máa fi sin Mohbad, kó kó fún Wùnmí àtọmọ ẹ̀, kí bàbá lọ sin ọmọ. Tán bá dẹ̀ ti sin ọmọ tán, Wùnmí máa kúrò ní ó máa kúrò ní country. Kò sí nǹkan tí anybody lè ṣe. Wùnmí lè gba asylum ní America embassy láti bó ṣe wà ní Nàìjíríà yẹn, kó jẹ́ pé bẹ́ẹ̀ ló máa ti ṣe, because ọ̀rọ̀ Mohbad is all over the world. Wọ́n dẹ̀ ń rí gbogbo nǹkan tí Wùnmí go through. 100% wọ́n máa fún Wùnmí l'asylum. 100% ni mo sọ. Quote me anywhere. 100% they will give her asylum because wọ́n rí nǹkan tó ń go through. Gbogbo àwọn people yìí náà ń wò lamẹ́ríkà tó bá fẹ́ ṣe anything, tó fẹ́ ṣiṣẹ́ kan, tó fẹ́ lọ ṣe nǹkan kan lọ́dọ̀ ìjọba, wọ́n máa béèrè social media handle ẹ̀.
Wọ́n wo social media.
Wọ́n máa béèrè social media handle ẹ̀. They want to go and check the type of person you are, the type of company you are keeping. So kò sí kíní, ẹ fi bàbá sílẹ̀, kò ní ìdí ká bẹ bàbá, òun ló ní ọmọ ẹ̀. Kó lọ sí bó ṣe máa sí bọ̀ wípé wọ́n máa kó owó tí àwọn Ìyábọ̀ ti generate tẹ́lẹ̀, pé wọ́n máa kó fún bàbá kó fi kọ́ church. Church òṣìwò níbi kí ni bàbá fẹ́ sọ ní church? Does it fit to be a pastor? I am asking question. Does a pastor behave that way? Ẹni tí Ọlọ́run pè, aláwọn tọ́lọ́run pè náà. Nígbà tí Samuel wà, gbogbo wa la rí bí Samuel ṣe ń ṣe. But nígbà tọ́lọ́run máa jọba ní tó máa fún wọn lọ́ba ní Israel, kò ní kí Samuel jọba o, ó ní kí Samuel lọ yan ọba ni. Ó yan Sọ́ọ̀lù, ó tún yan Dáfídì. Samuel dẹ̀ níwà tó dájú Sọ́ọ̀lù àti Dáfídì lọ, ó ní clean record, but Ọlọ́run ò sọ pé òun ní kó jọba Israel, ó ní kó lọ ṣe ni. Ṣèbá rí ọmọ Élì, àwọn ọmọ Élì méjèèjì, Élì tó tọ́ Samuel, tí Samuel náà tó yanjú, ṣèbá rí gbẹ̀yìn àwọn ọmọ Élì. So what are we now saying? Okay, now níbo ló wà nínú Bible àti Quran wípé well, the man shall leave his father's house and the woman shall leave her parents' house and they shall go to registry and whatever they sign there will bind them? Níbo ló wà? God said they shall come together and become one. One. Kò sọ pé they shall go to registry. Kí ni registry jẹ́? Ìyàwó ni Mohbad àní Wùmí. Ìyàwó tó wà recognize tí wọ́n bàbá gbà tó sanwó orí ẹ̀. Ìyàwó ni anywhere. So bàbá ò ní case, but tó bá fẹ́ sin ọmọ ẹ̀, ẹ jọ̀ọ́, a nídìí láti bẹ̀ wọ́n kí Mr. Joseph Alọ́ba kó sin ọmọ ẹ̀. Ó lè sin sínú bẹ́ẹ̀dì ẹ̀, sínú bẹ́ẹ̀dì ẹ̀ ní àríbi tí wọ́n ti ń sìyàn sínú bedroom. Mo great grandfather, great great grandfather mi tó jẹ́ ọba ní Kòròdú, àríbi wọ́n sin sínú bedroom, padà máa tẹ́ aṣọ sórí ẹ̀ báyìí, a máa tẹ́ aṣọ, a máa tẹ́ mattress, ìgbà míì a máa tẹ́ ẹní, ká máa táṣọ síta. Máa ó lè ṣe Mohbad náà bẹ́ẹ̀. Museum náà nìyẹn. Anybody tó bá dẹ̀ fẹ́ lọ wo Mohbad, wọ́n á lọ sí yàrá bàbá yìí, wọ́n á lọ wo Mohbad, wọ́n á dress gbogbo yàrá yìí, wọ́n á dẹ̀ fi bẹ̀ ṣe museum. Anybody, ẹ lè rí celebrity kankan tó máa bá wọn lọ síbi tó ti fẹ́ sin Mohbad ní gbẹ́rìgbẹ́, pẹ̀lú nǹkan tójú wọn rí ńgbà tí wọ́n fi Àfọlábí, pẹ̀lú nǹkan tójú wọn rí ńgbà tó kọ́kọ́ lọ sí Mohbad. So bàbá fẹ́ fúnra rẹ̀ ṣe. Bàbá dẹ̀ náwọn celebrity tó pọ̀, gbogbo àwọn blogger bàbá celebrity ni wọ́n. Wọ́n ra ticket wá sí Nàìjíríà, wọ́n á lọ gbẹ̀rígbẹ̀, wọ́n á lọ bá sí. So kò ní ìdí. Ẹ jẹ́ ká fi bàbá fẹ́ sin ọmọ ẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká mú ti ọ̀rọ̀ DNA tàbí ọ̀rọ̀ anything tó bá tún wà sọ, ẹ fi bàbá sílẹ̀. Ọlọ́run máa fún wọn ṣe nǹkan tí wọn fi ní, tí bàbá yóò fi ní rí Mohbad sin sí gbẹ̀rígbẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kó rí. Lágbára Ọlọ́run, á rí sin sí gbẹ̀rígbẹ̀.
No, àgbàdúrà kọ́ sí sí gbẹ̀rígbẹ̀. Ẹ ṣe máa àgbàdúrà kọ́ sí. No, àgbàdúrà kọ́ sí sí gbẹ̀rígbẹ̀. No, sincerely, I just pray that Baba reasons with us and understand the importance of having that boy in a good place. Baba, wọ́n máa dáwó fún yín. Àwọn tó fẹ́ dáwó fún yín, wọ́n ti ń ṣe ọ̀rọ̀ owó yẹn o. Dó wọ́n sọ wọ́n náà fẹ́ ra mọ́tò fún yín, wọ́n náà fẹ́ kẹ́ ṣe mọ̀ kẹ́ ní security tó máa tẹ̀lé yín kiri, but mi ò rò pé yẹn náà fẹ́ dáwó fún, but wọ́n fẹ́ dáwó fún yín nítorí wọ́n ní ẹ need legal. Ẹ wo àwọn tó tún fẹ́ gbá yín. Remember African Television man, the same way he wanted to deal with you. Ó lè ní baba African Television, Ọlọ́run ló yọ yín, Ọlọ́run dẹ̀ yọ yín kúrò. Another one ni blogger yín tún gbé jáde lẹ́ni tó tún fi picture ẹ̀ hàn. Another one, Ṣó ti lè yín? Even your own lawyer that you've been using, wọn náà kò knife pẹ̀lú àwọn African television láti lò yín. They have all seen an avenue to get into you and milk you, like I said. Wọ́n ti rí i pé, ah, time àwọn rẹ̀, àwọn gbọ́dọ̀ jẹ yín. Don't be deceived. There are some that are helping you genuinely. Please, if they are helping you genuinely, they should not come out. Anyway, coming out to defame Wunmi has become Wunmi's part and parcel of Wunmi. I think even those work people with her are always saying pé she doesn't even care again because bullying has now become part of her. You have made her so strong that she doesn't even care again. So that's that. And we could even see yesterday, kẹ́ lè mọ̀ pé gbogbo ariwo tá à ń pa yìí gan. Don't forget to CQ Beauty Haven. If you want to have good skin, ọmọ tó dúdú tó ń dán, ọ̀ pupa, ó dàbí òyìnbó, amọ́lẹ́sẹ̀ bí òyìnbó, agúnlẹ̀yìn ju ọmọge agúnlẹ̀yìn ju. Tó bá máa fọ́kọ, ẹ bá máa fóbìnrin, máa fẹ́ dúdú tí gbàgbó orin Barrister yẹn. So if you want to maintain your color, use organic skincare products. CQ Organic. Ẹ reduce ní tẹ́ fi ń gbọ́ wa. Can you reduce whatever you're using? Reduce it.
Hello, ẹ kálẹ́ ẹ kú ètò.
Yes ma, ẹ kálẹ́ ma.
Madam, ètò tẹ́ ń ṣe ni mo fẹ́ dá sí o.
Yes ma.
Ṣe rí ọ̀rọ̀ bàbá Mohbad? Ah, téèyàn ò bá ní owó, ìyà ni. Ọlọ́run. Téèyàn ò bá lówó, ìyálà ìyá ìyá ni. Ọlọ́run má jẹ́ kí ìṣẹ́ kó bá wa múlẹ̀.
Àmín.
Èmi believe pé lọ ṣe DNA, má ṣe DNA. Tó bá jẹ́ pé ẹni tó wà capable ní bàbá Mohbad, jẹ́ kó owó wà, tó jẹ́ lówó, tó jẹ́ ẹni tó jẹ́ pé ó léèyàn gidi lára, wọlá ìwé máa lọ ṣe DNA test wọn.
Wùnmí á lọ ṣe.
Kí ló wà wọ́n ti ń sọ pé lọ ṣe DNA test? Ta ló máa fi lọ́kù lọ́dọ̀ mi? Immediately ni máa lọ ṣe pé mi ò bí ọmọ àlè o, ọmọ ọkọ lọmọ mi. Èmi ò mọ ohun tí DNA fi ń di pé ó fi wá ń di wàhálà. Kò yẹ kó di wàhálà náà.
Okay ma.
Gbogbo ń tọ́jà ń sọ pé bàbá gbé ọ̀rọ̀ ara ẹ̀ wá sí orí social media ẹ̀, Ọlọ́run má dà wá láàmú.
Àmín Jésù.
Òun àti bàbá lè ti di ọ̀rẹ́ tẹ́lẹ̀. Gbọ̀ngbà tí bàbá rí pé bó ṣe ń ṣe ọmọ òun kò sí òbí náà, bàbá ló tọ́ ọmọ ẹ̀, bàbá ló mọ báwọn ṣe jìyà.
Yes ma.
Ó yẹ kó sọ̀rọ̀. Tí ìyá bá support Wùmí lẹ́nu, ṣé bó bí ọmọ kan ló dálẹ̀ fún bàbá ni? Bàbá ló mọ báwọn ṣe jìyà tọmọ fi dàgbà tó yẹn.
Kò sí rọ́ńbẹ́ mà.
Ṣé rí ọ̀rọ̀ Mohbad mà, gbogbo ẹni tó bá máa dá sí, kó dá sí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni mà.
Pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, torí Ọlọ́run tó dá wa yìí, ó rí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ó rí gbogbo ẹ̀ o, kéèyàn dá sí pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Gbogbo wa la dẹ̀ bí ọmọ ọkùnrin, la bí ọmọ obìnrin. Àní kàgbákò ìyàwó burúkú fọmọ wa.
Àmín Jésù, àmín.
Àní kàgbákò ìyàwó burúkú o. Obìnrin tó bá máa da àti kékeré ni, tó dẹ̀ máa dúró ti ọkọ ẹ̀. Wọ́n sọ pé ẹ nọ́ọ̀sì kan wà ń kú tọ́nu. Ta ni ò bá sọ pọ́kọ mi o, ẹ gbé lọ sí hospital. Tó bá ní kọ́ má gbé lọ, pé àwọn yìí ẹ̀ pé yí àti bàbá ẹ̀ kó yá. Mo ní kọ́ ọmọ yín nìṣó lọ hospital, kò fẹ́ lọ, tó fẹ́ parẹ́ ni.
Mummy.
Wọ́n gbogbo sórí.
Mummy, mummy.
Mo kàn believe pé àsìkò tọ́lọ́run ní Mohbad máa kú ló máa kú yìí.
Mummy, mummy, ṣe ń gbọ́? Ṣe máa gbọ́ mi?
Mo gbà pé àsìkò ẹ̀ ni.
Mummy ò ní gbọ́ sí.
But ó wà sad láti pé ẹ nọ́ọ̀sì wá, ìyàwó mi, ìyàwó lòun ṣe fried rice, fried rice. Táyé ò bá dúró sí nọ́ọ̀sì, ó yá, bàbá tọ́jú ọkọ mi.
Mummy, ṣe fẹ́ gbọ́ mi lórí ọ̀rọ̀ yẹn? Hello ma.
Mo fẹ́ gbọ́ yín mà.
God bless you. Lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí àdúrà tẹ́ ṣe, àwọn ọmọ wa ò ní ṣíléyà lọ́kùnrin lóbìnrin láṣẹ Èdùmàrè. Àdẹni fọwọ́ wa gbọ́mọ wa sí. Lágbára Ọlọ́run, ẹjọ́ tí gbogbo wa ò mọ̀ díẹ̀, wọn ò ní bí àmọ́ ọmọ wa lórúkọ Jésù. Ṣé rí lórí ọ̀rọ̀ wípé ó lọ pe nọ́ọ̀sì tó wà ń Kútọ́nù yẹn, bóyá ẹ̀ kí wo program àti sọ so many times ma. Ṣé rí Mohbad àti ìyàwó ẹ̀, life tọjọ́ ń live bí ìgbà tẹ́ pé èèyàn live roughly. Ẹ má bínú pé mo kọ́kọ́ lo ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá notice pé Mohbad èní kọ́ ló ti ń nà án, ẹ rí gbogbo, ẹ rí àpá burúkú níbi tó ti ń sunkún, ẹ rí ibi tó ti la nǹkan mọ́ lórí, ẹ rí ibi tíyàwó gan tó ti fèsì àwọn NDLEA tó gbá NDLEA tó fẹ́ gbàbọn. Ṣe rántí mà?
So kẹtì ríru life tó ti ń live, mo kọ́kọ́ fẹ́ kẹ́ mọ̀ yẹn. And then apart from that, pẹ̀lú àwọn wound tó ti máa ń ní, how many times tó ti ń lọ sí hospital? Ṣé ti understand, ma? So going to hospital has not been something that they've been doing. Ká ló ti ń practice ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ gbé bàbá gan nígbà tó pe daddy, ẹ máa gbọ́ mummy, ìgbà tó pe daddy gan, bàbá gan sọ pé, ah, wọ́n ní nurse tó wá fún lẹ́yìn. Bàbá gan ò ká sí anything because bàbá mọ̀ pé èní kọ́ ló ti wá ń treat ẹ̀ nílé. Ṣé gbọ́ tó sọ pé ó ti ní nurse tó máa ń wálé? Ẹ gbọ́rú ẹ̀ mà, ṣé ń gbọ́ mà?
Bó ti rí pé sickness yẹn ti worse náà, ó yẹ kó wọ lọ sí hospital ṣe parí àti kó pa àwọn òbí ẹ̀ náà.
Ṣé rí pé àwọn òbí ọlọ́mọ mú wa ní, mummy, how many of us gan ta jágbàlagbà yìí làwọn ọkọ wa, ẹ mọ báwọn bá daddy wa ṣe máa ń ṣe, "Go to the hospital." "I'm not going." "Go to the hospital." Ṣé wọ́n ló máa ṣe? Ṣọmọdé ni mí ni? Ṣọmọdé ni mí ni? Kẹ má wàá ṣe sọ. Yes, ma.
Sister mi, bí ṣe like yín tó.
Yes.
Ó dàbí pé ẹ wò, ẹ má jẹ́ n sọ̀rọ̀ púpọ̀. Mo rí pé ìhùn mi lẹ̀wà o, tí ìhùn mi lẹ̀ ń ṣe.
Mi ò ṣe ti Wùnmí, mo ń ṣe ti fairness. Mummy, no, sincerely, ẹ má bínú, ẹ má gbọ́. Ṣé rí mo adéyàn kan níjẹta, ó ní, "Can't you see your platform? We have deserted your platform. See how many are watching you." And I said it is not because of I want people to come and watch me kí n wá fi èpè sílẹ̀ fún àwọn ọmọ ọmọ mi. Mummy, kò ṣe bẹ́ẹ̀. Mi sọ pé tí Wùnmí tó bá mú Wùnmí ní èní yìí, tó bá mú Wùnmí lẹ́ni, ṣé gbogbo nǹkan tá à ń gbọ́ is wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé, kò yé yín mà. Ẹ wo ti Prime Boy. Prime Boy has come out
Kó lọ ṣe DNA test náà, kó tiẹ̀ ṣe DNA ọmọ yẹn ká tiẹ̀ mọ kókó. Ká mọ ẹni tó lọ mọ́.
Mummy, ẹ gbọ́kàn tẹ́mi sọ ni Lórí DNA, nígbà táwa kọ́kọ́ jáde, ta sọ pé, ah, whatever.
Kó lọ ṣe DNA ọmọ yẹn.
Ṣé ẹ rántí pé bàbá African Television, nítorí owó tó fẹ́ jí lówó bàbá Mohbad, òun náà ṣe ṣiṣẹ́ ọ̀rọ̀ DNA yẹn? It was initially nothing. So ẹ wá tajà tí wàá mú òótọ́ ọ̀rọ̀ tẹ́ bá wo bàbá, ṣé ń gbọ́ mummy? Mummy mi, ṣọ́ ńlá píopío yín ni àbẹ́ ńlá píopío lọ́wọ́ aṣẹ́wó òṣì. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Tẹ́ bá wò ní ọjọ́ nígbà tí bàbá African TV tó máa wá, ó mọ̀ọ́mọ̀ ti ọ̀rọ̀ DNA sí wọn nítorí owó tó fẹ́ rí lórí ẹ̀ ni. Nígbà tá a ṣe bàbá, because bàbá góńgó sọ pé ó gbé ọmọ òkè. Ẹ wo, Yorùbá ni yín, kí èèyàn gbé ọmọ sí bàbá ẹ̀ lẹ́sẹ̀ 3 days before kó tó kú, bàbá ló sọ, kò ṣe pẹ́ lómi ló bá wọn sọ. Ó gbé ọmọ sí wọn lẹ́sẹ̀, ó lè yà wọ́n fọ́tò. Kí ni significance kọ̀tẹ̀rù kiri yẹn? Kí ló sọ fún bàbá gẹ́gẹ́ bí Yorùbá mà? Honestly, òun mo ṣe sọ, ṣé rí pé Wùnmí, pé bóyá Wùnmí ṣe ìwà burúkú o, kò ṣe o, mi ò lè, because mo sọ fún mi pé wọ́n live roughly. Nígbà tí obìnrin, ọmọbìnrin tó bá dìde, tó bá lóun máa lọ fọ́ ọlọ́pàá létí, ẹ̀ mú ọmọ tó le, ọmọ líle ni. There is no doubt about it.
Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé òun gan ló ti ẹ̀gún ọkọ ẹ̀, kọ́ lọ́n ṣàforíjì.
Níbo ló ti gún ọkọ ẹ̀? Mummy, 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 ẹ̀ ní sùúrù. Ẹ̀yin gan sọ pé ó gún ọkọ ẹ̀. Ṣé kí n tún ṣòyìn ní fídíò kan ta rí ara Mohbad tó ń dán? Níbo lẹ ti rí ibi tó ti gún gangan? Ẹ kàn sọ fún wa níbo náà ti gún Mohbad. Bóyá tẹ bá ń wò, ẹ máa wò lọ, kò yé yín. Lágbára Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká ní sùúrù. Mummy, kò sírọ́ nípa nǹkan tẹ́ ẹ sọ. Nígbà tí ní gbogbo àwọn tó ń follow Wùnmí gan, tó pé àwọn supporters ẹ̀ ti máa lọ, wọ́n ń bí mo sọ on this team, on this platform, I am not team Wunmi. For anybody that is listening, I am not team Wunmi, I am not team Baba Mohbad. I am for justice and fairness, nítorí pé mi náà bímọ, ó ti yé yín. But gbogbo wọn gan, nǹkan tó sọ fún Wùnmí gan, wọ́n ní Wùnmí, nobody will pressurize her to go and do the DNA, but she will do it nítorí ọjọ́ ọ̀la ọmọ ẹ̀. Ó ti yé yín. So Yeah, of course, if she has to do it, she will do it nítorí ọjọ́ ọ̀la ọmọ ẹ̀, not because people like myself or yourself are calling her to do it.
She has to do it.
No. Ẹ ti understand? It's true, ma. Mommy mi, why are you laughing now? Ṣọ́ ńlá yín píopío ni.
Mo máa rẹ́rìn-ín, mo máa rẹ́rìn-ín. Ọ̀rọ̀ yìí ti ṣe nǹkan, ó yẹ kójú tiẹ̀ sí, kó yẹ kójú ti àwọn parents ẹ̀ pé, ah, lọ ṣe kíní kó tiẹ̀ gbé sórí social media kọ́ mi pé yes.
Mummy.
Ọmọ kọ́ ni mo bí, omi ò bí ọmọ àlè.
Ọlọ́run má jẹ́ ká rí i.
Tó tiẹ̀ dójú ti gbogbo family social media pátá, gbogbo àwọn bloggers, kó dójú tì wọ́n.
Ah, ó ga ọ. Mummy, Ọlọ́run ò ní bà ti yín jẹ́ o. Ẹ má bẹ yín, ẹ má máa bá wọn lọ síbi tán ti máa corrupt o, because ó dàbí pé wọn, ẹ má jẹ́ kán jẹ́ kẹ́ kán corrupt yín o. Ẹ yà máa wá síbi ká máa sọ nǹkan tó dáa, kájọ máa kájọ ronú, ká kàn ronú, ká má follow anybody, ká má sọ pé tí Wùmí o, tí bàbá Mohbad o, kìíní ṣó ti yé yín? Bóyá we can reason together. Ṣé ti understand? God bless you ma. Ẹ jẹ́ ká lè mí wọlé. Hello, caller.
Hello, sister. Mi ẹ má bínú, I have to call back.
Yeah, ẹ jọ̀ọ́, ẹ má bú anybody o. Ẹ kàn sọ nǹkan tí yín, ẹ má bú wọn. Ẹ kàn sọ nǹkan tí yín, ẹ má bú wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ sọ̀rọ̀ mà.
I think that a lot of us need to be educated. Ṣẹ́rí àwọn wọ́n ní orí social media. So many times, nítorí pé ọ̀rọ̀ Mohbad já síkú.
Cinderella is there now.
Ó ní kọ́ má gbé òun lọ sọ́sítù.
It's pinned down.
Iye ìgbà tó ti ń sick tó ní kọ́ má gbé òun lọ sọ́sítù, kò sẹ́ni tó mọ̀. Mo láwọn ọmọkùnrin lé, mo láwọn ọmọbìnrin pàápàá, wọ́n máa sọ fún yín ni, "Oh, it's nothing, I'll be okay." Tóró já síkú. And again, Wùmí nìkan kọ́ ló wà lára òǹdí Mohbad ìgbà tó kú. Wọ́n ìtẹ̀jẹ́ sọ pé Wùmí ló pa ọmọ ẹ̀, gbogbo yín lẹ bímọ o. Ṣé Wùmí nìkan ló wà lára òǹdí ẹ̀? Àdúrà wà ń bẹ, àwọn ọ̀rẹ́ mi wà ń bẹ, ṣé gbogbo wọn lọ́jọ́ pa wọ́n pọ̀ láti pa? Wọ́n ní kó má gbé òun lọ sọ́sítù so many times tó ti máa ń sick, tó máa ní kó má gbé òun lọ sọ́sítù, kò sẹ́ni tó mọ̀ o, nítorí ó já síkú la fi mọ̀ o. Number one. Number two, mo sọ lẹ́ẹ̀kan, bàbá Mohbad, tẹ bá ń gbọ́ sà, ọmọ yín gbé ọmọ lé yín lọ́wọ́ ní okùn 3 days.
Ẹ jọ̀ọ́, don't, ẹ má ṣépè fún anybody. Ẹ jọ̀ọ́, ẹ má bínú lórí platform, ẹ má bínú. I can see people commenting and saying pé nǹkan tó ṣẹlẹ̀ sí mummy ò ní jọ.
Ìyá alájà anybody ò lè gba DNA lọ́wọ́ Wùmí. Kí Mohbad kó wá gbèsè DNA, tó bá wù Wùmí ni kó ṣe DNA. Wọ́n fàjà anybody wípé ẹ kó tiẹ̀ ṣe DNA, kó ṣe sórí social media, kó jú má sí kò ní kí ni kí ló fẹ́ wọ̀ sí èpè tó ń gbọ́mọ lọ́mọṣẹ́? 24-year old, my 23-year old just graduated college. 24-year old, ẹ̀jẹ̀ sọmọ lọ́mọ di ẹ̀jẹ̀ ń ṣe èpè burúkú fún lójoojúmọ́. Ẹ̀yin wá ń sọ pé tó bá rí bàbá kó máa rúdò, èyàn kì í dé kóòtù bọ̀ láti kóòtù kó wá ṣe ọ̀rẹ́. Tí bá jẹ́ ẹbí Wùmí, tí ọmọ yẹn tí bá máa ṣe ń díẹ̀ nìyẹn, máa ṣe at the last minute, anybody ò ní ẹ̀ yá bàbá yóò dẹ̀ rí ọmọ yẹn mọ́ láyé, ọmọ tó ti subject to humiliation báyìí.
Ridicule.
Ẹjọ́ nítorí Ọlọ́run, wọ́n ní kò dá kéèyàn ní òkúṣẹ̀, kò dá kéèyàn má kàwé pàápàá. 26 tí bàbá Mohbad bá kàwé, tí wọ́n bá tiẹ̀ máa bá Wùmí jà, ajẹ́lẹ̀ ìgbà kan rí justice ọmọ wọn. Àwọn tí gbogbo ayé sọ pé wọ́n pọmọ yín, ẹ̀yin sọ pé wọ́n fàgbà wọn ni. Ọmọ ṣé Wùmí ò kì í ṣọ̀tá wọn tẹ́lẹ̀? Ìgbà tí Mohbad wá kú ni Wùmí di ọ̀tá bàbá Mohbad. Wọ́n ń sọ̀rọ̀ ikú ọmọ yín, ẹ̀yin sọ̀rọ̀ ilẹ̀. Nígbà mi sì fún yín pé mo jẹ́ Yorùbá, èèyàn kan wá ń sọ pé Wùmí ṣe kinní kan, Wùmí ṣe kinní kan. Gbogbo yín tẹ̀ ń darúkọ ọmọ yẹn, èmi ò, I'm on the side of the truth, but bàbá yìí ti tẹ́ lẹ́yìn ẹ̀ tẹ́lẹ̀ yìí. Bàbá ni mo wà wípé ààrẹ fi bàbá yìí lẹ̀, bó ṣe ń mọ̀nù nìyẹn, ó ti pọ̀ jù. Bàbá lọ́mọbìnrin, ó lọ́mọkùnrin, wọn àṣẹ bọ́tà kọ́ support bàbá wọn. Ṣé bọ́mọ bàbá obìnrin wà ní ọkọ, kò ṣe bọ́tà kọ́ support.
Àti ẹ̀gbóhùn Blessing rárá, Blessing àgbóhùn ẹ̀.
Pé kiri.
Ẹ ṣé mà, ẹ ṣé gan mà. Ah, ó dà pé mo já yín ni, ẹ má bínú, ẹ yìí sọ̀rọ̀ lọ. For you guys, please, for that caller that made our own opinion known, you understand, you can see the way I speak with them. Sometimes is some platform that they go to. I've got friends that are very close to me that when they say some things, it baffles me. You understand? Hello, caller.
Hello.
Hello, ma.
Hello. Yeah. We are not going to abuse anybody. Oníkálukú ló ní right láti make opinion títí ẹ̀, whichever way. But wọ́n kàn máa reply one or two things. Màá dẹ̀ fẹ́ tẹ bá ní kinní yẹn lọ́wọ́ kẹ̀sì bá wa play ẹ̀.
Okay, video.
Fídíò ibi tí, no, fídíò ibi tí lady tó jẹ́ blogger bàbá Mohbad tẹ́lẹ̀ tó ti béèrè lọ́wọ́ bàbá Mohbad pé ṣé bàbá Mohbad believe wípé Liam ní pé Mohbad ló ní Liam, tí bàbá ní wípé nítorí pé àwọn public ń fẹ́.
Ọmọ ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni mà.
So I'm just gonna use that to reply that woman that called you.
From USA wípé ṣe rí gbogbo àwọn nǹkan tí wọ́n ń he gbọ́, gbogbo àwọn tó wà lórí social media pátápátá tí wọ́n ń treat ọ̀rọ̀ Mohbad, no, none of them ló mọ nǹkan tó ṣẹlẹ̀ definitely. It's just from one hearsay to another.
Another.
They will pick one hearsay, wọ́n á expand it. Ẹ jẹ́ ká wò ó, wọ́n èèyàn máa ń ṣe làákàyè lórí nǹkan. Ẹ jọ̀ọ́, èèyàn mélòó ni wọ́n ti kà mọ́ Wùnmí tó bá Wùnmí sùn? Wọ́n bẹ̀rẹ̀ látòrí pé gbogbo Marlians tó wà ní, gbogbo àwọn tó wà ní Marlian house, gbogbo wọn ló ti bá sùn. Wọ́n kúrò lórí ìyẹn, wọ́n ní Sam Larry ló lọ́mọ. Ẹlòmíì gan gbé picture Sam Larry sẹ́gbẹ̀ẹ́ ọmọ yẹn, ó compare ẹ̀. Wọ́n kúrò lórí ìyẹn, wọ́n ní Bella ló lọ́mọ. Wọ́n kúrò lórí ìyẹn, wọ́n ní Àdúrà bá Wùnmí sùn.
Cinderella, that's the number to call. Is pinned down. +44 74 66 25 73 85. Thank you, ma. Ẹ má bínú.
Wọ́n kúrò lórí ìyẹn, wọ́n ní Prime Boy, wọ́n ní Wùnmí ṣẹ́yún fún Prime Boy ní August. Can you so ẹ lè wo ǹjẹ́ ọ̀rọ̀ yẹn, ǹjẹ́ ó wà consistent? Mo sọ̀rọ̀ kan tẹ́lẹ̀, màá tuntun sọ lálẹ́. Gbogbo àwọn tí wọ́n bọ́ síta tí wọ́n ń ṣe distractions yìí, they are well connected. Ẹ jọ̀ọ́, Very Dark Man, ṣó ṣì wà láyé àbí kò sí láyé?
Kò tiẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́.
Ẹ bá mi tún ọ̀rọ̀ yẹn sọ.
Kò sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́.
Because ó ti parí assignment yẹn. Ó ti parí assignment. Àǹtí yín Kẹ́mi.
Àǹtí mi Kẹ́mkẹ́m.
Because ó ti parí assignment yẹn.
Àgbóhùn wọn mọ́. Àgbóhùn wọn mọ́.
Ṣó ti yé yín? Bàbá tí ó wá bọ́ síta nígbà tí Very Dark Man bẹ̀rẹ̀ DNA, bàbá tó tẹ́wọ́ gbà á, wọ́n bú títí, wọ́n bú Wùmí ní lesbian. MC àbí Maisi àbí Èkúté àbí kí lórúkọ èyí tó bọ́ síta tó wá sọ̀rọ̀, ǹjẹ́ ẹ gbọ́ kó tún sọ̀rọ̀ mọ́?
Ah, ẹ má bínú, Cinderella. Sorry, ẹ má bínú. Mummy wa Cinderella ti bínú. If I can't see it, kìíní kan. Mummy wa Cinderella is +44 74 66 25 73 85. It's pinned down, ma. +44 74 66 25 73 85. Ẹ má bínú, ma. Go on, ẹ má bínú, mummy mi.
Ìgbà tí Very Dark Man bẹ̀rẹ̀ DNA,
Yorùbá.
African TV gbé, African TV gbé, ó gbé sórí, ó sọ to the extent wípé bíi pé ó ti mọ̀ wípé ọmọ yẹn ò kì í ṣe ọmọ Mohbad. Nígbà tí tírélà gba àárín African TV àti bàbá Mohbad, ṣe bá rí clip yẹn lórí Oríyọmí TV, African TV man sọ wípé àwọn ò ní right, the public has no right to demand for DNA. He said it. Yẹn lè máa fi mọ̀ pé ẹni burú mọ̀ ẹni máa wá.
Ó kàn ń wá ẹ sọ fún ẹni sọ fún ni.
Kò yẹ yín.
Yes, ma.
Then he went ahead to say lórí TikTok wípé òun máa advice Wùnmí kó gbé Liam jìnnà sí bàbá ẹ̀.
Can you imagine?
And this was the man tó sọ wípé àwọn ní lab ní Èkó, àwọn ní lab ní Brussels. So tó bá jẹ́ pé Wùnmí ti gbé ọmọ yẹn sílẹ̀ láti ṣe DNA, ẹ jọ̀ọ́, kí lẹ rò pé wọ́n máa ṣe pẹ̀lú result?
Wọ́n máa manipulate ẹ̀ ni.
Wọ́n fẹ́ manipulate result yẹn because ó ti ní business idea tó ti plan out fún bàbá. Àwọn èèyàn ò dẹ̀ rò wípé ẹ fẹ́ bà ayé èèyàn kan jẹ́, ẹ fẹ́ bà ayé ọ̀tá ọmọ ọlọ́mọ jẹ́ nítorí selfish interest titi yín. So àhesọ tí gbogbo àwọn èèyàn wá ń gbọ́ yẹn, ìyẹn ló wá ń sọ ẹ Wùnmí ó ṣoògùn fọ́kọ ẹ̀ ní Wùnmí bọ́ síta, èèyàn kan do lágbájá do tàmẹ̀dú do kó tó gbede ọ̀dọ̀ ọba Elégùṣì. Wọ́n wá ń sọ wípé ẹ nítorí pé Mohbad ìgbà tó competition, ó dárúkọ ọba Elégùṣì sí, ó sì mọ̀ Mohbad dárúkọ ọba Elégùṣì nítorí pé gbà yẹn Sam Larry ní pé family Elégùṣì lòun. Ó dẹ̀ believe pé wọ́n lè bá sọ̀rọ̀. Tó ṣe tí ní gbogbo nǹkan tí àwọn èèyàn ṣe ti ní pé gbogbo nǹkan tí wọ́n ṣe. Again, I will say this: bàbá Mohbad ò ṣe dáadáa. Àwọn ló jẹ́ kí àwọn èèyàn, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó bá ní kọ́ bọ́ síta láìfọ ẹlòmíì ò tiẹ̀ ta sánsán rárá rárá. Bọ́mọ yẹn ṣe jẹ́ ọmọ 24 years old yẹn, tó wà nílé ọkọ yẹn, life ẹ̀ better life àwọn míì tó ń sọ̀rọ̀.
Àwọn ẹlòmíì.
And I still don't see anybody coming to say, why tí o ṣe gbé lọ sí hospital, why tí wọ́n ìgbà tó ọmọ kú, why tí wọ́n sọ fún kinní kan, ṣó fẹ́ fokùn sí lọ́rùn kó fà á lọ sí hospital ni? Ṣó fẹ́ fokùn sí lọ́rùn kó wọ lọ sí hospital ni? Gbogbo traumas tí ọkọ ẹ̀ go through, gbogbo ẹ̀ ló ṣojú Wùmí. Wùmí náà go through ẹ̀. Wùmí náà go through ẹ̀. Ìkan lẹ́sọ̀ yẹn nígbà táwọn NDLEA dé, tó bá gbàbọ̀ mọ́ òun náà lórí, bó ṣe gbàbọ̀ mọ́kọ ẹ̀ lórí ńkọ́? She was there, she was protecting. But I sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, I was in the middle. But for the past be a month ago, I came out and I declare I am supporting Wunmi with my full chest until tó bá prove her guilty. Gbogbo ranting tí wọ́n rant lórí kìíní kò hold waters. Wunmi is a suspect. Wunmi is a criminal. Ẹ jọ, ṣé ẹ̀yin ni àwọn ọlọ́pàá? Ṣé ọlọ́pàá tọ́lọ́pàá bá rí pé Wunmi ó jẹ́ suspect, wọ́n á ti mú? I saw someone that said, ẹ nítorí pé ìyá Wunmi ti ó jọ́lọ́pàá. Ẹ jọ, kí ni rank ìyá Wunmi?
Mo ti sọ sergeant major.
Kí ni rank ẹ̀ tó jẹ́ pé wọ́n wá torí náà lọ́ ṣe wọ́n lọ́ ṣe ń support ọmọ ẹ̀?
Ìyá Wùnmí báwo ni? Kí ni rank ìyá Wùnmí?
Nǹkan tí ojú àwọn èèyàn ò tó, ó yá wọn lára láti sọ. Mo dẹ̀ ti sọ, mo tuntun sọ, oníkálukú ipa tó ní kálukú kó nínú ọ̀rọ̀ yìí, oníkálukú máa jẹ́. Ọlọ́run ọba ń gbọ́.
Nǹkan tí ìyè wa.
Àtàwọn tá a pera wa ní ti Wùmí, àtàwọn tá a pera wa ní ti oníkálukú máa jẹ ipa tó ní kálukú kó lórí ọ̀rọ̀ yìí.
I want to cut.
Hello.
Hello, caller. Go on, ma.
Hello.
Go on, ma. Good evening, ma.
Good evening, ma. Mo fẹ́ dá sétò ní ma o.
Go ahead, ma.
Ṣé rí àwọn èèyàn wọ́n kàn ń sọ àhesọ káàkiri ni. At the end of the day, tí wọ́n máa rí kú tó pa Mohbad, wọ́n á rí wípé negligence ló pa á. Negligence yẹn mean pé nurse tó wá tí kò check vital sign, tí kò check bóyá ẹni yìí bóyá ó ní blood pressure, tí kò check heart rate, tó kó gbogbo oògùn yẹn tó fún. Ọmọ ẹgbẹ́ ọ̀gbìn mi kéré púpọ̀, 24 years old, kí ló mọ̀? Wọ́n tètè jáde síta ni irú èdè yẹn sì yẹ kó wà lọ́dà ìtàwọn òbí sì ń tọ́sọ́nà tó ń train. So ọmọ yẹn wọ́n kàn ń sọ lọ́tún lọ́sì, kò ní kú lọ́wọ́ ikú ọkọ ẹ̀, kò lọ́wọ́ ń bẹ̀. Then tá a bá lọ kiri online, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ kékeré yẹn ṣépè, innocent boy.
Ìyẹn ò tiẹ̀ dá.
Ọmọ tó wáyé títí ẹ̀.
Ìyẹn ò dá. Ìyẹn ò dá.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ yẹn ṣépè. Tẹ́mi bá ṣe wù mí, mi ní ṣe DNA yẹn. Mi ní ṣe DNA yẹn. Torí kò pẹ́ nìkankan láti sọ pé kíyàn lọ ṣe DNA. Kò kàn wọ́n.
Ga o.
Tó bá wá fẹ́ ṣe dáa gbogbo mo tó bá di pé wọ́n ta result tó rí pé kò lọ́wọ́ ń bẹ̀, ó jìnnà sáwọn family, kó gbé ọmọ yẹn jìnnà. Kó gbé ọmọ yẹn jìnnà sí family yẹn. Wọn ò dá. Torí bàbá yẹn ló sọ fúnra ẹ̀ nínú sórí kan tá a gbọ́ pé Wùmí bẹ̀bẹ̀ ni pé bàbá mi ò rọ́mọ bí ẹ gbàdúrà fún mi. Bàbá yẹn láwọn jọ ṣe prayer pọ̀. Láwọn dẹ̀ ṣe prayer yẹn lọ́mọ yẹn lóyún, ó mì pé Olúwa lọ́wọ́ sí. Bàbá yẹn ló wá pẹ̀yìn dáńsìn torí pé ọmọ kò ń ṣe Mohbad ló lọ́mọ. Torí property. Níbo ni bàbá ti ń jogún ọmọ?
Ga o.
Àdúrà ni Olúwa dúró ti Wùmí àti Liam.
Àmín Jésù, ẹ ṣé gan.
But àwọn èèyàn lọ́tùn lósì, oníkálukú ló bímọ títí ẹ̀. Ọlọ́run á yọ ọmọ yẹn.
Àmín o.
Á dá láre.
Ẹ ṣé gan ma. God bless you.
Ẹ ṣé máa.
Thank you so much, ma. God bless you. Yeah. Yes, hello, caller.
Hello.
Hello, ma.
Hello.
Go ahead, ma.
Àti Àjọkẹ́, ẹ kálẹ́.
Ẹ kálẹ́, ma.
Ẹ hold on. Ẹ jẹ́ kí n pa fóònù. Ẹ kálẹ́.
Yes, ma.
Ṣẹ́rí ṣé mo? Èmi ò hide feelings mi o.
Yes, ma.
Èmi ò support anybody. But Sisi Àjọkẹ́, ẹ wà biased.
Okay, ma.
You are biased.
Okay, ma.
Gbogbo yín tó ń pè tó ń sọ̀rọ̀, ìpẹ̀pẹ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ta ló jẹ́ kí gbogbo ọ̀rọ̀ yìí lórí Facebook? Is it not ẹ̀gbọ́n Wùnmí?
Ẹ̀gbọ́n Wùnmí kọ́ ló jẹ́ kó bọ́ sórí Facebook. Màdámù, ẹ̀yin gan wà biased. I'm not biased.
Ẹ̀gbọ́n Wùnmí ló wá sọ̀rọ̀ lẹ̀. Ibi yẹn mọ́mí òun ra lẹ̀. Kìnnìkan kìnnìkan tó di pé bàbá yẹn náà wá sọ̀rọ̀ lẹ̀. Bàbá yẹn ò kọ́kọ́ come out wá sọ̀rọ̀ lẹ̀.
Mi ò sọ pé bàbá yẹn ò ní fault títí ẹ̀. Wọ́n ẹ̀yin pátápátá, ẹ má tí èèyàn bá dájọ́ láyé tí kò bá dà, ọ̀hún máa dà. Mi sọ 100% bàbá jàre, ó jẹ́ number one. Èmi ò mọ why tí public ṣe ń béèrè, tó ṣe ń béèrè DNA. I'm not talking about DNA because èmi kò lè ṣe DNA mọ́ mi kì í gbé sórí Facebook. So everything mi ò sọ̀rọ̀ DNA, I'm not sọ̀rọ̀ DNA.
Yes, ma.
But tí bàbá àti Wùnmí bá ní, tó bá ní kàńtà lẹ́yìn, abiyamọ ní gbogbo wa.
Bẹ́ẹ̀ ni ma.
Pé Wùnmí ò treat ọmọ òun dáadáa ni, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.
Kò sí rọ́bẹ̀.
Gbogbo èyí tó sọ pé kíní kan kíní kan wọ́n ń fìyà jẹ Wùnmí. Kí ló dé tí Wùnmí ò ní, kò ní òbí rere? Tó bá ní òbí rere, kò ní máa ju píṣọ̀ ọmọ ẹ̀ síta. Mo rí níjọ́ tí ọkọ ẹ̀ kú bí ẹjọ́ kejì, ó tún ìsìnkọ́ kan, ó ní pé ọkọ òun sì pé so that's why tóun ṣe.
Hello, caller. Hello, caller mi. Caller. Caller mi. Caller mi. Caller mi. Hello.
Hello. Kò lè change mindset mi. Èmi ò lè pè é níyàwó gidi.
Ẹ lè pé ìyàwó gidi.
Mi ò lè pè é níyàwó gidi. Èmi ò fẹ́ sọ, èmi ò ní kó ṣe díẹ̀ nìkan ló mọ ọmọ ẹ̀, kò sí ìkókó pè mí pẹ̀lú yẹn tó wá ṣe mọ ẹni. But kí everybody má da blame lé bàbá yẹn lórí pé ìṣẹ́ ló ṣe bàbá yẹn, bàbá yẹn ń béèrè ogún. People should stop it. Ṣé bàbá yẹn ń béèrè ogún? Gbogbo yín lẹ bí wọn, lẹ tọ́ wọn, ẹ lè bí wọn kẹ tọ́ wọn, kọ́ máa fìyà jọ ọmọ yín, kẹ̀lẹ́ keep quiet. Wọ́n ti rí pé bàbá wà outspoken ju màmá Mohbad lọ. Nǹkan tí Wùnmí ṣe hate bàbá yẹn nìyẹn. Àti pé àwọn ẹbí Wùnmí, ẹ sọ sọ̀rọ̀, wọ́n ti involve ju mọ́ marriage Wùnmí. Ẹ jẹ́ ká sọ sọ̀rọ̀, wọ́n ti involve ju mọ́ marriage Wùnmí. Ṣebí ìyá ìyàwó lẹ jẹ́, àwọn náà bí ọmọbìnrin, àfi ọmọ fọ́kọ, kò sí kò tó kọ́ yín. Bàbá wọn ìfúnṣe tó bá tẹ̀ ẹ́ lálẹ́ tó bá fowó kọ Liam sí, kí ló dé tẹ̀ fi kó ìwé dání? Kí ló dé tẹ̀ fi kó ìwé dání? Ẹ jẹ́ ká sọ sọ̀rọ̀, ẹ jẹ́ because ẹ jẹ́ ká gbogbo wa máa sùn, àní jí wọn. Ẹni ọ̀sán 100% bàbá jàre o, ó náà bí ọmọ náà ti jẹ̀bi ṣọ́ọ̀tì yẹ yín, because nígbà tí public béèrè díẹ̀, wọ́n àti ìyàwó ọmọ ẹ̀ ẹjọ́ wà ní good time. O ò béèrè, o ò ní bá ó bímọ ìgbóyè òun ló bímọ àbó nǹkan ló bímọ. Nígbà tí public béèrè, bó ṣe máa béèrè, that is between their family. Nǹkan tó yẹ kó ṣe family ẹ̀kọ́ yẹ kó di public. Èmi ò sọ̀rọ̀ DNA ní gbogbo ọ̀tún wà lẹ́yìn, but kí ni a bá kó tó pa Mohbad la béèrè? Kí ni a bá débi kí a máa kọ́ fún who kill Mohbad? Kí ló pa Mohbad? 72 hours Wùmí wà pẹ̀lú Mohbad. Ẹ sọ̀rọ̀, ẹ má máa jẹ́ kó sọ pé torí pa láyé ẹ mọ méjì mi, ẹ lè gbé méjì wálé, mi ò kí ẹ o. Èmi ò fẹ́ ṣe ṣó lórí Mohbad mi because ọ̀rẹ́ ọmọ èmi jẹ́ abiyamọ ni mi ò ṣe abiyagba. Gbogbo ọ̀rọ̀ yìí bá ṣe gbọ́ ṣàwò, kí la bá débẹ̀ ju pé kí ló pa Mohbad? Bad kí nìkan tó ṣe, nǹkan tá a bèrè nìyẹn. Kí ló di fẹ́rẹ̀ ọ̀rẹ́ ogun kò bàbá kó lọ́wọ́ kó tó lọ́gùn jáde. Ẹ mọ̀ sọ pé bàbá yẹn kú, bàbá yẹn ń ṣe orin ewúrẹ́ mi ní ìsọ̀rí tó ṣe, èmi ò really like it. Mo sọ fún yín pé àwọn bàbá ṣe wọn nǹkan tí mi ò like. Mi sọ 100% tó jàre ṣe mọ́ ti tẹ̀ yẹn, fine and good. Bó ti mú mi ọkọ̀ ẹ kú, kò pé 24 hours, ojú wo ló fi ráyè láti máa tweet? Ọ̀rọ̀ ẹ jẹ́ ká sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ tó gbogbo ẹ̀yin tẹ́ ń pè tẹ́ ń fún bàbá yẹn, èmi ò kó sí gbogbo ẹbí yẹn ẹ lè dá ní bàbá yẹn lórí. Ìyá Wùnmí náà ní ẹ̀bí. Bí tí mo fẹ́, ibi tí mo ń lọ gbogbo nìyẹn. Ìyá Wùnmí òun náà ní ẹ̀bí. Alájà ìjọpẹ́, mo sọ fún yín lánàá, ẹ wà bias. Mo sọ fún yín bọ́rọ̀ Wùnmí tí wọ́n sọ̀rọ̀ yìí ẹ ti fẹ́ ọ̀rọ̀ Wùnmí. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo fẹ́ Wùnmí gan ó wà under threat. Ọ̀rọ̀ Mohbad, ọmọ lágbára ló wà bẹ́ẹ̀. You people doesn't know under threat. Bí ó ti wà under threat náà ni bàbá máa wà under threat tí wàá yé gbogbo yìí títí kò yà Mohbad. Ọmọ alágbára ló wà nídìí ọ̀rọ̀ Mohbad. Mo ti sẹ́yìn, mo ti sọ fún yín, ọmọ alágbára ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀. So Ọlọ́run á jẹ́ kẹ́ rí justice o. Èmi ò ní kí wọ́n mi ṣe díẹ̀ ni o, but bí nǹkan tẹ sọ orí péjì yín, ẹ fẹ́ wà neutral, ẹ fẹ́ wà neutral, ẹ má dá bàbá yẹn lẹ́bi. Tẹ bá dá bàbá lẹ́bi, ẹ gbẹ̀bí ìyá Wùnmí fún ìyá Wùnmí náà ni ìyá Wùnmí náà.
Ṣé ti sọ̀rọ̀ tán mú mi? Èèyàn mi, mọ́mísí. Wọ́n ti dàpọ̀ ti sọ̀rọ̀ tán. Hello? Wọ́n ti Ṣé ń gbọ́ mi?
Hello.
Ẹ máa take it easy. Mo ti sọ fún yín.
Mo ń gbọ́ yín báyìí.
Ṣẹ́rí life yìí? Ẹ bá bàbá Mohbad tán. Ẹ bá Wùnmí tán.
Èmi tẹ́ sọ pé mo wà bias, mi ìbá wọn tán, ń mọ̀ wọ́n rí. Mo dẹ̀ sọ fún yín, mo ní I stand to be corrected. I stand for fairness and justice. Do you understand? God sees my heart.
Yeah.
And since I've been talking here, I have not apportioned any blame to anybody. All we are saying is that kí bàbá má lọ jẹ́ kán sin ọmọ àwọn sí gbẹ̀rígbẹ̀ ìyẹn láti ẹ̀ bá wálé ní ẹ dẹ̀ bínú tálẹ̀ bá ẹ dẹ̀ bínú. Ìyá Mohbad, ta ló sọ pé wọ́n ṣe dá wọ́n ṣe eré? Ẹ bá wọn kan ti jáde sí wọn lẹ́nu tó yìnbọn wọn pé abiyamọ wo ló ń dákẹ́ tí ò sọ̀rọ̀? Kí ni tèmi tí bàbá Mohbad tí kí ẹ blogger wọn sọ wípé wọ́n fẹ́ lọ sin ọmọ òun ló gbé wa jáde lé ní. Ẹ má bínú, ṣó ti yé yín, mummy? Ẹ ní sùúrù.
Ṣẹ́rí ti blogger, ṣẹ́rí ti blogger, ṣé mi sọ fún pé kò ṣe gbẹ̀mú máa ṣẹ́rí ti blogger. Ẹ mọ̀ pé àwọn blogger, mo sọ̀rọ̀ kan fún ìlànà láàrin àti blogger nítorí pé wọ́n fẹ́ kí èèyàn recognize wọn, wọ́n á try láti gba permission, wọ́n á wá síta. Ṣé ó possible kí bàbá Mohbad, èmi ò wo blogger náà àti ọmọ mi mọ blogger náà, ṣé ó possible kí wọ́n sọ pé òun tó lọ sí ọmọ yẹn padà sí gbẹ̀rígbẹ̀ báwo láti máa lọ sí padà sí?
Ẹ ṣé kí nǹkan tí mo fẹ́ kí gbogbo wa jọ sọ leléyìí yẹn nìyẹn pé
Ṣé ó sọ fún mi pé mi ò, èmi wà neutral.
God bless you.
Ẹni tó bá jẹ̀bi nínú wọn máa ń takun. Ó sì máa sọ pé ọmọ lọ sí gbẹ̀rígbẹ̀ gbẹ̀rígbẹ̀ for what?
Gbẹ̀rígbẹ̀ for what, you see? Àwa gan sọ.
Wọ́n fẹ́ tẹ̀lé lọ sí gbẹ̀rígbẹ̀, wọ́n ṣe máa sí síbẹ̀.
No,
Nílẹ̀ Yorùbá gan wọn, ibi tí òkú bá kú sí, wọ́n ṣá, I don't know. Èmi ò mọ̀.
Ẹ má bínú, mummy, ẹ má worry. Ah, ní bàbá.
I don't know, mo mọ̀ bẹ́ẹ̀ ni mention orúkọ blogger. Mi ò blogger náà, God is my witness.
Ah, no, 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 mi ò kí ń mention. Ẹ má bínú. Ẹ má
That is what I'm trying to tell you. Ṣé gbogbo wọn tó ń sọ̀rọ̀ àti bàbá yẹn, they don't give that man good advice.
Èyí gan rí bẹ́ẹ̀.
Fún bàbá yẹn
Wọ́n fún wọn ní good advice, no.
Fún bàbá yẹn ní good advice.
Good.
Wọ́n ní sọ́kọ́ fẹ́ lọ sí Mohbad padà sí
Hey, God bless you. Ìyẹn gangan ni.
Is it the
God bless you. Hello.
Ọmọ tó kọjá jáde fún nìyẹn tó bá wọn tó ń pò wọlé lèmi ṣe ń sọ̀rọ̀.
No, nǹkan tá a fi jáde sí nìyẹn, gbàgbé. Ṣé ẹ mọ̀ pé like mummy, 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 mummy mi, ẹ ní sùúrù. Mumsy, mumsy, ẹ ní sùúrù.
Èmi ò mọ̀ pé yẹn sọ̀rọ̀ gbẹ̀dígbẹ̀.
Mumsy, mumsy, mumsy.
Mi wo gbogbo èèyàn tó ṣe gbogbo yẹn mọ̀ lẹ́yìn ẹ̀yà àti màmá Ìsábọ̀dé, mi ò wo gbogbo èèyàn.
Mumsy, ẹ ní sùúrù. Mumsy, ẹ ní sùúrù. Wàhálà yìí ti pọ̀ jù tó tẹ̀ bá ń ṣe nǹkan.
Ní ìsìn mo ti rí pé a ṣe ń sọ̀rọ̀ because èmi ò rí kan tí Wùnmí ṣe ẹ̀ fún Wùnmí ní fault.
Mi ò fún mi fault.
Ẹ má sọ pé Wùnmí, ẹ sọ pé Wùnmí ọmọ 24 years ni. Wùnmí ò ṣe minor.
Kò ń ṣe minor, okay.
Nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ ọmọ 16 years gan, tó bá ti dó oko, tó ti bímọ, tó ti gbọ́mọ dá. Tó bá tó ẹ pé ìlú poor family ló ti wá, you are your own. Tó bá wá láti ìdílé olówó, lọ́ máa gbọ́mọ yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ máa ṣáà láti máa take ẹ̀. Tó ẹ pé ìdílé poor family ló ti wá, you are your own, wọ́n ló máa tọ́mọ ẹ̀. Wùnmí ò kì í ṣe ọmọ kékeré. Tí n bá sọ ẹ nǹkan kan, Wùnmí gbọ́n ju Mohbad lọ.
Ó gbọ́n jù.
Mo ti sọ lẹ́yìn yìí, I'm still saying it, she's cleverer than Mohbad. Sọ ẹ má sọ pé ọmọ kékeré. Wùnmí ò ẹni ò dẹ̀ rí Wùnmí ní rí pé Wùnmí mọ̀ ó mọ̀ ẹ̀ ọkọ ẹ̀. Èmi á sọ tọrọ ẹni tó máa bú mi nínú wọn mi nǹkan comment mo ti pa bú mi kẹ́ bú mi. Ẹni bá ẹni tó nǹkan tí ní ayé yìí tó bá sọ.
Wọ́n ń bú èmi gan, ẹ̀yin kan ti dé bí ẹ ti bú mi, gbogbo wa ló máa ń bú. Ẹ má worry, ẹ mọ̀ pé wọ́n ń ṣépè ń bíbá, ẹ mọ̀ pé wọ́n ń ṣépè ń bíbá, wọ́n ń ṣépè ń bíbá, wọ́n ń ṣépè ń bíbá.
Wùnmí, èmi tó kọ̀ mí ní Wùnmí ní ìrí ẹni tó mọ̀ ọ̀nà ọmọ mo sọ kọ́ lánàá fún yín.
Ẹ hold on, ẹ hold on, ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ tí wọ́n.
Àyàn àbúyá àyàn àyàn mi ìmọ̀rúkọ wọn ọmọ ọ̀rẹ́ ọkọ yìí. Bí ìlọ fún Mohbad wà ní good time pẹ̀lú àwọn people ṣe bí Marias ni wọn. They are not in good time because of
Ok, wípé wọ́n tún wá lọ tọ́jú ọmọ yẹn, ó ti yé mi. Ọba, ẹ jẹ́ ká tún gbẹ́ lòmíì, ẹ jẹ́ ká gbé ẹlòmíì, ẹ jẹ́ ká gbẹ́ lòmíì. God bless you. Ẹ jẹ́ ká tún gbẹ́ lòmíì. A ti gbọ́, mo ti gbọ́rọ̀ yìí. Ok, à ń sọ̀rọ̀ lórí ọkú tó pa, ikú tó pa ìyá tíṣà, ṣóun ló pa àwọn Marians? Ọlọ́wọ́ ẹ̀kẹ́ pa. Ẹ ló kọ́là. Ẹ ò dọ̀, ẹ̀yin ẹ ò dọ̀.
Wàhálà sí wọn. Ah, mo bá rí fún wọn ní pressure o. Ẹ wo mi ò lè rẹ́rìn-ín tí mo wà yìí. Pressure ti wà o, pressure ti wà o.
Pressure ti wà, pressure ti wà.
Ojú orúkọ mi, pressure ti wà gan o.
Pressure ti wà.
Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Pressure ti wà.
Ẹ́ wọ́n dẹ̀ fẹ́ gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Kọ́là,
Mi ìbú yín, mi ìbú Ẹni tó bẹ̀rẹ̀ wàhálà yẹn gangan, kọ́lá tẹ bá fẹ́ gbọ́, ẹni tó bẹ̀rẹ̀ wàhálà yẹn, bàbá ni.
Ẹ má bú wọn o, God bless you.
Nínú ilé bàbá ni wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà ní ọjọ́ tí wọ́n fẹ́ sin Mohbad.
Tí girlfriend yìí sọ̀rọ̀.
Ṣe gbọ́? Ní ọjọ́ tí wọ́n fẹ́ sin Mohbad, òun lọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Ìyàwó girlfriend bàbá àbíyàwó bàbá, step mother Mohbad ló bẹ̀rẹ̀ wàhálà yẹn. Ẹgbẹ́ wẹ́yẹ kí wọ́n á sin síbí.
Bẹ́ẹ̀ ni, a ṣàlàyé.
Wọ́n ibi tíyàwó ẹ bá dé.
A ṣàlàyé.
After that, bàbá dance interview.
No understand.
Ṣòye yín, interview yẹn ló brought out Karima láti wá sọ títẹnu ẹ̀. Ṣó ti yẹn, àǹtí? Bóyá ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
A máa tún A ti ṣàlàyé fún wọn tẹ́lẹ̀, a tún máa bóyá wọ́n gbàgbé ni, wọ́n gbàgbé ni, wọ́n gbàgbé ni.
Ṣé yín? Ṣó yẹ yín? Bóyá ẹ gbàgbé interview tí bàbá ṣe. Ẹ wá wọlé o, àwọn kò sẹ́yìn owó fóun rí, ẹ ó ra property lórúkọ ọmọ. Ẹ jọ sà, ẹ jọ, ẹ jọ madam, ẹ jọ everybody. Tọkọ mi bá ra property, máa ra property tó bá forúkọ ọmọ wọn mọ̀ tí mo oyún kò nígbà tí mo wà nínú oyún, tí mi ò tí the first run mi tó wà nínú oyún mi, ó ní mo ti open account next of kin ọmọ mi tí mi ò tí ì di mo fi síbẹ̀ títí up to today. Ọmọdé ti pé 78, ó ti pé 28 years till today.
Olórí, ẹ wo, ẹ bá mi kìlọ̀ fún olórí Àdùnní Tolúwa làṣẹ yìí o. Wọ́n dẹ̀ ní mo bias, bias, bias.
First ilẹ̀ ọmọ mi wà ní 3 months. Owó tí mo gbà ní ọjọ́ màá máa fún àlówó jọ lémi. First owó tí mo gbà, mo fi lọ ra ilẹ̀ ní orúkọ ọmọ mi. Ọmọ mi ti pé 28 years lẹ́nìí.
Ọmọ yìí 28 lẹ́yìn.
Kò sí bíbí nínú ìjà tí bàbá ń jà yẹn, ìjà yẹn ló bring out wàhálà tó wà lẹ́yìn sìn. Bàbá ló bẹ̀rẹ̀ drama lórí Facebook o.
Kò yé wọn ni.
Ibi tẹ́mi tẹ́ lọ kọ́ yẹn. Wọ́n fẹ́ sin wọn sin ọmọ ni. Àǹtí Àjọkẹ́ ayé láti bẹ anybody. Ẹ jẹ́ kán lọ sin, ẹ jẹ́ kán lọ sin ọmọ tó bá fẹ́ sin sí. Bàbá nídìí owó ni. Ṣé gbogbo ìtàwọn Ìyábọ̀ Òjó ń ṣe yẹn, bàbá ò fẹ́ kí gbogbo owó máa wọ account àwọn Ìyábọ̀ Òjó, àwọn tó bá coordinate program yẹn. Bàbá fẹ́ kí owó yẹn máa wọ account àwọn.
Wọ́n tẹ̀ ti lọ open new account.
Because bàbá make mention Lórí Yomi, wọ́n ní ṣe báwọn náà rí i, wọ́n ní ṣe báwọn náà rí báwọn commissioner ṣe ń lọ sọ́dọ̀ àwọn màmá ní Lẹ́kí, àwọn rí náà. So kí wọ́n á ló fẹ́ jẹ́ big deal táwọn yẹn bá láwọn fẹ́ fáwọn lówó? Gbogbo yẹn lọ la understand ẹ̀, gbogbo yẹn ló yé wa. Ẹ jẹ́ kí wọ́n lọ sí ẹjọ́, ẹ jẹ́ ká ṣe òun ṣe fẹ́ sí, ẹ jẹ́ ká ṣe ẹ̀ wò ó. Ṣé báwa là ń fight pé celebrity lọmọ bàbá dẹ̀ lọmọ wò kí bàbá lọmọ wò kí ṣe celebrity?
Wọ́n ní gbẹ̀rí wọn.
Ẹ jẹ́ kó lọ gbé síbẹ̀ kan fi ṣàwọ́rò church now.
Ah.
Ẹ jẹ́ kó lọ gbé síbẹ̀. Àwọn tó lọ níjọ́ kìíní àná, tó lọ sí níjọ́ kìíní àná, èkí ló bá bọ̀ níbẹ̀?
Ẹ ṣe gan ni, ẹ ṣe, ẹ lọ.
Celebrity wo ló máa lọ sí ọ̀dọ̀ afẹ́ síbẹ̀?
Ẹ lọ lá píópíó jàre, kẹ́ fi wálẹ̀. Ẹ ṣọ́ra yín o. Ẹ jẹ́ má bù bàbá mi, ẹ má bù dádì mi o. Ó yá, ẹ kọ́là mi kọ̀ wá on. Ó yá, àtẹ̀kùn ẹ̀yin gan ní patient Àjọkẹ́ lẹ́jọ́. Ó yẹ, go on.
Mrs. Kọ́lá Bias ṣẹlẹ̀ mi fẹ́ bá sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa calm down. Ẹ̀yin Kọ́lá Bias, ẹ jọ̀ọ́, ẹ máa calm down. Àtẹ bá follow Àǹtí Àjọkẹ́ láti bẹ̀rẹ̀, she has not been biased from the beginning. Even nǹkan tó bá fẹ́ bú bàbá, wọ́n máa ní kó má bú bàbá. She is not for Wunmi, she is not for bàbá, she just wants justice. Àǹtí Kọ́lá Bias, ẹ máa wà calm down, don't listen to hearsay. A sọ pé bàbá ò tọ́jú ọmọ, but ìwà tí bàbá ń wù ló jẹ́ káwọn èèyàn bínú. Then ìpè táwọn tí bàbá gbé jáde tó ń ṣẹ́ ló jẹ́ káwọn èèyàn lọ́ ṣe dìde, àwọn abiyamọ ayé lọ́ ṣe dìde pé kí ló dé tó ń ṣépè fún wọn. Ẹ jẹ́ kí court kó prove ẹ guilty ká tó wá mọ̀ nǹkan tá a máa ṣe, but court ò tí prove ẹ guilty, but àti listen sí hearsay, wọ́n wí, wọ́n sọ míì sí ń bẹ̀. Mrs Bias ẹ̀ sí ń bẹ̀, Àǹtí Àjọkẹ́ ò sí ń bẹ̀, so kí ló dé tá wá fúnra wa ní BP lórí ọ̀rọ̀ lọ́rọ̀? Àṣé Mohbad ti fẹ́ náà mention anti bias? Please be calming down. Bẹ́ẹ̀ ni wọ́n máa kọ́ náà sọ̀rọ̀ náà, ó sọ pé wọ́n wà bias. Ẹ máa bá èdè tẹ̀bà tó bá Àjọkẹ́ jẹ́ nǹkan tó yẹ pé kò kì í bínú. He listen to everybody's harassing her. Tẹ bá mọ̀ pọ̀rọ̀ tó ń sọ kò tẹ́ yín lọ́rùn, go to go and explain your opinion day. Ẹ jẹ́ ká máa calm down, ẹjọ́ ẹ̀ kò lè di àgbàlagbà ara. That woman tó jókòó yà, àti Àjọkẹ́ tẹ́lẹ̀ tó jókòó, she's not people, she's a grandma too. Mind the way you talk to her. Is it because
Kò matter. Kò matter. I'm a host. It doesn't matter.
She's not like other bloggers. She's not a
Ẹ má worry tí ẹ má worry. Ẹ má worry. Kíní yín ni o, kíní yín ló ń reconnect o. Kíní wọn network wọn ò dáa.
Ẹ má bínú sí caller wa yẹn. She understand. She has always been one of us that watch us here. She knows how we operate, but sometimes we allow our emotions to carry part of us, to carry even our sense of reasoning sometimes, and which I quite understand. Do you understand? Because Ọlọ́run má jẹ́ ká rí láburú, ìgbà míì nǹkan míì máa ṣẹlẹ̀ tó yẹ pé ó máa á jẹ́ kó kàn wó pé ìwọ náà a ní mú àwọn ọ̀rẹ́ mi míì tí bá bá wọn sọ̀rọ̀ báyìí, ah, á ní mi ò ń wò ẹ́ mọ́, èmi ò wò ẹ́, ìwọ tó yẹ pé ẹ̀yin tẹ́, ah, ìwọ máa kàn rẹ́rìn ni pé aṣọ lè tó yẹn ni kò lè tó yẹn náà bó ìwọ tó wò mí lénìí, níjọ́ tí bá tún ṣe nǹkan tó dáa, wàá wá wò mí, kò ń ṣe by force. It's better for you not to even watch me so that kò ní bí ẹ nínú. I'm quite over 50, very, very over. You understand? So, but one thing I know is that ìwọ tó bínú lè ní, ó ní èèyàn kan lórí Instagram, Ọlọ́run má jẹ́ ká ṣẹ̀ ni. Nígbà yẹn tí bá ti dé page lady yẹn, inú á dẹ̀ mú mi. Do you understand? Inú á run mi. I feel anytime I go to her page, I feel like, what's wrong with this lady? And I just guess, I said, ah, Ajoke, you are committing a sin. You are not a child of God again. Because if you are a child of God, you don't have to watch her. Check her Instagram. Just waka pass so that she doesn't, because the moment I see her, hatred comes up and I'm like, ah, this is not right. If I don't like her page, why should I go to her page? So sometimes when you know that the speaker is not doing what you want to hear, do you understand? Just waka pass. I've got so many co-speakers that I know that so many things that they're saying are not what I align with. I'll just go past. When they make another post that I like, I go to the post and like it. You understand? I'll just say, hi, ah, nice one. I've been koko. That is it. But wípé kí n bínú sí wọn, torí ọ̀rọ̀ ṣé tèmi lọ̀rọ̀ ni? Ṣé mi mo bí Mohbad tàbí mi mo bí Wùnmí? Bí Wùnmí, mi kò mo bí Wùnmí, ẹ ṣàánú mi, mi kò mo bí Mohbad. Báyìí tèmi, ewu gbọ́dọ̀ káṣí fóònù lórí Facebook ni. Ẹ má má gbẹ́rọ̀ lọ́wọ́, Ọlọ́run ní jẹ́ ká ṣe ká ṣiṣẹ́ o. A máa ń sáré kóńgẹ̀ ní mi ò fàájì lèmi mọ̀, ẹ ṣọ́ra yín o. So lórí ọ̀rọ̀ Baba Mohbad náà ni ayé wa. We pray that God gives him the wisdom to go with this, because these people, they have brought out an account today, and that account is a new account according to his blogger. You say you are loving me, you are not buying me stars. It's not good. If you love me, buy star. Even that's my auntie. She's always wishing to buy star for me. But because where she lives, they can't buy star there. But you push, you help me buy star. When you buy star for me, it gingers me. It makes me feel loved. Because if you don't love me, you watch me, but you're not buying stars from me. Anyway, go to www.cqhaven, Beauty Haven for your 50% discount on all their skincare products. You know it's 100% organic. www.cqbeautyhaven.com. Honestly, ẹ lọ bá mi rà, ẹ ra star fún mi, ẹ help condition Àjọkẹ́, ẹ ra glasses mi, buy glasses for me, buy hair for me, help my condition. That is the only way you can show me love. You are not showing me real love. Show me real love. Ìsàlẹ̀ Èkó, ọmọ Èkó pàtàkì lèmi. Bí ṣe wàá mi ò túṣ tí bá máa ṣe wèrè fún wọn lórí Facebook yìí. Màá sọ fún yín pé mi ò túṣ. Màá sọ fún yín pé mo rà àspàjẹ. Honestly, ẹ mọ̀ mí ni, ẹ lọ bèrè mi. Yèyé, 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 mo yèyé, mo dára kí tiẹ̀ ní fẹ́ dayọ̀ tó sì tell them that your sister is ras. She's not even, ah, they think I'm. God bless you all. I appreciate you for watching and we reasoning together. It's for us to just have a plan. And what is the plan? It's for us to beg Baba Mohbad that Baba Mohbad, hey, Olórí Adunni Tolúwa láṣẹ, she has bought me, she has bought me star. Hey, ọlá ọmọ yín ò ní wọ mi. Star ọmọ yín ò ní wọ mi. Ẹ ṣé gan ni. God bless you for buying me star. God will bless you. God will replenish your pocket. Ẹ àbùkún ní tómi òkun, àbùkún ní tómi ọ̀sà. Ẹ máa tà, wọ́n á máa lá píopío yín dáadáa lágbára Ọlọ́run ọba. Lẹ́yìn náà bá dẹ̀ lè jẹ́ girlfriend Baba Mohbad, wọ́n wà available, wọ́n ń wáyàwó nílùú òyìnbó. Ó ti yé yín, àǹtí kan ló tó àṣírí, wọ́n lọ ń wáyàwó nílùú òyìnbó. Ohun tí caller mi ní kí n play lẹ́ẹ̀kan, ẹ wo bàbá. Bàbá did not say pé àwọn kọ́ làwọn ní ọmọ. Ah, missed calls. Ah, ẹ jẹ́ kí n kọ́kọ́ Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah, mo láti mo fẹ́ fi hàn yín. Bàbá ò sọ pé àwọn kọ́ làwọn lọ́mọ yẹn. Bàbá accepted níbi tó ti ń gossip pẹ̀lú bèbí tó ní kó bá wọn wáyà o. Ah, bàbá tó fẹ́ lápíòpíò lóyìnbó tólúwa làṣẹ tó ra staff mi ni màá gbé fún bàbá gbẹ̀yìn aláì torí pọ́n ti ra staff mi yẹn, wọ́n deserve bàbá for buying me good star. Ẹ máa gbọ́, this is it. Ẹ wò. Ẹ máa gbọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí.
Ẹ máa gbọ́ o.
Mo fọlọ́run bẹ̀ yín.
Joyce Blog back up. You are welcome, ma. Thank you. Ẹ wo, ẹ wo bàbá, ẹ wo ẹni yìí.
Okay. Ẹ bá mi share fídíò yìí o. Ẹ bá mi share fídíò yìí o.
Ẹ máa gbọ́ o.
Okay, hold on o. Oh, damn it.
This is somebody that Baba confided in.
Share this video for me, please.
Wípé àwọn mọ̀ pé àwọn làwọn ní ọmọ yẹn.
Ẹ bá mi Share, share, share. How can somebody be behaving like this? Kẹ́ máa fi pé bí ẹ̀yin nìkan ni. Okay, ẹ máa gbọ́ o. But àwọn ọmọ yẹn, ṣé yìí doubt ọmọ yẹn pé kì í ṣe ọmọ yẹn lónìí? Ṣé ń gbọ́ wọn? Ṣé gbọ́ bàbá Mohbad? Ṣé rí pé bàbá Mohbad ò doubt ọmọ yẹn? Àwọn ará Nàìjíríà, wọ́n ní Nàìjíríà ni àwọn èèyàn. Ṣé rí àwọn èèyàn tó ń kó wọn sínú group, àwọn ni wọ́n jẹ́ kí bàbá yẹn máa ṣe nǹkan tó ń ṣe o. Please, if you can hear me, please. Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí mò ń sọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi share video yìí. Please, I want to see your comment. Can you hear me? Ṣé ó loud sí? Nonsense.
Àǹtí yẹn bínú gan-an yẹn.
Ṣé Wùmí ò kì í ṣèyàn ni? Ẹ stop òṣì mẹ́. Tí ẹ bá ti protect ọmọ tí ẹ protect ọmọ lọ́mọ, ẹ stop òṣì. Kí ló ṣe fún yín gan? Dá àwọn ẹlòmíì kẹ́kọ̀ọ́ fí ìpè bóyá ẹ̀yin nìkan ẹ sọ lè bá ọ you. I don't like it, man. Okay, hold on. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Wọ́n ti gbọ́, wọ́n máa Ẹ bá wa share video yẹn, help condition wa.
Ẹ bá mi share fídíò yìí, mo ń bọ̀. Okay. Ẹ bá mi share fídíò yìí o. Ẹ bá mi share fídíò yìí o.
Ṣé ti gbọ́ sí? Àti bá yín share jàre, ó ti tó. A kò fẹ́ kí gbogbo everybody kí wọ́n mọ òótọ́ ọ̀rọ̀. This particular woman was fighting for Baba Mohbad. She was speaking with Baba Mohbad. She recorded his voice. Her intention was not to da Baba Mohbad, but her intention was to stand by Baba Mohbad because she was one of those that felt that, look, Baba yìí náà ní right because òun ló tọ́jú ọmọ ẹ̀ láti kékeré. Baba, that this is the same lady Baba confided in pé kó bá òun wá girlfriend ní ìlú òyìnbó. Èèyàn kan sọ pé bí bàbá fi ṣe yẹ̀yẹ́ ni, pé eré ni, I don't know. Èèyàn lè ju báńtà, èèyàn lè ju ṣeré láàrin àwọn tó jẹ́ tiwọn. She was team Baba Mohbad. God bless you. Now, she asked Baba Mohbad one on one that, "Baba, do you doubt that child?" Baba nínú mi ò doubt ẹ, àwọn ọmọ Nàìjíríà ni. Remember that àwọn ọmọ Nàìjíríà tí bàbá ń sọ as at that time ní Baba African Television. Baba African Television, àwọn ní ọmọ Nàìjíríà because àwọn ló push bàbá nítorí owó tó fẹ́ rí lórí ẹ̀. That same African Television náà ti gbọ́ tó sọ pé ó lọ sí orí TikTok tó sọ pé kí Wùnmí sá fún bàbá Mohbad kó má gbọmọ ẹ̀ fún, nítorí pé business yẹn ò wọ̀ mọ́, business dàrú. The same thing that most of these people that are clamoring for DNA. Joyce Blog, thank you so much, sis. Appreciate. The same, all of them that are clamoring for DNA, they are clamoring for money for this. They have no other way but torí pé nǹkan tó máa rí nídùú ẹ̀ ni. Mo wá bẹ̀ bàbá Mohbad ní alẹ́ yìí again ká tó parí show yìí. Mo fi gbogbo ohun tẹ́ ní tí ò ní dìbànújẹ́ lọ́wọ́ yín, mo fi bẹ̀ yín. Ẹ má lọ sin Mohbad sí Kòròdú. Ẹ wo ọjọ́ ọ̀la ọmọ ẹ̀ tó máa dàgbà, tó máa béèrè ibi tó sin bàbá òun sí, tó máa rí pé wọ́n fún ní opportunity láti jẹ́ kó sin síbi tó dáa, tẹ wá gbà, tẹ́ ẹ gbà, tẹ gbé lọ síbi tí ò dáa. Ẹ rántí bóyá wọ́n wá jí òkú ọmọ gbé.
Ẹ ní forgive ara yín o níbi tẹ́ fẹ́ lọ sin sí, nítorí pé hatred àwọn kan wà fún ẹni yìí. Ẹ ló mà ẹ bá pèsè bí ọ̀dà wọn yẹn, torí lè yẹ mọ̀ pé ohun yìí ò kì í dún dáadáa ń bí.
Ìkòròdú dá o.
Ìkòròdú dá, òkè.
Point of correction.
Òkè, má bínú.
Ìkòròdú dá o.
Òkè.
Ìkòròdú dá o.
Òkè mà.
Ọmọ Ìkòròdú.
Ẹ má bínú, a ti gbọ́ Ìkòròdú ọ̀gá.
Gbẹ̀rígbẹ̀ ò ń ṣe Ìkòròdú o.
Òkè, Gbẹ̀rígbẹ̀ ò kì í ṣe Ìkòròdú.
Kọjá lọ síbẹ̀. Nínú Gbẹ̀rígbẹ̀, àwọn àlejò, àwọn bí Èkìtì, bí Oǹdó, bí Ìgbìrà, bí Ìkíní. It's just like oko, káwọn èèyàn lọ sóko nígbà yẹn kọ́ lọ dá.
Mummy, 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 mummy mi, mummy mi, ẹ bá mi ṣàdúrà fún gbogbo àwọn star givers wa. Olórí Adéọlá Àṣàkẹ́ náà tún ti fún wa ń star. Ẹ bá mi ṣe àdúrà kan ní kẹjẹ fún wọn láyè kó pé méjì o. Ah, wọ́n ti já mi, a ní kó ṣàdúrà. Ẹ ló kọ́là mi.
Má kọ́ tì mí.
Mi ò kọ́ ti yín, mi ò kọ́ ti yín. Mo ní kẹ́ ṣàdúrà fún.
Sọ̀rọ̀ látàárọ̀, wàá máa ní Kòròdú, wàá rí pé ńgbà tèmi ń sọ̀rọ̀, Gbẹ̀rígbẹ̀ ni mò ń darúkọ. Gbẹ̀rígbẹ̀ is not Ìkòròdú.
Thank you so much, Olórí Àṣàkẹ́.
Ìkòròdú da. Ẹni tó bá kú, tó bá sin sí Kòròdú, ó ṣoríire ni.
God bless you.
Ìkòròdú da, right? Gbẹ̀rígbẹ̀ ní kẹsàn nípa ẹ̀. Tẹ́ bá lọ, ẹ ní rí ọmọ Ìkòròdú nígun mẹ́rin Ìkòròdú kó máa gbénu Gbẹ̀rígbẹ̀. Tẹ́ bá lọ sí Gbẹ̀rígbẹ̀, ẹ rí pé àwọn àjòjì ni wọ́n ń gbé ibẹ̀. Kò ń ṣe ọmọ Ìkòròdú. O ò ní sọ fún mi pé kí n fi sẹ̀lẹ́lẹ̀, kí n fi àjínálẹ̀, kí n fi túmọ̀jálẹ̀, kí n fi tẹ́lẹ̀wálẹ̀, kí wàá lọ máa gbé Gbẹ̀rígbẹ̀.
Ó jìn, ó jìn, ó jìn.
Not people ìjẹ̀bẹ̀ so kẹjọ nítorí sọlọ. Gbẹ̀rígbẹ̀ ò kì í ṣe Gbogbo àwọn tó fún wa ní star, tó fún yín ní star, ọwọ́ wọn á máa rò.
Ẹ má bínú. Àmín Jésù, àmín Jésù.
Àní náwó bàtújẹ́, àní sáré aburú, àní dúpẹ́ aburú, àní náwó aburú ní ìdókòwò ọdún yìí parí.
Àmín Jésù.
Ẹni tí nǹkan máa kọ̀ tó máa kọ̀, aburú ò ní kàn án.
Àmín Jésù.
Wọn ò ní bọ́bà kọ̀ọ̀kan tẹ́ ṣe wa ọ̀rọ̀ wa ò ní di nǹkan ìbànújẹ́, kò ní di nǹkan tí ayé máa máa fi ṣàyọ̀yọ̀ lágbára ti Ọlọ́run.
Àmín Jésù. Àmín o Jésù. Àmín, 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 àmín.
Àní mọ̀gbẹ̀yìn ayé àwọn ọmọ wa, àní sunkún lórí wọn o.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Agbára Ọlọ́run.
Thank you so much, ma.
Àṣọpọ̀lọpọ̀ ọdún o.
Àmín o Jésù. Thank you so much. God bless you, ma. Yes, àwọn ọmọ mi wá jẹ́ mọ̀pọ̀ ọmọ Ìkòròdú ọ̀gá làwọn, ọmọ ọba ni wọ́n. Wọ́n ní kájọ nítorí Ọlọ́run ká má rí Ìkòròdú fí o, pé Ìkòròdú ọ̀gá wípé àwọn wà okay bàjẹ́. But sincerely, what I'm saying is this: ọmọ yẹn ò ní forgive yín tí ó bá Tèmi Adé, ọmọ yẹn ò ní forgive yín tí ó bá di ọjọ́ ọ̀la tó rí pé òun ní opportunity, bàbá òun ní opportunity kẹ́ sin síbi tí ibi tó fún yín tó máa tó befit status bàbá òun as at the time tí bàbá òun kú, but ẹ refuse láti sin bàbá òun síbẹ̀ nítorí pé ẹ ní ìyá òun sínú. Ó ní inú ọmọ yẹn ò ní dùn. Sincerely, I pray that Ọlọ́run á fún yín mọ̀. Wọ́n ti ṣí account míì fún yín. Wọ́n ní new account ni, wọ́n ní two signatories ni. Bàbá Mohbad, ẹ má gbàgbé o, ibì kan lẹ ti ń bọ̀, ọ̀dọ̀ African Television, àwọn kan ló manage yín tẹ́lẹ̀. Ẹ bọ́ sọ́dọ̀ àwọn ẹlòmíì, àwọn ilé wọn lè wà sincere with you, but ẹ rántí even speaker yín gan sọ, ó tún dárúkọ àwọn kan, wọ́n tún ní adá àbí kinní kan, ẹsẹ àbí adá kan, wọ́n tún láwọn yẹn náà tún bá yín gbowó millions, millions and millions of money. You understand? Where are all these monies going to? They are not giving you, according to your blogger, that even you are lacking in so many ways, that you were going about with boss, you were going about that wọ́n tún fẹ́ fọ́ yín létí nínú bus. Ṣé mo gbogbo owó táwọn èèyàn dẹ̀ ń dá fún yín, wọ́n á rò pé ó ń dọ́wọ́ yín ni. Nísìn àwọn náà wọ́n náà ṣe account fún yín, new account, signatories méjì. Ta ni second signatory? Mohbad ti kú. Ṣé Blessing ni second signatory ni? We don't know, but be careful. That money, whatever they are going to raise for you, I pray that you use it well, you utilize it well, because kò ń ṣe nǹkan tó máa ń pẹ́. Social media ò kì í pẹ́ gbàgbé èèyàn. Tó bá ti sin ọmọ yín sìn, gbogbo màá dogun, màá dọgbọ̀n, bí ẹni tí bàbá ẹ̀ kú, tí ìyá ẹ̀ kú ni màá di báyìí fún ẹ níjọ́ tó bá ń sìnkú. Gbogbo wa máa sọ, "Ah, don't worry, I will take care of you." Màá fi wá o ti ní ìyá mi, èmi o ti bàbá gbà díẹ̀ ní tó bá yá sí mi ní gbé aago mọ́ ni mo busy ló kù. So I just pray that ẹ lò ó dáadáa.
Owó tó bá fún yín, bẹ́ẹ̀ ni ẹ lò dáadáa because kò lè pẹ́. And people are asking, where is Blessing? Why is Blessing not supporting you in this race if the race is clean and clear and is for fairness and justice? But please, sir, I pray that you retrace your step on time because Ọlọ́run ò ní jẹ́ ká kàn ṣiṣẹ́ lẹ̀ fáwọn kan tọkàn máa kó gbogbo ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, whatever Iyabo has done, sincerely, whatever Iyabo has done, ẹ jọ̀ọ́ àti Tonto Dikeh, ẹ má fi tiwọn wò ó. Go through your in-law, that's Mohbad's brother, tí wọ́n ní ó mọ̀ nípa property, I mean ilẹ̀ tó fẹ́ sin Mohbad sí yẹn. Tẹ́ ẹ bá fẹ́ káwọn Ìyábọ̀ handle burial arrangement, wọ́n ti hand over everything sí uncle Mohbad. Ẹ jọ̀ọ́, gbogbo èyí tẹ́ dẹ̀ ń follow baba Mohbad náà, ẹ má yẹ kán lose opportunity yẹn. Ọmọ yẹn ó nídìí ibi tó yẹ pé gbogbo àwọn àgbáyé, they will come over, all over the world, they will come and pay homage to him, to check him out, to see him. But àti máa lọ sí gbẹ̀rígbẹ̀, àǹtí mi ti ní kí n má ní Ìkòròdú, àti máa lọ gbẹ̀rígbẹ̀ ó lè le, ó ti yé yín. Ẹ dẹ̀ mọ̀ àwọn foreigners, wọ́n máa ń bẹ̀rù. Àwa gan ta jẹ́ aráàlú òyìnbó, ó máa ń láwọn ibìkan tá a lè dé, àwa tó jẹ́ ọmọ Nàìjíríà gangan, bèlèǹtà sí foreigners. Do you understand? So that's why I'm begging Baba, he should rethink about it. That place is still available. The Ebony Vault is still available, and all they need, bóyá àwọn tó fẹ́ dáwó fún wọn, and I'm sure àwọn Ìyábọ̀ gan wọ́n yìí ní àwọn owó kan tí wọ́n ti raise tẹ́lẹ̀tẹ́lẹ̀ for that burial. And even when you are ready, there are people, these are gbogbo àwọn Cute Abiola, Bella Shmurda. I saw Baba saying Bella is not a friend, he was a business associate. He was a business associate. Ah, Baba, ọ̀rẹ́ ẹ̀ ni, a rí òun ló kọ́kọ́ jáde tó ṣe interview tó sọ pé Mohbad wípé bó ṣe ń treat ẹ̀ ò dáa, wípé there was a time tó fẹ́ para ẹ̀. That is a friend. He came out even when others were not able to come out. Bella was one of those that came out to speak against injustice for this guy, to speak against bullying for this guy. And then the same Bella làwọn tó máa dúró tó máa sin ọmọ yín. Bóun náà ló lọ gbalé fún ìyàwó ọmọ yín nígbà tó yẹ pé ibi tó gbé wọn náà ti ti yàrá, gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n ní that very night ni bàbá ti ti yàrá. Ọ̀rọ̀ wọn ní wọ́n ní allege ni o. I don't want to believe that. Do you understand? I don't want to believe that because nǹkan tí mi bá rí, mi ò ní sọ. And then I can see your blogger talking about Berekete family. Berekete family will do their own bit. I saw that today. Good, good one. It shows that people are so much interested in your son's case. Ẹ má bà case yẹn jẹ́. Ẹ jẹ́ kó máa ṣe lọ. Bó bá ṣe fẹ́ ṣe. Berekete family can definitely look into it. But what we want to know, Oriyomi Hamzat ńkọ́, where is he? Is he not part of the game again? Anyway, watch this.
Before you sin.
Watch this. Jẹ́ n paná. A máa ń tanná kọ́ ká lè fine. Mo fẹ́ fi. This is the person that called in that was saying, who even knows if Wunmi is the one that stabbed her husband. That is the body again we are showing. Olórí Adunitolo, I think that was an old video when Mo first passed. No, that was when he died. Tó gbé sí stretcher. Gbà tó gbé sí stretcher lélẹ̀. No, not nísìnyí. Kò ń ṣe gbà tó lọ wù. Ìgbà tó kọ́kọ́ kú yẹn lélẹ̀. People said we should show it because people are saying he was stabbed. A dẹ̀ ní ká wò ó pé níbo ló ti stab ẹ̀. This is it. Do you get me? This is the video of Mohbad's body. Ẹ ti rí, a fi gbogbo ara ẹ̀ hàn níjọ́ yẹn náà. So ibo ló ti stab ẹ̀ for that our caller that called in. Ṣe mọ̀ tán ní ta ló ti ẹ̀ mọ̀? Okay, the Berekete family. Oh, it's an old one. Olórí Adunni Toluwalashe. Wow, and they are making it look as if they just got it. Oh, okay. Oh. So wọ́n ní Berekete tẹ́rí yẹn. So, ẹ jọ̀ọ́, caller mi, God bless you. Mummy mi láti Amẹ́ríkà ni wọ́n ti wá. Wọ́n pè táwọn náà sọ pé ká bẹ̀rù Ọlọ́run wípé kò ń ṣe caller mi tán ní mo wà bias o. The first one That was saying that that guy, pé ta ló mọ̀ bóyá Wùnmí gangan ló stab ẹ̀. Òun la ṣe tún fi body ẹ̀ hàn yín. Kò síbi tó ti stab ẹ̀ o. Tá bá rí níbi tó ti stab ẹ̀, àwa gan á pariwo síta. Torí èmi ò gbàdúrà kó bí kíyàwó ọmọ tèmi kó gún ọmọ mi. So tí n bá dẹ̀ ti gbàdúrà ẹ̀, mi ò lè gbàdúrà fún ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ náà. Mi ò dẹ̀ ní wà lẹ́yìn alábòsí. Ó ti yé yín mà. So mi ò lè wà lẹ́yìn Wùnmí tó bá jẹ́ apọ̀kọ̀jẹ ni. Tó bá ti mú Wùnmí lápọ̀kọ̀jẹ, I will not stand by her, never. But for now, because we have no evidence to say she is. Though you are bringing in, a lot of people are bringing out so many things, like she didn't tell us that, I'm surprised at that too. She didn't tell us that these people were in the car, that Spending was in the car. They said, oh, níwájú. Lifestyle was at the back carrying Mohbad, carrying Liam. So they said, why didn't she tell us? We don't know if she told the courts, the appropriate people, but or the police. But without that, we'll wait. Yes, for the other ones that we said we wrote out, that's why the coroner was cancelled. They said it is because of the pathologists were not around to read the kí lẹ máa ń pè náà, the autopsy results. They needed them to be there. That was why they cancelled it. Of course, there are a lot of mixed reactions to that, that this particular one, you know, it's supposed to be, what's that guy's name? Prime Boy. That day, there was, the day it was supposed to come, there was strike. And then again, no, kò tiẹ̀ ṣe strike on our shift. Èní tó jẹ́ kó lọ ṣá. Anyway, it was during Adura's own that time. But èní tó yẹ kí Mohbad, kí Prime Boy lọ, wọ́n ní pathologist tó wá. So àwọn èèyàn ti feel, people are saying, no, there must be something to it. Like that my caller that said pé àwọn alágbára ni, àmọ́ àwọn alágbára tó ń sọ, ó lè jẹ́ òótọ́, ó lè má jẹ́ òótọ́. So kò yé àwa náà why they didn't allow that guy to speak today, because that will have even down so much pressures, all these ones that we have been talking about, we will have had an headway a little bit. But why they didn't sit today, we don't understand. That is the truth. But like you know, Cinderella lọmọ AJ kò yé mi o. They said Sister Ajoke, the lawyer Falana drop the case. Èmi ò gbọ́ o. Níbo lẹ tún ti gbọ́ pé wọ́n ní Falana drop? Èmi ò gbọ́. Mi ò mọ̀, bọ̀ mo rí pé speaker wọn bú bàbá Falana gan lẹ́nu o. Ah, ó bú bàbá Falana. Wọ́n ní bàbá pé bàbá náà ti ń ṣe báyìí báyìí báyìí. Why tí bàbá náà ṣe báyìí? Bàbá, ẹ ṣe báyìí, ẹ bọ̀ straight o. Kí wọ́n wà lọ ṣe báyìí. Torí àwọn tí kinní wọn bá ṣe báyìí kò dáa. Kinní wọn. But táwọn tí kinní wọn bá ṣe báyìí náà dẹ̀ máa ń gùn o. Tó bá dé, ó máa dé gbogbo area. Bàbá wọn ní straight ní kẹ́ máa ṣe, kẹ́ máa gún gan, ẹ máa ṣe, ẹ máa ṣe, ẹ máa ṣe. So, why they didn't allow that guy Prime to come out to talk? Because they said, of course, Prime Boy was remanded back in prison because he exposed some things to some bloggers. That is Prime Boy, the nurse, and Spendy. Do you understand? Because they, you know, they were supposed to get their kí lẹ máa ń pè, mo ti gbàgbé tó máa fẹ́ fìyàn sílẹ̀. Anyway, mo ti gbàgbé òyìnbó tó máa ń lò. So they were supposed to come out of the prison. They paid, Prime Boy paid, they said it was supposed to pay 1 million plus, and Westo platform raised that money for him, only for him to be remanded back. He was bailed, thank you. He was bailed, but unfortunately, he was remanded back because they said he spoke with, he met his bail bond and all that. So he was put back in prison because of the fact that he exposed some things to a blogger. I said it that day when I heard about it. He was reminded back. Yes, he was remanded back, remanded, not reminded, remanded back in prison. So you understand? Because I said it that day when I heard the blogger speaking, I said, ah, case ti bàjẹ́ fáwọn boys yìí.
Ìgbà tẹ́ pé èèyàn kàn kó wọn sí wàhálà ni, you understand? Because that's contempt of court. The case is still in court and you are speaking to bloggers, and I think that's part of their own problem. Unfortunately, they said they raised their bail bond to 20 million. Ah, so ah, yeye yeye Modaya, some lies not exposed, nothing sis. Some lies not exposed since I'm gonna get the lawyer for land drop it. Okay, pé okay, it sọ pé wọ́n drop case yẹn ní èrò bẹ́ẹ̀ jàre. So we don't know. It might be true. Ṣé wọn kọ́kọ́ là yẹn sọ pé àwọn alágbára kan, because for them to just kí ló le tó yẹn, ẹ dẹ̀ dá àwọn ọmọ yẹn padà sí prison, kò yé wa o. So the case, they didn't sit today. They said because of that is the only thing they said was that the pathologists were not there to read the autopsy results, and so they can't sit. Or the jẹ́ ká gbọ́ from Prime Boy that is supposed to testify today and say his mind out. We've heard two or three different narratives from him, statements that are contradictory. But then, there and then, we really want to see him in court and let him speak so that ìyẹn ni our bloggers ò bá tún gbé. Cinderella lọmọ, ah, Cinderella lọmọ. I love the way Wunmi refused to talk. Once the case is in court, you don't write or talk about it in public. And people are saying she's speaking through blogger. Who is she speaking? I don't know if she's speaking through bloggers. I don't know. The day they said she sat in that platform that I was there, she did not say a word. They were just giving her a word of encouragement because, of course, her mental health has been, according to them, has been dealt with, and she needed some encouraging words from mothers, prayers from mothers. So I think that was what they did. I've never seen her speaking out, so we don't know. So for that, it was just, that one just spoiled the whole thing for Prime Boy. And so, like they said, they might be spending their Christmas, but I pray that, and I've not heard anything from bloggers. I will have gone that hour, but I don't know if they've brought out anything again. But what we know that as at this morning, they were remanded back in prison. They are still there. They can't meet their bail bond. It's 20 million with sureties, with so many things that they're asking from surety. And I don't think they can get that. So that is why they are back to where they are. So I hope we have enjoyed ourselves tonight and we've had a lot of things. For you that are calling me a biased person, you know I'm not. You know I love you. And I will continue to love you even if you don't like me. I love you. And I love everyone. Even Baba Mohbad knows I love him. If not that I have somebody, I'm married, I will have lapped you, Baba Mohbad, because I don't know. Ọmọ náà pa. Baba Mohbad náà ò bàjẹ́. Ẹ bọ̀bọ́ yẹn gan ò bàjẹ́. Ah, àwọn Mohbad ò bàjẹ́ o, tó bá rí tó bá tún wọn ṣe tán. Ẹ ní dá Baba Mohbad mọ̀ wàláì. Olórí Àdùnní tó ló wà láṣẹ. Stop being biased o. Stop being biased. Go away. You are biased. You are biased. Go away, jàre. This olórí Àdùnní, ẹ máa bá mi ṣọ́ wọn o. Ó dà kó máa wà biased. So, Baba Mohbad too, I just pray that k'Ọlọ́run fún wọn ní wisdom from God, wisdom of God gangan tó máa fi deal pẹ̀lú àwọn tó ń bá deal pẹ̀lú, because the Bible says we are not dealing with the ara ẹran nìkan, but we are dealing with principalities and powers. So I just pray that Baba use his wisdom well and get everything right. I'll see you tomorrow by God's grace. Of course, we're still going to TikTok tonight. I'll just put it on. Máa fi TikTok yẹn, ẹ máa wò lórí Naija Styles party blogging. Màá kàn fi yẹn síbẹ̀ for the night ni. We enjoyed ourselves, didn't we? We will come tomorrow night, lágbára Ọlọ́run, in the evening when I come back from work tomorrow. I'm working from home tomorrow. Ah, if you see òtútù that catch me today, that òtútù has no, that òtútù has no ẹnìkejì. Òtútù èní bad. Did you people go out? It was very cold. Mi ò rí gbà òtútù yẹn rí. Bí ṣe mo ń gbà, mo ra tíì méjì, £3, £3, £3.40 méjì ni mo mu lẹ́nu. Láàárọ̀ kí tó, and my walking from bus station to my office is about 15 minutes. Mo ti sáré da tíì méjì, tíì méjì mo sáré mú. I rushed it like no man business. I'm supposed to go to the office in the morning tomorrow. Ṣùgbọ́n máa rẹra, ó máa rẹra, ó máa rẹ̀ ya wọn.
Ìyá wọn máa ṣiṣẹ́ láti ilé ní lórúkọ Jésù. So after the iṣẹ́, agbára Ọlọ́run, tomorrow we'll meet again by God's grace. Let's say let's meet tomorrow by 6 o'clock by God's grace. But tá a bá tún ní nǹkan kan before then nílé máa ti ṣe, but 6 o'clock, no, I won't go. 6 o'clock tomorrow by God's grace, 6 p.m. UK time, and then we can come together àti wá sọ nǹkan míì tá a bá tún rí, especially the DNA issue. We'll talk about it. I love you and I enjoy every bit of it. If you see our program, buy us stars. You can still buy stars. Don't be ahun ahun ẹ ti láhun jìjà yín bọ́lá ti rí yín gan. Ẹ ti wà bias jù, that's why tẹ́lẹ̀ ra star. Kẹ́dẹ̀ ra ahun irun làjọ kẹ́ńtà. Kẹ́dẹ̀ ra gomi. Nikki Punch Motola, buy my style. Kẹ́dẹ̀ ra ahun. Kẹ́dẹ̀ subscribe. Kẹ́dẹ̀ máa watch wa. I love you all. And don't forget o, Yèyé Moradeyo ìfẹ́ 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 wàrà. Ah, ọmọ Smith, ọmọ Èkó pàtàkì. God bless you, sister mi. I heart you. I heart you bàjẹ́. God bless you, Adeloye Ajayi. I love every one of us. Love lives here. No hate zone. Don't forget, go to CQ Beauty Haven for all your 100% organic cream. Love you. Good night. Bye. You can see us on that other page. I'll just leave you. You'll be listening to TikTok on Naija Star Party Stroke Event. Kẹ́ máa gbọ́ àwọn TikTok. Kẹ́ gbọ́ nǹkan máa wí. God bless you. Love you.